Tí ó láfijọ́, tí ó láfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, ẹ jẹ́ á kí yín pé ẹ kú dédé àsìkò yìí, ẹ sì kú àmójúbà wa lórí àkọ́tún ètò yín, ètò wa tí a pè ní Current Affairs. Ẹ Daddy Mohbad, mo fẹ́ kẹ́ ẹ jókòó dáadáa.
Yes, sir.
Mo fẹ́ kẹ́ ẹ jókòó dáadáa, kẹ́ ẹ wá súnmọ́. Ẹ jẹ́ n wò, ṣé irú ìgò, irú kọ́ọ̀pù yìí tí mo gbé lọ, tí mo ní ẹ ní?
Ah, ah, irú ẹ̀ náà wà lọ́wọ́ mi.
Ẹ gbé òkè.
Irú ẹ̀ wà lọ́wọ́ mi.
Ọ wà lọ tí yín.
Yeah.
Tẹ́ ẹ bá ṣàkíyèsí, ṣé ẹ rí nǹkan kan sí tọ̀dọ̀ tèmi? Ẹ má ka tọ̀dọ̀ tí irọ́.
Okay.
Ẹ má ẹ ka tọ̀dọ̀ tèmi tẹ́ ẹ rí lọ́ọ̀kan.
Be kind.
Ẹ gbé kíní ẹ sókè, ẹ gbé sókè.
Ìyẹn sọ pé be kind.
Be kind.
Yeah.
Ṣé ń dọ́kọ nìyẹn?
N tó kọ síbí yàtọ̀.
Ẹ̀hẹ́, kí náà kọ síbi tọ̀dọ̀ tí yín?
Stay strong.
Ẹ bá ẹ gbé kọ́ọ̀pù yẹn sókè díẹ̀.
Stay strong.
Ẹ bá nǹkan lift ẹ sókè.
Mo ti gbé sókè báyìí.
Ẹ jẹ́ wálé díẹ̀.
Okay.
Bàbá, kí ni ẹ kọ síbi kọ́ọ̀pù ọwọ́ yín yẹn?
Stay strong.
Ṣé ń tán kọ́ bẹ̀ nìyẹn?
Ó ní ìtumọ̀ ẹ̀ ẹ̀.
Ṣé ń tán kọ́ bẹ̀ nìyẹn?
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Padà yé mi báyìí, ó ti ń yé mi, Aláàjì.
Ẹni.
Ó ti ń yé mi báyìí.
Bàbá, wọ́n kọ stay strong. Wọ́n dẹ̀ ní kémi ó be kind.
Yes.
Ẹ jẹ́ àfìgò kanra wọn.
Ok, èmi tẹ́mi ò wá rí gòó fi kanra wọn báyìí.
Bàbá, ẹ mú kẹ́ ẹ jẹ́.
Èmi tẹ́mi ò rí gòó fi kanra wọn báyìí, ta lèmi máa wá ké pè báyìí?
Bàbá, ẹ gbé lẹ̀.
Okay.
Ẹ jẹ́ abẹ́rẹ́ ètò.
Kí bàbá gbélẹ̀.
DJ Babji.
Bàbá.
Ẹ̀ka iná àti iná.
Kàlíkà sára àbí tèwó ń bẹ̀?
Ẹ ṣe rí Ibi tí ẹ wá lọ yẹ, ilé ìwé Muslim náà lèmi náà lọ.
Aláàjì.
Gbogbo ohun tí ẹni kó pè yẹn kò jọ mí lójú, torí èmi náà ń fetí kọ. Mo even mo tún pàṣẹ RRK gan school.
Ẹ tún pàkẹ́.
Nígbà tí mo lè jíwèé wò dáadáa.
Bàbá, ẹ káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí i. A káàbọ̀ sí abala kejì nǹkan tá a gbé yẹ̀wò lánàá. Ẹnìkan ó lọ sí ṣé sisẹ̀rù mẹ́ẹ̀ ló wà kí ìwé kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti báyìí. Bàbá, kú ètò àná.
Yes, sir.
Mo kọ́kọ́ fẹ́ ẹ jókòó dáadáa, kẹ́ ẹ wá kọ́kọ́ kí gbogbo àwọn fáǹsì yín káàbọ̀ kí n tó wọlé sórí ètò.
Ah, mo fi àkókò yìí kí gbogbo àwọn olólùfẹ́ mi nílé lóko, lọ́nà oko, lọ́nà ọjà, níbi gbogbo tí wọ́n ti ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́, gbogbo àwọn tí mo fi sílẹ̀ ní Nàìjíríà, torí pé mo wà nílùú Accra, Ghana.
Ghana. Accra ní orílẹ̀-èdè Ghana.
Torí bó ṣe ń kíyàn bí yàtọ̀.
Ó yàtọ̀ díẹ̀.
Tó bá ti gbọ́wọ́ sókè báyìí, ó ti mọ̀ pé ah, ó ti fún ní respect tó ní. So tó bá wá rí mi tí n bá dé kó.
Tẹ́ ẹ bá nawọ́ sí yàn, ẹ tó bá retí ìdọ̀bálẹ̀, ẹ ń bá retí ìdọ̀bálẹ̀, tẹ́ ẹ bá nawọ́ sí.
So mo kí gbogbo onílé tí ẹ̀ ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ pé ẹ ṣé, ayọ̀ lẹ máa fi gbà á.
Àmín.
Lágbára Ọlọ́run.
Àmín.
Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni.
Tó bàbá, mo sọ kinní kan fún yín lánàá. Bẹ́ẹ̀ ṣe wà, tẹ́ ẹ bá kówó lọ́wọ́, tẹ́ wá announce lórí TikTok, tẹ́ announce lórí Facebook, tẹ́ announce lórí YouTube pé tó owó rè o, owó ti dé, tẹ́ wá pín fún gbogbo èèyàn tó wà lórí social media, àwọn tó sì máa bu yín á bu yín. Mo sọ bẹ́ẹ̀ fún yín lánàá.
Ẹ sọ, ẹ sọ.
Kẹ́ ẹ kówó lọ báyìí, kẹ́ ẹ wá ha fún gbogbo èèyàn tó wà lórí social media. Àwọn kan ń bẹ ní social media tó jẹ́ pé ọmú màálù ni wọ́n mu. Saheed Òṣùpá sọ̀rọ̀ kan, ó ní ọmú èèyàn ni kẹ́ ẹ máa fi èèyàn mu o.
Bẹ́ẹ̀ni.
Ọmú màálù ni kẹ́ ẹ máa fún màálù mu.
Màlúù mu.
Ó ní ṣùgbọ́n nítorí pé ọmú màálù ni wọ́n fún ọ̀pọ̀lọpọ̀ ọmọ mu, lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn fi ń hùwà bí ẹranko. Bàbá, bàbá.
Ọ̀rọ̀ kiri ẹ̀.
A ti kẹ́ran mérò lórí justice, a ti kó àwọn tó jẹ́ pé ọmú màálù ni wọ́n mu, a ti kó wọn mọ́ justice tá à ń wá lọ́wọ́ báyìí.
Ó mà ṣe.
Ẹ ṣeun, mi ì fẹ́ pẹ́ púpọ̀. Wọ́n jíṣẹ́ àná yín fún mi, àná yín nígbà kan, wọ́n jíṣẹ́ Kàrímọ́ fún wa.
Alájì.
Wọ́n ní Kàrímọ́, wọ́n ló bú àwa.
Alájì.
Ó tún bú ẹ̀yin náà.
Alájì.
Yes sir.
Ṣé rí, tí ẹ bá ń gbọ́rọ̀ Kàrímọ́, ẹ ti mọ̀ pé inú ẹ̀jẹ̀ bí wọn ló wà. Ẹ jẹ́ ká fi tìyẹn lẹ̀ sọ́tọ̀, ọ̀tọ̀ láyé ẹ̀.
Ká fi tiẹ̀ lẹ̀.
Tírú ẹni yẹn bá kíyàn lé, tó bá wá kíyàn lé, ó yẹ kó fi kọ́ọ̀pù tiẹ̀ sọ́tọ̀ ni, kò má bàa kó bá yàn. Ẹ fi ti Kàrímọ́ lẹ̀, inú ẹ̀jẹ̀ bí wọn ló wà.
Kọ́ọ̀pù tiẹ̀ ọ̀yẹ̀ kan dà fi sọ́tọ̀ ni.
Kó yà Inú ẹbí wọn ló wà.
Ọ̀rọ̀ kò sọ̀rọ̀ ọ̀mọ́lẹ́yìn ẹ̀ ńgbẹ̀ tí ní ká kú ńbẹ̀.
Ìkan nínú àwọn Àwọn tí mi ò mọrú èdè tí mo lè pè fún wọn, ìka tiẹ̀ sọ pé ẹ ṣé wòlíì nìyẹn, ṣé pásítọ̀ nìyẹn, òun ò tẹ̀lé kúnlẹ̀ síwájú ẹ̀ kó tiẹ̀ kí òun. Ẹ béèrè lọ́wọ́ ọmọ tiẹ̀ pé ọmọ ológo tiẹ̀ dà.
Àbí?
Ṣebí pásítọ̀ lèmi, Ọlọ́run yọ̀ǹda ọmọ ológo yẹn fún mi fún àkókò kan, ayédègbókìkí ẹ̀.
Ẹ bẹ́ẹ̀ ni,
Ẹ béèrè lọ́wọ́ orú wọn pé ọmọ tí wọ́n dà, tí wọ́n tọ́ dérú lẹ́bùn yẹn tó ti ń dà mí láàmú.
bẹ́ẹ̀ ni.
Alájì, bí mo ṣe jókòó yìí, inú ń bí mi sí àwọn kan ní àwọn tí mò ń gbọ́ lẹ́nu wọn wípé ṣé ọmọlúwàbí rèé, oníṣẹ́ pásítọ̀ nìyẹn, pásítọ̀ nìyẹn.
Ẹ ẹ ẹ ẹ ẹ bẹ́ẹ̀ ni bàbá, mo sọ fún yín pé ṣe bàbá, ṣe rí social media yìí o.
Ah, oh God.
Bàbá, mo sọ fún yín pé ṣe rí social media yìí, mo sọ fún ṣe rí tá a fi bẹ̀rẹ̀ ètò yẹn, ọmú màálù làwọn èèyàn mú. Bàbá mi ní parọ́ fún yín, náà fi ń hùwà bí ẹranko.
Bẹ́ẹ̀ni.
Ọmú màálù tí wọ́n mì ní pé mo rántí pé ìyá tó bá fọ́mọ ẹ̀ lọ́mú dáadáa tó gbọ̀yàn lẹ́nu ọmọ, ọmọ yìí ó mọ hùwà bí èèyàn. Ẹ rí i pé rò pọ̀ social media, ọ̀pọ̀lọpọ̀ ìyá tó bí àwọn pípù yìí ni wọn ò ráàyè fún wọn lọ́mú, tó jẹ́ pé ọmú màálù ni wọ́n fún wọn. Tó ń tàn bá dàgbà yóò mọ hùwà bí ẹranko ni.
Ọ̀rọ̀ kì í bẹ́ẹ̀.
Barrister sọ̀rọ̀ kan, ó ní tara àta odò yàn bíi tara alé. Ó ní tó ń bá gbọ́ pé àwọn èèyàn kan bú òun, tara àta kò ní dùn bíi tara alé.
Bí tara lè
Ṣé rí ara alé tí mo mean, òun làwọn tí wọ́n sọ pé justice títa àwọn tó lè dùn wá jù, òun làwọn tí àwọn náà ń sọ pé àwọn ń jà fún justice, tọ́dẹ̀ tó wá ń búrú ẹ̀yìn àbá wa.
ń wá sí justice.
Ṣé rí ẹni tí ò béèrè fún justice, àti mọ̀ pa ti draw battle line pẹ̀lú àwọn yẹn.
Pẹ̀lú àwọn yẹn.
But àwọn kan ń bẹ tó jẹ́ pé òṣekúṣẹyẹ ni wọ́n, ẹ̀ lè mọ ibi tí wọ́n dúró sí.
Wọ́n dàbí àdán, kò ṣe kú kò ṣẹyẹ.
Bàbá, wọ́n dàbí àná. Káwọn èèyàn kan máa sọ fúnrú àwa níbí pé ọ̀tá bàbá Mohbad la jẹ́.
Wọ́n ti ní àti justice ni.
Ó ń tọ́ alẹ́ nìkan ní mò ń ṣiṣẹ́ fẹ́lẹ́gùsì.
Wọ́n ní bàbá bébì lẹ́ ń ṣiṣẹ́ fún. Ọ̀rọ̀ yìí fọ́nì gan.
So níta kan fẹ́ sọ fẹ́ yẹ̀yàn ni pé ọgbọ́n tẹ̀ ń dá ni pé ẹ fẹ́ ká lé bàbá Mohbad, ṣùgbọ́n ẹ ń bá ti rí ẹni tó ní ike lẹ́yìn rí, mi ìmọ̀ bọ́yẹ́ ẹ ti rí, ẹ̀yin tẹ̀ ń gbọ́ wa, tẹ́ ẹ bá ti rí ẹni tó ní ike lẹ́yìn, ṣé ẹ mọ̀ pé ike àtẹni tó níke wọ́n ti jọ ìpapọ̀.
Wọ́n ti join. Wọ́n ti join papọ̀. Wọ́n ti join papọ̀.
Ibi tẹ́ni tó níke bá ń lọ, DJ Babjé, ẹni tó níke ibi tó bá ń lọ, ike ẹ̀yìn ẹ̀ ṣé yóò kú bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Kò lè kò ṣe fílẹ̀ ńlé. Wọ́n jọ ń lọ ni.
Àwa àti bàbá Mohbad, àwa ti lẹ̀ pọ̀ bí ike lẹ́yìn ẹni tó níke. Tí ifó bá mú yẹn sà, ẹni tí ifó bá mú lẹ́yìn àbí lójú, ṣé èèyàn lè fi àbí lápàlápà, ṣé èèyàn lè fi lẹ̀ ńlé?
Àbí làpálàpá.
Èèyàn jọ máa rìn káàkiri o.
Bẹ́ẹ̀ni.
Bàbá Mohbad
Ọ̀rọ̀ yẹn dàbí ìgbín àti karahun náà ni.
àti gbé àti kára wọn.
Torí ohun tó ń dùn ọ̀pọ̀lọpọ̀ ni wípé mi ò dágbére fún o pé kí tó máa bọ̀.
Bẹ́ẹ̀ ni.
Sọ́tún dágbére.
Ọkàn ẹlòmíì fẹ́ kí n gbàṣẹ lọ́wọ́ ni. Wọn ò dẹ̀ mọ̀ pé ní èjì tí mo wà yìí, ohun tí n bá ṣe, ohun tí n bá ṣe ní èjì tí mo wà yìí, ó yẹ kí n lè mọ ibi tí mo ń lọ, tí n bá mọ ibi tí mo ti ń bọ̀.
Ṣé ní ibi tẹ́ wá dé dúró yìí? Bàbá ẹ jẹ́ fún lápẹẹrẹ kan. Ẹ mọ̀ pé wọ́n ní wọ́n sọ pé kẹ́ ẹ ṣe àkáǹtì bẹ́ẹ̀ ṣe náwó.
Yes.
Ṣe ìpá gbọ́ kìíní yẹn káàkiri?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Torí èmi náà rí i pé wọ́n lọ́kàn ní kẹ́ ẹ ṣe àkáǹtì.
Bẹ́ẹ̀ni.
Bó ṣe rí àwọn ìyá wa níbí àtàwọn bàbá táwa kójọ síbí, wọ́n ní níta wọn, whatever tán bá ṣe fún yín, ìjọ táwọn ti ṣe yẹn làwọn ti gbàgbé ẹ̀.
Àwọn ti yọ̀ǹda ẹ̀.
Wọ́n làwọn dẹ̀ ṣe fọ́lọ́ ń tàwọn ni. Wọ́n ní lọ́dọ̀ tí wàá ń bí, wọ́n làwọn ò nídìí àkáǹtì pé kẹ́ mọ̀ ṣàkáǹtì.
Ẹ ṣé, ẹ ṣé Alhaji.
Èmi ò ní àtọ́ fẹ́ gbà kan ẹ̀ ń pè nínú church, ẹ̀ tí ò dáwó ló máa ń béèrè àkáǹtì pé bó lẹ
Ẹ ṣé.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
ṣe náwó yìí. Ẹni yẹn ní mọ̀ pariwo fatafata, èló gangan lẹ́nu afẹ́ mọ iye àkáǹtì yẹn. Tẹ́ bá ní àǹtí ẹ̀jọ̀ mọ́ bínú, ṣé èló lẹ dá yẹn ná?
Èló lẹ dá o?
À ní tí ìgbàjọ tí mò ń retí, àjọ kan mò ń dúró kúrò pé bí wọ́n ti bá ti gbàjọ màá. Bàbá, ọ̀rọ̀ tẹ́ ẹ sọ lánàá, àwọn kan ní ẹ ti sọ̀rọ̀ jù.
Alhaji.
Bẹ́ẹ̀ làwọn ọ̀jọ̀gbọ́n kan dẹ̀ pè mí, wọ́n ní àwọn fẹ́ kẹ́ ẹ mọ̀ pé ẹnìkan epo magogo lẹ́nu. Tẹ́ ẹ bá rí agbẹjọ́rò tó mọṣẹ́, ó máa sọ fún yín pé tí ẹ bá sọ̀rọ̀ sí yín, ẹ sọ ti yín padà.
Bẹ́ẹ̀ni.
Nígbà ó bá dìjà, ẹjọ́ lọ fà á. Kókó ọ̀rọ̀ tí mo fẹ́ kó dàbí wáàsí àti wàásù tẹ́ máa mú dání, ó ní nǹkan tí wọ́n kọ síbi kọ́ọ̀pù tẹ́ ẹ̀ nà ókè lẹ́ẹ̀kan.
Stay strong.
Ẹni pé ẹ̀yin náà wọ́n ṣe kọ́ọ̀pù yẹn fún.
Ọlọ́run ló ní kí n mọ̀wé o.
Abẹ́ẹ̀ ni bàbá.
Owó kí mo pè lọ́wọ́ kan náà.
Ẹ̀yin tẹ́ ẹ tiẹ̀ ń bí ìbò sọ̀rọ̀.
Ibi tí mo ń bẹ ṣé rí lórí ọ̀rọ̀ accountability, ẹ má jẹ́ kí n lakọ dí ọ̀nà yẹn. Gbogbo ohun tí QH Radio náà ṣe fún mi, ó papọ̀ pẹ̀lú account yẹn. Now, àwọn tó ń béèrè fún accountability, ẹ má jẹ́ n rí wọn bí anti-justice. Ẹ jẹ́ kí n rí wọn wípé afọ́jú tó ń yan ẹ̀pà fún lọ́wọ́.
Àpè wọn láti justice. Ó gbọ́dọ̀ mọ súfè.
Ẹni tó ń yan ẹ̀pà yẹn lọ́wọ́ ni kó máa súfèé.
Kó máa súfèé.
Kó lè mọ̀ wípé ẹ̀pà yìí ò wọ ẹnu o. Ẹ̀pà tó ní kí n yan, mò ń yan lọ́wọ́ o. Ṣùgbọ́n tí ò bá súfèé, àwọn ti kẹ́pà yẹn jẹ. Èmi á ṣàlàyé fún wọn. Èmi ti ṣàlàyé ìwọ̀nba tí mo lè ṣàlàyé lórí àwọn, ṣùgbọ́n ìwé yẹn màá present ẹ̀ fún ìkan nínú àwọn blogger, á lè sọ fún gbogbo àgbáyé pé ohun tí a fi sí ọwọ́ bàbá Mohbad o, báyìí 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 la ṣe ṣe o.
Ilẹ̀ dúró síta.
So ọ̀rọ̀ yẹn á clear fún gbogbo etí oníkálukú. Kò sóhun tó burú, kò sóhun tó burú fún ohun tí wọ́n béèrè bẹ̀tẹ̀.
Á lè clear.
Ohun tó burú ni pé tí n bá dá wọn lóhùn.
Ok, yẹn ló burú.
So ohun tó dẹ̀ fà á tí delay fi wà ń bẹ̀,
Ẹ ṣàlàyé.
Èmi kàn máa sọ briefly nípa ẹ̀. So tí àbúrò mi bá call in, a lè ṣàlàyé deep nípa ẹ̀. Ṣùgbọ́n torí pé ní àkókò yìí tí wọ́n wà yìí, iṣẹ́ tí wọ́n gbà ó fà á tó jẹ́ pé lọ́sàn-án lóru, ẹ mọ̀ nítorí ti gbaṣẹ́ lọ́dọ̀ òyìnbó, even only Tuesday náà máa ń ráyè. Ìyẹn mo fi ń expect bóyá lánàá wọ́n máa pè mí. So very soon màá fún wọn ní accountability yẹn, gbogbo etí máa gbọ́.
Now, gbogbo ẹ̀yin ará lé lọ́pa tinú kíní inú ilé yẹn, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan nínú ọ̀rọ̀ tí wọ́n ní wọ́n sọ, wọ́n náà sọ pé bàbá wà lórí ètò wípé ibi tá a ti ń kí àwọn fans wa, wọ́n ló yẹ ká gbé ti sẹ́gbẹ̀ẹ́ kan pé ká lọ sórí ètò gangan ni. Báyìí là ń ṣe nílé tiwa, èèwọ̀ bùnmí ni.
Ohun tó ti mọ́ra ni.
Rédíò tiwa òun ni rédíò tiwa, àwa aládẹ làwọn fans wa. So ẹ̀ ń bá dẹ̀ ti jẹ́ pé ó wọlé bá wa lórí ètò ní time tá à ń ṣe program yẹn lọ́wọ́, bá a ṣe máa ń kí everybody nìyẹn. So a máa forí ọ̀fẹ́ yìí kí gbogbo àwọn fans wa tó jẹ́ pé wọ́n ti wà lórí ètò bá a ṣe ń sọ̀rọ̀ yìí. A kí Yèyé Mẹ́sọ̀ QH Radio pé wọ́n káàbọ̀.
Akínyìn ọ̀mọ́, ẹ káàbọ̀.
Yèyé Mẹ́sọ̀ QH Radio, a kí n pé ẹ káàbọ̀ sí orí ètò yìí.
Èmi náà kí wọn o.
Ẹ̀yin náà kí wọn. Bákan náà la kí new grandma láti California pé wọ́n káàbọ̀ sí orí ètò.
Grandma.
Bàbá náà kí wọn lọ́wọ́lọ́wọ́.
Adẹ kí Mrs Ọmọwùmí Ògúnlẹ́yẹ, a kí wọn káàbọ̀ láti Amẹ́ríkà náà ní ìyálájẹ QH Radio, a kí wọn pé wọ́n káàbọ̀. Bákan náà la kí Alhaji Wedonsa kìnìkan kìnìkan, Mrs Ọbalọ́lá láti Germany, a kí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò. Wọn là kó àlejò bàbá Mohbad. Adẹ A kí àǹtí Tóyọ̀, a kí wọn káàbọ̀ láti
Èmi náà kí yín, ẹ kú lé o.
Àǹtí Tóyọ̀, Ìkòròdú, a kí yín o.
Ìkòròdú, pé wọ́n káàbọ̀ sí.
Àwọn tí Ìkòròdú nìyẹn.
Bẹ́ẹ̀ ni, ọba David.
Àwọn tí wọ́n follow yín back to back ni bàbá.
Adẹ kí ọmọ jagun káàbọ̀ láti Libya pé wọ́n káàbọ̀. Mrs Ìyábọ̀dé láti Manchester ní United Kingdom, a kí yín pé ẹ káàbọ̀ sórí ètò. Adẹ kí grandma Ọláníyàn láti Amẹ́ríkà, a kí grandma Fúnmi láti UK ipe ẹ káàbọ̀ sí orí ètò. Ọ̀túnba gbogbo ilé, Ọ̀túnba Abdullahi, a kí yín pé ẹ káàbọ̀.
Ọ̀túnba Akínyìn.
Àwa kí Alájà ní Màṣàhùn pé ẹ káàbọ̀ sórí ètò. Jagun fúnra rẹ̀, Mr Seun látẹ̀kọ́, ẹ káàbọ̀ sí orí ètò yìí. Ẹ kú ètò láti Iléṣà. Àwọn òkọ orúkọ tiwọn, wọ́n kàn ní láti Iléṣà. Grandma àfin, akínyìn o pé ẹ káàbọ̀ sí orí ètò láti Amẹ́ríkà náà ní. Mr Rafiu Ismaila láti China.
Ẹ káàbọ̀.
Bákan náà la kí Ayékòótọ́ láti Nàìjíríà, Great Grandma láti UK, wọ́n lọ kí baba Mohbad o pé wọ́n káàbọ̀ sí orí ètò.
Ó lè jẹ́ ìyá tí mò ń sọ yẹn nìyẹn.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní kí.
Wọ́n tún ṣọwọ́ kó dúró sí mi ní Nàìjíríà. Wọ́n ní àwọn tí QH Radio ni. Èmi tẹ̀ pé àti bá dé Ghana bíi pé màá pàdé wọn. Wọ́n ṣe wàá ṣàlàyé fún mi pé àwọn ò sí Ghana o.
Akí Mr Adéwùmí káàbọ̀ láti China.
Èmi náà kí wọn.
Pé ẹ káàbọ̀ sí orí ètò. Ọmọ tí a kí pé ẹ káàbọ̀ o. Bákan náà la kí Mr Túndé láti UK pé àwọn náà wọ́n káàbọ̀. Mr Jumobi láti New York City lamẹ́ríkà, a kí pé ẹ káàbọ̀. Adẹ̀kí Mr Muritala Bello láti Tema ní Ghana bíbáyìí. Alájà Daudu, a kí yín o. Àǹtí Òrékè, a kí yín láti Amẹ́ríkà náà ni. Ẹ ṣeun pé ẹ káàbọ̀ sórí ètò. Ẹ kú ètò. Yétúndé láti Badagry, grandma lamẹ́ríkà, ìyẹn ambassador mọ́jọ́bàjẹ́ agbọ̀rọ̀dùn.
Agbọ̀rọ̀ dùn.
Grandma wa láti Amẹ́ríkà. Adẹ̀kí Mrs Antonia Ìyálóde QH Radio ní gbogbo Great Britain.
Ìyálóde. Gbogbo Great Britain.
Màmá ò ní gbà tó bá lò sí mọ́ plan.
Àwọn ọlọ́mọ ní plan B.
Oyè ńlá nìyẹn o.
Ìyálóde QH Radio.
Ẹ lè ka wọn mọ́ bí Sáà ni.
Màmá ò ní gbà tó bá lò sí mọ́. So àwa kí Alájà Fatima Raji láti Atlanta, Georgia.
Èmi náà kí wọn o. Wow.
Bákan náà la kí Yèyé Oge QH Radio tó glamorous, Mrs Id Noob. Ṣe é rí níbí bàbá àwa àlérò.
Èmi rò pé bí náà ń gbé ni.
Ibà.
Bí wọ́n ṣe ń gbé yẹn, mo ti wò pé màá máa rí wọn, màá máa rí wọn.
Lẹ́yọ kọ̀ọ̀kan.
Lẹ́yọ kọ̀ọ̀kan.
Wọn gbé bí.
Ah, gbogbo àwọn fans ti QH Radio, mo kí yín dáadáa o.
Alájà Bùnmi.
Ẹ ṣé gan, ẹ kú tọ́jú mi.
Alájà Bùnmi àti ìyá àwọn boys, wọ́n ní kí n bọ̀ kí bàbá o, pé bàbá káàbọ̀ sí orí ètò. A kí i pé ẹ káàbọ̀. Alájà Fatima Raji àti kí wọn. Adẹ̀kí mọ́mí wa Mrs Margaret Agboola láti UK. Àwa kí ìyá lọ́jà. Yes, ìyá lọ́jà, ìyálájé, ìyá lọ́jà, yes, ìyá lọ́jà ti Dublin.
Dublin.
A kí Mrs Taiwo, ìyá lọ́jà QH Radio láti Republic of Ireland, pé wọ́n káàbọ̀ sórí orí ètò.
Radio. Ireland.
Ìyá Èkìtì, èdè Èkìtì náà mo fi kí wọn.
Wọ́n fi kí ẹ fèdè Èkìtì.
Èmi á fẹ́ bá ìyá Èkìtì yẹn sọ̀rọ̀ pé wọ́n kú lé o.
Ẹ fèdè Èkìtì kékeré kan kí wọn tọ́kẹ́jẹ̀ kónkóló kan.
Èyí o, igi rẹ ni àmútìyẹ kú o.
Igi báwo?
Igi rẹ ni àmútìyẹ kú.
Igi wọ́n ní igi
Gẹ́gẹ́ igi lẹ bá wọn mú bọ̀ lẹ́ ń sọ.
Èmi náà ni o, èmi bàbá Mohbad, òun náà ló wá kí yín o.
Ẹ káàbọ̀.
Mo wà ní ti QH Radio báyìí.
Ambassador South Africa, akínpé, ẹ káàbọ̀.
Ẹ káàbọ̀.
Alájà Ibrahim láti Nàìjíríà. Ẹja pẹ́ǹdẹ̀ síbẹ̀ náà, ká wá padà sọ́dọ̀ matron wa ní QH Radio.
Bẹ́ẹ̀ni.
Matron wa, Lọ́lí Mama, bàbá Lọ́lí Mama gangan ni orúkọ wọn, bẹ́ẹ̀ àwọn èèyàn wá sọ orúkọ wọn, wọ́n yọ ọ̀bẹ tí bí wọ́n ṣe yọ ọ̀bẹ tí program wa àná.
Kálukú bẹ́ẹ̀.
Ẹlòmíì Lọ́lí Mama lórúkọ wọn.
Wọ́n wá pín.
Ẹlòmíì àwa pè wọ́n ní Lọ́lí Mama Pop, ẹlòmíì àní Lọ́lí Pop Mama, ẹlòmíì àní Lọ́lí Mama at everything, ẹlòmíì àní Lọ́lí Pop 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 P Mama. Kókó bẹ̀ ni pé akí Lọ́lí Mama káàbọ̀ sórí ètò.
A jẹ́ pé èèyàn pàtàkì ni wọ́n nínú rédíò yìí.
Bẹ́ẹ̀ ni, àwọn ni matron wa ní QH Radio.
Mọ́mí, mo kí yín o.
Ẹ káàbọ̀ sí orí ètò.
Ẹ ṣé gan.
Àwa kí Mrs Monique Akínpẹ̀lú láti Amẹ́ríkà náà ni. Tó bí àwọn èèyàn bá tún ṣe ń wọlé sórí ètò, a jẹ́ pé a tún máa jẹ́ kí ẹ gbọ́. Bàbá, ǹjẹ́ ẹ ní ọ̀rọ̀ tàbí èsì tẹ́ fẹ́ fọ̀?
Yes, sir.
Wọ́n láwọn èèyàn kan kóra wọn jọ lánàá, wọ́n náà pọ̀ lórí TikTok, wọ́n náà pọ̀ ká ọdún kò jọ wá lójú, torí pé ìgbà tá à ń sọ̀rọ̀ lánàá, mo ní bàbá, kò sí ní tẹ́ ẹ lè sọ tí wọ́n ní bú wa o, àti sọ lánàá. Wọ́n wá láwọn èèyàn ń sọ nǹkan tí ò ṣẹlẹ̀. Mo ní kí ni tí wọ́n sọ? Wọ́n náà sọ pé wáì tó jẹ́ pé call èèyàn méjì péré la gbé lórí ètò lánàá. Wọ́n náà ní call èèyàn méjì péré, wọ́n ní bossman àti màmá kan báyìí, mi tiẹ̀ múrúkọ màmá yẹn. Wọ́n wá sọ pé wọ́n ní bossman àti màmá yẹn àtèmi láti plan program yẹn pé kán wá yẹ̀yẹ́ bàbá Mohbad. Mo wá béèrè pé ẹ fà wọn anti justice yẹn sílẹ̀. Wọ́n láwọn tó mọ̀ sọ̀rọ̀ náà mọ̀ sọ pé àwọn ń jà fún justice ni. Mo ní kò jẹ́jẹ́ bẹ́ẹ̀, báwo lẹni tó ń jà fún justice àtúnṣe máa burú àwa? So ibi tí mo wá fẹ́ kọjá lọ ń bẹ̀ ni pé Mrs Susan Ogunaike láti California, ẹ káàbọ̀.
Ẹ káàbọ̀ mọ́.
Kí la lè sọ lórí ọ̀rọ̀ tiwọn kó tó di pàtẹ́ iwájú?
Ṣe rí ohun tí máa sọ lórí ọ̀rọ̀ wọn ni pé ẹ jẹ́ kí n sọ pé bí ọ̀rọ̀ yẹn ṣe ń ká wọn lára, wọ́n kọ́kọ́ lo èdè kan fún yín sà, wọ́n ní, "Ah, ṣó yẹ kí ẹ máa kíyàn?"
Bẹ́ẹ̀ ni.
Ẹ rí i pé ọ̀rọ̀ yẹn ó máa ń ká wọn lára mostly. Tó bá ti rí bàbá Mohbad báyìí, kó sọ ti ẹnu ẹ̀, àwọn fẹ́ mú nǹkan kan jáde ńbẹ̀, àwọn kan fẹ́ lò fún rere, àwọn kan fẹ́ lò fún ìdàkejì. Kí ni bàbá yẹn tún sọ kan tún yí mọ́ lọ́wọ́? Ẹ wo obìnrin náà sọ pé, "Ah, ṣé wòlíì lélẹ̀?
Bẹ́ẹ̀ ni, kan yí mọ́ lọ.
Ṣé wòlíì lélẹ̀? Ṣé wòlíì Ọlọ́run lélẹ̀?" Ìyẹn mo fi béèrè pé ọmọ ológo ti ẹ̀dà tó fi ń yọnu ṣùtì bẹ́ẹ̀ sí mi. So gbogbo wọn kọ́ la lè dá lóhùn, bó ṣe ń ká wọn lára ni àwọn olólùfẹ́ náà ni. Ẹlòmíì fẹ́ pè yín wọlé torí kò rí yín pè wọlé yẹn ló fi ní èrò yẹn pé, ah, kí làwọn wọ̀nyí fi ṣorí tó fi wọlé sọ́dọ̀ yín. Ẹ jẹ́ ká kàn fi ìyẹn sílẹ̀ torí pé àwọn tó ń tẹ̀lé mi náà ni.
Ká fi wọ́n sílẹ̀. Àwọn náà ni.
Bẹ́ẹ̀ ni, wọ́n fẹ́ rí yín bá sọ̀rọ̀.
Bàbá, ẹ wá sọ fún kápẹ́ olólùfẹ́ yín náà ni wọ́n. Ẹ sọ fún wọn pé wọn ò nífẹ̀ẹ́ yín tó àwa o. Àìmọ̀ tí wọ́n bá ti ń padà ń bá yín sọ̀rọ̀, ẹ sọ fún wọn pé wọn ò nífẹ̀ẹ́ yín tó àwa, kí wọ́n jọ tán bá fẹ́ sọ̀rọ̀ àbí tán bá fẹ́ búyàn. Ó dàbí ọ̀rọ̀ àwọn tí wọ́n bá ní wọ́n fẹ́ protest pé Nàìjíríà ò dáa, wọ́n ò ní lọ sọ́dọ̀ ìjọba.
Aráàlú bíi tiwọn ni wọ́n á tún lọ mọ́ tó pa lára.
Wọ́n tún máa kọ́ ilé yìí.
Ìgbà tí wọ́n bá ní àwọn ajínigbé wọ́n ń jíyàn gbé, ṣé ẹ mọ̀ pé a máa ń sọ̀rọ̀ kan pé tó bá yẹ pé wọ́n ń jí àwọn ọmọ àwọn olóṣèlú gbé ni, ó likely kí insecurity kò ti lọlẹ̀.
Bẹ́ẹ̀ ni, kó ti lọ́lẹ̀.
Ṣùgbọ́n ọmọ yìí ológì tọ́sẹ̀ dé láti ìlú èbó iná wọn ò tó lọ jí gbé, ọmọ tálíkà náà tó ń jí gbé. Ẹ bá wa sọ fáwọn èèyàn yín lórí TikTok, torí tiwọn àwa náà fẹ́ darapọ̀ mọ́nú TikTok yẹn, kájọ máa tójú bọ̀ nǹkan tó bá wà ń bẹ̀. Tó ti yé yín.
Èmi á bẹ̀ wọ́n, màá bẹ̀ yín sà on their behalf pé
Ẹnì kan dákun kán mọ nǹkan tí wọ́n mọ fẹnu sọ, tí ẹ bá tiẹ̀ fẹ́ parọ́ kán parọ́ mẹ́lòmíì. Tó ti yé yín, tí wọ́n tá a bá sọ tàbí tá a bá ṣe nìkan sọ.
ẹ ṣe.
Bàbá, ṣé nǹkan kan burú nu pé èèyàn méjì ń jà ká parí ẹ̀?
Ṣe rí ẹni tí ojú tí mo fi wò sà ni wípé ẹni tó burú jù tí ò yẹ kíyàn bá sọ̀rọ̀ rárá lẹni tí ò bá ń gbàmọ̀ràn.
Ok, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
Ó yẹ kíyàn yẹra fúnrú ẹni yẹn.
tí pé tó bá fún mọ̀ràn kò ní gbà á.
Tó bá fún nímọ̀ràn kò ní í gbà á. Ó dẹ̀ yẹ kí ẹlòmíì ti kẹ́kọ̀ọ́ lórí Justice for Mohbad yìí. Oríṣiríṣi ẹ̀kọ́ ló wà ń bẹ̀, ṣùgbọ́n ẹlòmíì ò wo ẹ̀kọ́ tibẹ̀ yẹn.
Ok,
Àwọn bad bad words tó wà ń bẹ̀ làwọn ń pick.
ok,
Èmi tún fi àkókò yìí sọ fún gbogbo wọn pé kán jọ̀ọ́, kán má bínú sí ẹnikẹ́ni, ká má bínú síra wa, ká lè tètè débi tí à ń lọ. Mo dẹ̀ tún ṣèlérí yẹn pé tó bá máa wá fi di bíi ọjọ́ 3 síbi tá a wà yìí, màá call gbogbo wọn, àwọn tí mo ti mọ̀ tó ti ń ṣe dáadáa tẹ́lẹ̀, suddenly tọkọ̀dédé change.
bẹ́ẹ̀ni,
Àdúrà tá a jọ ń gbà tẹ́lẹ̀ tó wá di wípé wọ́n change ẹ̀, ó ti wá di ogun sínú ayé àwọn míì. So gbogbo àwọn kinní yẹn, èmi á gbìyànjú kí n lè match gbogbo wọn together.
Ok.
Bóyá ó ní nǹkan míì tó ń bí wọn nínú.
Ẹ̀yin èèyàn, ṣe rí nọ́mbà méjì là ń lò, ẹ gbọ́ mi dáadáa. Ìkan bẹ́ẹ̀ tó jẹ́ pé ẹ gbọ́dọ̀ lò ó. Ẹ̀yin oní TikTok yẹn ni mò ń dàrẹ́ tọ̀rọ̀ ìsinsìn ìsìn lẹ́tọ̀ sọ pé lẹ́tọ̀ níwọ̀n ẹ tún pé ẹnìkan pé àti pé ṣé wọn mọ̀ pé èèyàn ò lè gbé kọ́ gbogbo èèyàn tán ni.
Wọn pè wọ́n.
Gbogbo tó dẹ̀ wà ń bẹ̀ ọ̀mọ̀wé ni gbogbo wọn ọ̀dọ́ ṣe ẹ̀rọ ọmọlúwàbí tó ṣe pàtàkì. Ẹ̀ ń wò wá lórí rédíò báyìí, ẹ dẹ̀ mọ̀ pé rédíò yìí ó rìn jìnnà. Tẹ́ ẹ bá pè bóyá a fẹ́ gbé kọ́ọ̀lù 10, èèyàn 250 ń pè. Àwọn tó jẹ́ main family gan-an tá a jọ máa ń gbọ́ ètò lójoojúmọ́ wọn ráyè wọlé. Àwọn kan wá láwọn wà TikTok pé àwọn pè wá àgbé kọ́ọ̀lù, àgbé kọ́ọ̀lù yìí ni àbí kọ́ọ̀lù pọ̀.
Kọlù pọ̀ ni.
Nítorí ìdí èyí, bàbá, mo máa fẹ́ kẹ́ àdírẹ́sì ọ̀rọ̀ lọ́ọ̀yà. Tá a bá ti kú lórí ọ̀rọ̀ lọ́ọ̀yà, màá tètè ṣojú sí fóònù nọ́mbà sílẹ̀, especially àwọn oní TikTok yẹn, mo ti ẹ̀fẹ̀ kan pè wọlé kí á gbọ́ tẹnu wọn.
It's okay. Yeah. Okay.
Ẹ̀ ń bá jẹ́ pọ́ fẹ́ bú wa náà ni kó jẹ́ á búra wa lórí rédíò, ká kúkú búra wa báyìí pé DJ Babs,
Kó jẹ́ ká gbọ́.
Bàbá, mo ẹ wo torútorú báyìí ni mo fi ń kọ́ o.
èébú tí mo ní ẹ lọ kọ́ṣẹ́ ti ẹ ti lẹ fi ń kọ́. Òkè.
Alhaji, lórí ọ̀rọ̀ lọ́ọ̀yà tí ẹ sọ yẹn,
So ọ̀rọ̀ lọ́ọ̀yà yẹn, ìwà fẹ́ kó mú ìjà dání,
kò sí jàǹbẹ̀, ṣùgbọ́n àwọn àlàyé tó wà nínú mi tí mi ò fẹ́ sọ látijọ́ yìí, á dàbí pé màá tú díẹ̀ nínú àwọn ọ̀rọ̀ yẹn.
ṣé kò sí jàǹbẹ̀? Ok, ẹ fẹ́ tú síta. Ẹ̀yin tẹ́ ẹ pé gèkúge láti
Màá dẹ̀ fẹ́ kẹ́ ẹ gbà mí láàyè, torí tí bá fẹ́ ṣàlàyé ọ̀rọ̀ yẹn, á take mi ní ààyè díẹ̀ lórí ọ̀rọ̀ lọ́ọ̀yà yẹn.
yóò tẹ́kì láàyè díẹ̀.
Bẹ́ẹ̀ ni, torí tí àwọn tèmi gan fẹ́ gbọ́ ni.
Ok, ok, tẹ́ ẹ bá ti ní kò ní mú ìjà dání, ọ̀ya àlàyé lásán náà ní ẹjẹ́ àlọ́.
Ṣó ti yé sà? Ní kò sí jàǹbẹ̀, kò sí jàǹbẹ̀.
Lẹ́yìn ìgbà yẹn, ẹ̀yin oní TikTok, mo sáà repeat àwọn TikTok, màá tètè ṣì fojú òpó sílẹ̀. Ẹ̀ ń bá jẹ́ pé ìbú náà ni ẹ wá bú aláìfà wà lórí rédíò báyìí. Bàbá, mò ń gbọ́ yín.
Yeah, ohun tó máa jẹ́ kí n ṣe àlàyé yìí síta ni wípé ó jẹ́ ẹni tí a máa ń pè. Even tó bá sọ pé àwọn quality tí mo fi like lọ́ọ̀yà yẹn ni pé ó easy fún mi láti pè é, láti bá sọ̀rọ̀. Tí n bá instruct àbúrò mi, ah, àkànbá ìlà fẹ́ ṣe o, ó máa ń wú mi lórí o.
Ok,
Torí tí bá ń wo disadvantage èèyàn, màá kọ́kọ́ wo advantages yẹ.
ok, advantage onítọ̀hún,
Ẹni very cool. So gbogbo àwọn kinní yẹn ni mo rí lára ẹ̀, quality tí mo rí nìyẹn tó yẹ pé ó jẹ́ kí n nífẹ̀ẹ́. Ṣùgbọ́n tó àkókò kan, yes, Barrister Odumosu, mo wá ní iṣẹ́ tẹ́ ẹ bá mi ṣe yìí, ẹ jẹ́ ká fi igi gún pé ibi tẹ́ ẹ ṣe dé ó tó.
ìyẹn Barrister Odumosu lẹ́ ń sọ. Ok, oya,
Now àwọn tó wá ń jẹyọ lẹ́yìn ẹ̀ ló wá jẹ́ kí n fẹ́ mú nínú àwọn ọ̀rọ̀ wọn kí n ṣe lálàyé fún wọn. Ní ìgbà tí màá pàdé Mr. Barrister Odumosu, ìkan nínú àwọn olólùfẹ́ mi, wọ́n gbìyànjú pé à iṣẹ́ takuntakun ní ẹni í ṣe o, kí n jẹ́ kó ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ justice for Mohbad.
ok,
Wọ́n dẹ̀ rí mi tán pé kápẹ́ńtà ni mi, pé kò sówó lọ́wọ́ mi. Òun náà ní òun ní àánú mi láti ṣàánú fún mi. Ẹ wo orú èdè tó lò jáde sá, òun fẹ́ ṣàánú mi pé bẹ́ẹ̀ ni.
torí èèyàn tó kúlù ni wọ́n.
Now mo wá sọ pé tí ẹ bá fẹ́ ṣàánú fún mi pẹ̀lú iṣẹ́ yìí, mi ò lówó lọ́wọ́ o. Wọ́n náà wọ́n náà mọ̀ báwọn dẹ̀ máa jà fún mi.
Ok,
Àwa agree lórí pé tó bá ti ń lọ sí court wípé a máa máa fún wọn ní
so ṣe
150.
Ẹ máa bọ̀rọ̀ sí yín bọ̀.
150 tán bá ti appear ní court, and during that period, wọ́n ṣe àwọn àlàyé kan fún mi wípé appearance nìyẹn o, wípé but tí ó bá ní new charges tó bá wá, àájọ sọ̀rọ̀ lé lórí pé ah, iye báyìí ni mo mú wá, iye báyìí lẹ fẹ́ san. Tó bá dẹ̀ ti gree, iṣẹ́ ti bẹ̀rẹ̀ nìyẹn. Orí ohun tí a dúró lé lórí nìyẹn. Tinú mi náà dẹ̀ ń dùn sí wọn pé gbogbo ohun tí wọ́n ń ṣe tó bá mi lára mu. Now, ní ìgbà tí ìlérí tí wọ́n ṣe tí ìkan fẹ́ yẹ̀ ń bẹ̀,
Ìlérí tí wọ́n ṣe, ìkan fẹ́ yẹ̀.
ìkan fẹ́ yẹ̀ ń bẹ̀ yí pé àwọn máa wá lẹ́ẹ̀kọ̀ọ̀kan láti appear ní court.
Ok, wọ́n ní àwọn máa wá láti UK lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Àwọn máa wá láti UK pé lẹ́ẹ̀kọ̀ọ̀kan bí case yẹn ṣe ń lọ, torí pé àwọn ọmọ wọn wà ń bí. So àwọn ọmọ yẹn ni wọ́n ń tẹ̀lé mi tó ń ṣiṣẹ́ gẹ́gẹ́ bí Lẹ́ẹ̀kọ̀ọ̀kan pé àwọn máa wà appear.
Wọ́n wá ní lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Àwọn tó wá jẹ́ olólùfẹ́ mi ló wá wòye pé ah, níbi tí ọ̀rọ̀ yìí ń lọ yìí, eléyìí ò ń ṣeré ọmọdé, kò ń ṣeré ọmọdé náà. Sọ pé ah, kí n fi lọ́ọ̀yà yẹn lẹ́ o, UK ló base sí o. Mo ní òwú òkun òun wó ruru.
Káwa ruru. Ẹ ṣeun, bàbá.
Mo wá ní n tí a ṣe ni wípé better ká wá SAN kó wọ́n assist wọn pẹ̀lú iṣẹ́.
Kán lè jẹ́ méjì.
Kán lè jẹ́ méjì. Ní àkókò yẹn, wọ́n ní rẹ́ o, wọ́n ní kò dùn mọ́sùmọ́, ní ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀.
Ta ló ṣe rárá?
Ah, àwọn oríṣiríṣi àwọn adviser mi nì. Àwọn náà ni mi ò fọ̀rọ̀ lọ tí mo fi débì tí ó fẹ́ fi di ìjà yìí. Wọ́n ní rẹ́ o, kò dùn mọ́sùmọ́, ní no. Mo wá pè wọ́n gẹ́gẹ́ bí àgbàlagbà pé ṣé iṣẹ́ ilé ìjọ kan jọ agree?
Ṣe lè ṣiṣẹ́ pọ̀?
Wọ́n dẹ̀ ní ó dà ìpẹ́ náà gbọ́ nípa ọ̀rọ̀ yẹn gbà yẹn tí mo sọ fún mi pé ah, wọ́n ti agree o láti ṣiṣẹ́ ìpapọ̀ o, pé kò sí ohun tó ṣe.
Ok, mo rántí gbà yẹn. Pé wọ́n á jọ máa ṣe papọ̀.
Wọ́n jọ máa ṣe papọ̀. So wọ́n wá béèrè àníyàn yẹn lọ pẹ̀lú wípé lóye Òdùmọ̀ṣù, àwọn ọmọ tó mú wá, kì í ṣe pé wọ́n sọ̀rọ̀ ní gbogbo coroner tó wá ń lọ yẹn, bàbá ló ń sọ̀rọ̀ tó ń ṣiṣẹ́. Ìyẹn ò stop owó tí a ti jọ agree. Agreement is agreement. 150 yẹn mo sì ń san.
150 lẹ́jọ́ agree pé tó bá tẹ̀lé lọ sí court tí wọ́n appear.
Bẹ́ẹ̀ ni, tó bá ti appear ní court Bẹ́ẹ̀ ni, mo dẹ̀ ń san, kò sí èyí tí mo fẹ́ níbẹ̀.
Ẹ jẹ́ wọ́n ní Ẹ jẹ́ wọ́n ní ẹ jẹ́ wọ́n.
Mi ì jẹ wọ́n lówó. Torí ohun tí wọ́n béèrè lọ́wọ́ mi sì ni pé mo jẹ wọ́n ní ₦9 million. Ń bọ̀ ní kìtì mi mo tá a jókòó sí tá a ti jọ sọ yẹn.
Èmi náà ń gbọ́rọ̀ 9 million. Ìgbà tẹ̀sí lẹ́fẹ́ ṣàlàyé lẹ́ẹ̀kan, ẹ sọ̀rọ̀, mo fẹ́ kẹ́ ẹ tú pẹ́rẹpẹ́rẹ ká mọ bó ṣe jẹ́, torí ìfẹ́ kẹ́nìkan yẹn nìkan jẹ́.
No, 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 kò sí bẹ́ẹ̀. Ẹ ti mẹ́kọ́ mi àbí mo rí ìwé wájú àbí mo kọ̀wé sílẹ̀?
Ah, ìwé ń bọ̀. Ẹ̀yin tá a ní ẹ̀ka gan-an, ìtọ́ wà lórí ẹ̀jẹ̀ ìmú yòókù.
Gbogbo tí mò ń sọ yìí mi ò Kò sí kan tí mo kọ sílẹ̀, ṣùgbọ́n ohun tí a jọ agree lé lórí ni pé
Torí yìí mi mú tán. Torí lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ olúwẹ̀.
ohun tí a jọ agree lé lórí Tá a jọ agree lé lórí ni 150 yẹn. Bóyá wọ́n ò sọ̀rọ̀ o, wọ́n sọ̀rọ̀ o, 150 yẹn gbọ́dọ̀ dúró. Nígbà tí wọ́n fẹ́ lè ti DNA, iye báyìí náà fẹ́ gbà o, àdẹ̀jọ dúnàdúrà, àjọ agree. Nígbà mo wá rí i pé eléyìí bíi family court ni, kò ń ṣe standard court tí èrò máa ń pọ̀, ó wá jẹ́ kí èmi pinnu pé ẹ jọ, 150 yẹn ti fẹ́ wúwo jù fún mi, ẹ gba 100 kẹ́lẹ̀ máa fi appear ní ti DNA.
Bàbá, ẹ má bínú, ẹ dákun.
Yes, sir.
Ẹni gbòdórí ti DNA.
Bẹ́ẹ̀ni.
Ẹni wọ́n sọ iye tán fẹ́ gbà, ẹ̀ẹ́dẹ̀jọ́ dúnàdúrà.
Àti dúnàdúrà àti agree.
Ìyẹn lórí odidi owó.
Lórí odidi owó, àti sàn yẹn.
Ẹ ti sọ yẹn.
Àti san.
Ṣégbà tẹ ẹ sọ, ṣe ẹ san?
Àsán tán.
Ọ̀tọ̀ ni pé ẹ sọ, ọ̀tọ̀ ni pé ẹ san.
Asán, àdẹ̀sán. Ṣùgbọ́n nígbà tí appearance wọ́n fẹ́ yọ, ó fẹ́ mú ìbínú ìjọba èmi rè pé ah, owó tó fẹ́ gbà, mo ti fún wọn.
Ok, ẹ já kúrò bẹ́ẹ̀.
Èwo lẹ tún béèrè pé ká tún máa béèrè appearance pé ṣebí inú yàrá náà ti ń ṣe family court ni, ó yẹ kẹ́ tún béèrè owó?
Ṣó tún yẹ ká máa
Wọn ní dandan ni. Ah, ok, mo wá bẹ̀bẹ̀, ẹ jẹ́ n san 100 o.
Instead 150 tẹ́ ẹ san bọ̀ tẹ́lẹ̀.
tí mò ń Tẹ́lẹ̀ mo lè ṣe bẹ́ẹ̀. Ní ìgbà tí ẹlẹ́yọ̀rọ̀ kan náà tún wá ń gbà kan, ẹni tó náà fẹ́ fún ẹni tó fẹ́ ṣe DNA ní 10 million, mo sì máa gba 10 million yẹn lọ́wọ́ ẹ o. Ìyẹn ará àbí tó wá mi lọ sẹ́kìtì.
Wọ́n sàfún ìwọ̀n rẹ̀.
Wọ́n máa fún mi ní 10 million yẹn.
Ṣé tí wọ́n ní tí tẹ́ bá ṣe DNA pé wọ́n fẹ́ fún yín 10 million?
Ẹ tá a bá fẹ́ ṣe DNA, Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ ti ṣe tán?
Àti mo ti ṣe tó mú àhà kó gbówó yẹn wá báyìí. So ní almost 1 million la fi lé ẹlẹ́yọ̀rọ̀ yẹn jìnnà o. Tó náà fẹ́ ṣe remembrance.
Ẹ padà fún ní 1 million.
Irọ́, òun kọ́ la fún. Lọ́ọ̀yà mi náà ni mo fún lówó pé kán bá mi lé ẹlẹ́yọ̀rọ̀ yìí jìnnà. Pé mi fẹ́ Kúrò lẹ́gbẹ̀ẹ́ mi.
Kúrò lẹ́gbẹ̀ẹ́ yín.
Now, lẹ́yìn ìgbà tí wọ́n ṣe yẹn, wọ́n tún ní the appearance fees náà. Ah, kó ṣe kínní máa ṣe ní àfikún, àfikún, àfikún. Ó tún fẹ́ bí mi tún ìbínú pé wẹ́ àṣebọ́n ṣe ń ṣe nìyẹn. Ó dáa, mo tún pé ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n san 100 kí appearance yẹn kó má tún affect mi torí pé mo
Ìgbà tẹ́ ẹ ní kán jẹ́ kẹ́ ẹ 100, ṣé wọ́n gbà?
Wọ́n accept.
Ṣé ẹ ti bẹ̀rẹ̀ sí 100 nígbà yẹn?
No, ní ṣe pé ó ti yàtọ̀ sí ti coroner.
Ó yé mi, tí coroner kan, tí DNA lèmi sọ.
Ọ̀tọ̀. Ti DNA, mo ti san 100 100 nígbà yẹn. Nígbà tó tún wá fi eléyìí náà kún nípa ti ẹlẹ́yọ̀rọ̀ tí mo sọ ẹ̀hẹ́n.
Ah, ẹ ti bẹ̀rẹ̀ sí 100 100. Ìyẹn ti ẹlẹ́yọ̀rọ̀,
So mo láti tún máa fún ẹ ní 100 pé wọ́n á wọ mọ́tò.
Ẹ tún padà tún fún wọn 100.
Wọn ní 100. Ìyẹn náà tún lọ bẹ́ẹ̀. Nígbà tí àwọn pathologist tún wá, Àti wá wọn, wọ́n ní wọ́n lọ bá mi wá hòtẹ́ẹ̀ nínú àwọn tí wọ́n kọ sílẹ̀ ní o.
Ok. Hòtẹ́ẹ̀.
Hòtẹ́ẹ̀ tí ẹ lọ wá, èmi ni mo kó owó lọ pé owó hòtẹ́ẹ̀lì rèé. Bóyá ìrìn tẹ́ ẹ rìn àbí fóònù tẹ́ fi pé ẹni tó fẹ́ ṣe pathologist náà ní 9 million, kò yé mi.
No, wọn lè ṣé owó fóònù wa ní 9 million?
So èmi ni mo sanwó yẹn, mo dẹ̀ sanwó yẹn pókè o, ibi tí àwọn tó fẹ́ ṣiṣẹ́ ìtàn máa sùn rèé.
Wọn lè ṣírò yẹn.
Adẹ̀jọ́ ṣe kò sówó tí mo jẹun, kò síbi tí mo jókòó sí tá a ti jọ ní agreement pé tóun bá wá ṣiṣẹ́ tán o, tóun bá fẹ́ lọ o, òun á gba 9 million.
Bàbá, ẹ má bínú.
Yes sir.
Ṣé wọ́n ti state àwọn nǹkan tí owó yẹn fi jẹ́ 9 million fún ẹ̀yin?
Nínú àwọn statement tí wọ́n kọ pé àwọn làwọn wá ibi tí àwọn tó fẹ́ pathologist, ibi tí wọ́n máa sùn. Ẹ̀yin lẹ wá.
Síbẹ̀ wọn náà wá.
Èmi ni mo sanwó hòtẹ́ẹ̀lì.
Ń bọ̀. Wọ́n làwọn làwọn wá hotel.
Àwọn làwọn wá.
But ẹ̀yin lẹ́yìn lẹ sanwó hotel.
Èmi mo sanwó hòtẹ́ẹ̀lì. Ẹ jọ̀ọ́, òun mo fi ń sọ pé.
Ìgbà tẹ́ wá sanwó hotel tán, owó kí náà tó kọ síbẹ̀?
Mi ò mọ, kò sọ, mi ò mọ owó kan tí wọ́n kọ síbẹ̀.
Ṣé wọ́n ti list àwọn kìnìyẹn fún yín?
Wọ́n list mi ṣe pé gbogbo ọ̀rọ̀ tó bá jẹ́ bí ọ̀rọ̀ lọ́ọ̀yà, mi ì fẹ́ gbé jáde torí pé mi fẹ́ borúkọ lórúkọ jẹ́.
Ẹ má jẹ́ ká pẹ́ jù ń bẹ̀.
So, but èmi tẹ́ ń wò yìí o, alágídí pàlẹ́ alágbára ni o.
Ẹ ti.
Tí alágbára ò bá fẹ́ dáràn, kó yọwọ́ lọ́rọ̀ alágídí o.
Bẹ́ẹ̀ ni. Barrister náà Barrister ti ń kọrin ni o, kì í ṣe.
Now, ẹ wá gbọ́ o, ẹ wá gbọ́ o, gbogbo àwọn èèyàn wọ́n sọ pé ah, case ń delay, case ń delay, case ń delay. Tí mo sọ pé ó kù díẹ̀, ó kù díẹ̀, wọ́n ní agbẹjọ́rò mi ni ò ṣiṣẹ́ dáadáa sí. Ó ti wá ń ṣe kó wọ̀n sí àwọn èèyàn ń sìn pé láàpì yẹn lóòótọ́ ọwọ́ kìíní, ọwọ́ lọ́ọ̀yà mi ló wà.
Èèyàn sìn.
Ẹ wá wò ó, láti on the 6 January 6 ni mo ti sọ pé mi ò ṣe mọ́ o lórí ọ̀rọ̀ issue yìí o. Now, mo sọ pé mi ò ṣe mọ́, àwa ń kọ̀wé síra wa, àwa tá a ti ń pera wa tẹ́lẹ̀. Mo ní Alọ́ba family ó fẹ́ bá yín sọ̀rọ̀, ó ní kí n lọ kọ́ síwèé, tí bá wá kọ́ síwèé wọ́n á ṣe sọ ìgbà delay wa. Ẹ wá wò, more than a month. Iṣẹ́ tí ó yẹ ká ti ṣe ń sìn, ó wá fa delay. Ẹ jọ, ṣé wọ́n ní ṣé wọ́n padà nífẹ̀ẹ́ mi? Ṣé wọ́n padà wá nífẹ̀ẹ́ mi? Bí ọ̀rọ̀ ṣe ń lọ, ṣé wọ́n padà nífẹ̀ẹ́ mi? Ìyẹn mo sọ pé alágídí àti alágbára ló pàdé o. Bẹ́ẹ̀ tí alágbára ò bá fẹ́ dáràn, kó fi alágídí lẹ̀ o.
Bàbá, ṣe rí gbogbo àlàyé tẹ́ ẹ ṣe yìí, ọ̀rọ̀ yìí ti rújú báyìí. Ẹ mọ bí ó ti rújú. Ẹ̀yin ti ṣàlàyé gbogbo bówó ṣe ń dà yín pọ̀, bẹ́ẹ̀ ṣe ń san.
Bẹ́ẹ̀ ni.
Bówó ṣe ń dà yín pọ̀, bẹ́ẹ̀ ṣe ń san. Bówó ṣe ń dà yín pọ̀, bẹ́ẹ̀ ṣe ń san. Barrister Odumosu, mi ní parọ́ fún yín bàbá. Ní tèmi ni mo sọ, èmi náà mọ̀ wọ́n personally, mo mọ̀ wọ́n sí èèyàn dáadáa. Ṣé ẹ gbọ́ mi, bàbá?
Ní tèmi náà mọ̀ wọ́n sí nìyẹn.
So èèyàn dáadáa ni mo mọ̀ Barrister Odumosu sí. Ọ̀rọ̀ tẹ́ wá ń sọ, ibi tó ti rú mi lójú ni pé wọ́n ń ṣerú èèyàn báyìí, ẹ̀yin náà dẹ̀ kí n parọ́ tẹ́ ẹ bá ṣe.
Mi ò parọ́ o, mi ò jẹ́ wọ́n lówó.
Bàbá, ṣé ẹni tọ́rọ̀ ti rú mi lójú?
Mi ò jẹ́ wọ́n lówó o.
Ṣé rí Barrister Odumosu, wọ́n ń ṣe ẹni tí ó kàn lọ kọ 9 million kan from nowhere. Ẹ̀yin dẹ̀ rí, mo mọ̀ yín, owó tẹ́ bá báyẹn ládéhùn, ẹ̀yin náà ẹ kì í jẹ́wọ́. Àwọn náà dẹ̀ rí, wọn kì í ṣe tọ́ra àwọn obìnrin ló máa ń ṣe irun tó tẹ́ ń sọ yẹn.
Èmi ò mọ̀rọ̀ ẹ̀ ṣe.
So ó dàbí pé ẹ ti ṣàlàyé fáwọn èèyàn, wọ́n dẹ̀ ti gbọ́ side ọ̀dọ̀ yín, wọ́n ti gbọ́ bẹ́ẹ̀ ṣe ṣàlàyé.
Mọ̀rọ̀ ẹ̀ ṣe.
Barrister Odumosu padà bá wa sọ̀rọ̀ lórí ètò ní bóyá ńgbà tẹ́yìn bá lọ tán, ó lè jẹ́ bí ọ̀la.
It's okay.
Àwọn náà ti gbọ́ gbogbo tẹ́ ẹ sọ́nsìn.
Mo sọ, mi ò jẹ́ wọ́n lówó.
So bóyá wọn wá lè bóyá wọn wá lè rántí.
Wọ́n ṣàánú mi o. Case kó bẹ̀rẹ̀ o. Àwọn ló ń delay mi báyìí o.
Dákun.
Àwọn ló ń delay mi o.
Ok, sáwọn náà.
Mo ṣẹ́rí Shitu tí mo gbà, wọ́n ti jọ wà nù system yìí, ṣùgbọ́n gẹ́gẹ́ bí àgbàlagbà àti pé ìlànà òfin wọn, ẹni tí gbọ́dọ̀ sọwọ́lẹ̀ pé mo yọ̀ǹda fún yín, kó má di wípé à ṣe ni bàbá kọ̀ gba àyè yẹn láì ṣe pé ó ṣe the process tó yẹ kó ṣe.
Bẹ́ẹ̀ ni.
Ohun tí bàbá yẹn yẹ kó ṣe gẹ́gẹ́ bí àgbàlagbà pé ṣé àti settle kó ti di pé àwọn bẹ̀rẹ̀ iṣẹ́ fully. So ara nǹkan tó ń dí mi lọ́wọ́ nìyí. Odidi oṣù kan la sì fi ń sọ̀rọ̀ yìí. Tó bá pé wọ́n nífẹ̀ẹ́ mi, tó dẹ̀ nífẹ̀ẹ́ pé carry justice ni, mi rò pé ó yẹ kán fà tó yẹn. Ẹni tá a jọ ń pera wa, ó wá di pé kí n lọ kọ̀wé wá pé ẹbí fẹ́ rí òun. Ẹ jọ, bó mo ti pàdé 9 million.
Ṣùgbọ́n bí fọ́ ọgbà yẹn, ẹnu lẹ́ máa fi ń bára yín sọ̀rọ̀.
Ẹbí la fi ń bára wa sọ̀rọ̀. Ó wá di pé à ń kọ̀wé síra wa, à ń kọ̀wé síra wa, à ń kọ̀wé síra wa, odidi oṣù kan, àríwé yẹn soft.
Ìwé máa ń delay ni.
Ah, ah.
But Barrister Odumosu.
Ẹ wo, tí àgbẹ̀ bá ti ń di aago 12 lóko, ẹ kíyèsí.
Ẹgbẹ́ wo?
DJ Babjé, àná tá a lọ tẹ́ fi pẹ́ ń bẹ̀ yẹn, ẹ fẹ́ jí nǹkan kó torí lẹ̀ ṣúra yín bẹ̀.
Bàbá.
Daddy Mohbad.
Daddy Mohbad.
Ní tó ṣẹlẹ̀ ni pé àwọn èèyàn ti gbọ́rọ̀ yín báyìí.
Ẹ jẹ́ ká kúrò lórí ọ̀rọ̀ yẹn.
It's okay. It's okay.
A wá fẹ́ sí ojú òpó lẹ̀. Ẹ gbọ́ mi dáadáa, ẹ̀yin tẹ́ máa ń pè wá, ẹ má pe nọ́mbà tó end pẹ̀lú 659. Ẹ wo nọ́mbà tẹ́ fẹ́ fi pè mí dáadáa. Ẹ má pè sórí eléyìí tó end pẹ̀lú 659. Ẹ má pè sórí eléyìí tó end pẹ̀lú 659. Ẹ wo nọ́mbà yín dáadáa. Ẹlòmíì ẹ rò pé kò gbígbà tí pé kò etí ẹ̀ gbọ́rọ̀ ni n tẹ́ ẹni ká bá ṣe ẹ̀bẹ̀ yóò tún pèsè àwa tó ní mo pè é gbé ẹ̀ tẹ́ yín ẹ̀ tí ó ṣọ̀rọ̀ sọ sí lẹ́yìn ìwé dákun ẹ̀ kóra yín sẹ́gbẹ́ kan. So mi wàá fẹ́ kẹ́ ẹ jẹ́ apẹ́ jù lórí ọ̀rọ̀ yẹn ní ṣókí. Ìfẹ́ kẹ́ ẹ kọ́ bàbá ní nǹkan kan o. Ìbéèrè ni mo fẹ́. Kì í ṣe kí bàbá mo fẹ́ sọ fún yín pé n tẹ́ ẹ ṣe lọ́la tó bá ti pè yín mi ìfẹ́ àlàyé. Ìbéèrè ni mo fẹ́. Ẹ ló ẹ káàsán.
Ẹ káàsán, Alájì.
Ẹ káàbọ̀ sórí ètò sà. Ní ṣókí, torí àwọn ará orí TikTok tí wọ́n ń bú wa páàkì gbé kọ́ làwọn.
Ẹ bàbá Mohbad, ẹ káàsán o.
Ẹ káàsán sá.
Nǹkan tẹ́mi fẹ́ lórí ọ̀rọ̀ lọ́ọ̀yà yẹn, nǹkan tí mo fẹ́ béèrè, ẹ ti dáhùn èèyàn kan bẹ̀, but ẹlẹ́ẹ̀kejì ni pé nígbà tí ẹni fẹ́ ṣe DNA, èló ni processing gbogbo nǹkan tí wọ́n charge yín fún DNA?
Wọ́n lè má sọ iye ẹ̀ sórí afẹ́fẹ́. Ẹ ti get? Wọ́n lè má mẹ̀sán owó yẹn sórí afẹ́fẹ́.
Àtijọ́ agree.
Wọ́n láwọn ti agree, àwọn dẹ̀ ti san.
A ti sanwó.
Ẹ ti get ọ̀rọ̀ yẹn.
Because nǹkan tẹ́mi ń gbọ́ another platform ni pé, most especially, máa tẹnu mọ́ ṣe ẹni tó kọ́ ti ọ̀rọ̀ lánàá fún bossman, ẹni yẹn mi ò fẹ́ fún lépè ní.
Kò ní ìdí pé.
Ọ̀bàyéjẹ́ èèyàn ni.
Kò ní ìdí pé.
Ọ̀bàyéjẹ́ èèyàn ni.
Ayé kò tọ́.
Kọ́ tó máa wá gbọ́ sí Alájí kọ́.
Ayé kò àìmọ̀ tí inú ẹ tiẹ̀ máa gbọ́ àìmọ̀ ìgbà tó bá ìgbà míì tí ààyè ẹ̀ bá yọ, ó lè jẹ́ pé ẹyọ kan náà lẹ́kàn fílẹ̀.
Ààyè ẹ̀ bá yọ. Ẹ ti mọ̀, a máa sílẹ̀, a máa sílẹ̀, a máa sílẹ̀.
Ẹ má jọ jẹ ẹyọ kan lọ. Gbígbé yẹn sí omi.
Ẹni ò ní sóríire.
Ẹ má jẹ́ ojú bẹ́ẹ̀ lọ. Ẹ má jẹ́ ojú bẹ́ẹ̀ lọ.
Ẹ ó ti tó báyìí náà, ó ti tó báyìí náà, because ẹgbẹ́ ni kálẹ̀ ni ẹnìkan Ọ̀rọ̀ yẹn in full, ó yẹ kó cut ọ̀rọ̀ yẹn in full kó tó send ẹ̀ sí bossman, and bossman náà, mo sọ̀rọ̀ láti sọ wọn bí mature lánàá, wọ́n gbọ́rọ̀ ẹni ẹnìkan lọ́sáré fi wá ń decide.
Torí wèrè lè la fi ní tìta.
Ó yẹ kọ́ọ̀ náà farabalẹ̀ kó gbọ́rọ̀ yẹn in full ni, because orí program wọn mo ti gbọ́ ipe bàbá Mohbad ò tán bá fẹ́ Odùmọ̀ṣù mọ̀ kọ́ refund owó wọn padà fún wọn. Ó ní bí tó bá bọ́rọ̀ dé now. Now my second question is, ṣé bossman yẹn, ṣé àwọn lọ́ arrange Odùmọ̀ṣù bàbá Mohbad ní first instance ni? Ìbéèrè mi ò jù bẹ́ẹ̀ lọ, Alájì, ẹ máa bí tó bọ̀.
Ẹ ṣí gan ni, ẹ ṣeun. Ṣé ẹ mọ̀ pé tí mo fẹ́ fààyọ mi ìfẹ́ kẹ́ ẹ máa sọ pé iye báyìí náà lọ fẹ́ gbà, káwọn kan máa ní ó ti kéré jù, ó ti pọ̀ jù, ká máa fojú wo iye tẹ́ni ẹ tó ti náwó tí owó iṣẹ́ tán.
Ìyẹn tí Tí ẹ jẹyọ lórí afẹ́fẹ́.
So kò yẹ kí. So ẹ jọ̀ọ́, ẹ̀yin TikTok, tó bá ti kàn yín kápórí TikTok lẹ ti wá, kẹ́ ẹ sọ pé TikTok ni o. Ẹ dákun. Hello, hello sir.
Ẹ kú ètò.
Àwa nìyẹn sir.
Ẹ kú àmójúbà bàbá mú.
Ẹ ṣeun sir.
Ẹ ṣe sọ.
Yà, Kofi lórúkọ ti tèmi.
Kofi.
So yes, Kofi lórúkọ mi.
Ah, ó kọ àwọn ará Ghana nìyẹn.
So ọmọ Naija ni mi bẹ, Kofi làwọn èèyàn máa ń pè mí.
Ok.
So ó ní mo ṣe ń.
Ní ṣókí, ní ṣókí.
Yeah, question ẹyọ kan ni mo fẹ́ béèrè lọ́wọ́ bàbá.
Ok.
Ah, bàbá, ẹ kú àtẹ̀mọ́ra o, Ọlọ́run ní jẹ́ ká rírú ẹ̀ mọ́. So nǹkan tí mo fẹ́ béèrè ni wípé Brekete, kí ló ṣẹlẹ̀ pẹ̀lú Brekete? Ṣé Brekete ò ní any role láti play mọ́ at the moment ni àbí báwo? Nǹkan tí mo fẹ́ béèrè Then ẹ jọ̀ọ́, gbogbo àwọn hosts tí ẹ wà pẹ̀lú yín, ẹ try kẹ́ unite everybody, kí everybody wà ní ọ̀nà kan ká lè move forward.
Ẹ ṣé gan ni.
Ẹ jọ̀ọ́ sir.
Ok sir. Ok sir.
So nǹkan tí mo fẹ́ sọ.
Ìbéèrè gidi náà béèrè.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ lórí.
Ìbéèrè gidi náà béèrè.
Ẹ ṣé kí n sáré sọ̀rọ̀ Now, ohun tí ẹ sọ yìí, èmi àti Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ kò sí ìjà kankan láàrin wa.
Ẹ sáré sọ̀rọ̀ lórí nǹkan sọ yẹn.
Láìpẹ́ láì jìnnà, màá lọ sí ọ̀dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Even mo ti fẹ́ lọ, but àwọn bí nǹkan ò ṣe settle nílé yìí ni ò jẹ́ kí n lọ, kó má yẹ pé nígbà táwa máa dọ̀hùn, oríṣiríṣi bọ́n ṣe ń fà wáyé náà bẹ́ẹ̀ bọ́n ṣe máa fa ọ̀gbẹ́ni yẹn kó ọ̀gbẹ́ni yóò dẹ̀ kò dẹ̀ ráyè.
Ni wọ́n á tún máa-
Ṣùgbọ́n èmi àti ẹ̀ níbi tó ṣiṣẹ́ dé lórí ọ̀rọ̀ Mohbad, ah, ah, ó yẹ ká fún ní sàǹdákàtà.
Ok, ẹ iye Èkìtì, ẹ dákun, ìbéèrè ni sà àbí mà? Mi ì fẹ́ kẹ́ ẹ tí àmọ́ ó yẹ yín mà.
Ní ó kún àgbá.
Èmi lè yí ni èyí.
Ẹ ń kun àgbà báwo?
Ìyókùn ò bá mi, mo kí yín o.
Èmi lè èmi lè yí ni.
Mo ṣe bẹ́ẹ̀ lẹ́ẹ̀kún àgbà, ẹ̀rù ti bà mí pé ẹ rà mà.
Kí yín mo sì ń lọ́gọ ẹnu o. Lágbára Ọlọ́run, ojúrìndé nírúbi,
Mọ̀mọ́ wà bí iṣẹ́.
Ibi iṣẹ́.
Àmì ò ń ṣeré.
ojúrìndé nírúbi mọ́ o.
Àmì ò ń ṣeré mọ́.
Yes. Lágbára Ọlọ́run, gbogbo ọmọ kókó sákàtà ní láìjìn ìran o.
Àdúrà ni màmá fẹ́ ṣe ń tiwọn.
Ń ṣe o, ṣe mọ́.
Àmì tábà ṣàdúrà àtàkà ẹ̀ǹdẹ̀.
Ẹ̀ ń dàbọ̀ àbáwọn mọ́ fẹ́ wíhàn ẹ́. Ṣé mọ̀ pé èdè ilé ni mo mú bá yín sọ̀rọ̀ báyìí?
Àwọn ọgbọ́n tẹ̀ ń sọ, ẹ ti sọ sínú òkùnkùn o.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ó yé mi, ó yé mi, ó yé mi,
Èmi ò faramọ́ tẹ̀ ń sọ, èmi ọgbọ́n tẹ̀ ń sọ o.
ó yé mi.
Ọmọ òkè kẹrẹ mi, ọmọ Àtìbà.
Ah ah, ìyanra ìyé èyàn á dùn lẹ́nu rẹ.
Lórí ọba.
Ẹ àgbà mi.
Ìyá bá mi.
Ah ah, yíò mẹ́mọ̀ kẹ́lẹ́ ó lé mi gángan ni.
Bàbá, ṣé ẹ ti sọ sínú òkùnkùn báyìí? Mo yé Èkìtì, ẹ sọ Yorùbá jàre, èmi ò ní tẹ̀ ń sọ òye
Jàre
Ṣé Ibo lọ
mi.
èyàn
wá sọ yìí?
Ẹ sọ Yorùbá.
tó èyàn tó ká sọ̀rọ̀
Ṣé Ibo lọ sọ yìí?
Ṣèbẹ́lẹ́gbẹ̀dẹ̀ Ṣèbẹ́lẹ́gbẹ̀dẹ̀ Èkìtì.
dáadáa ń jàre. Ah ah,
Mo sọ níjọ́ kan, mo ní kò sí bẹ́ẹ̀ ṣe lè gbọ́ ẹ.
eré àlẹ́ wájà.
Èmi ò ń sọ ńjọ́ Wednesday. Àbí kí lè ní?
Ẹ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ṣé Wednesday ni? Okay.
Èèyàn kan sọ pé bàbá lágídí lánàá. Ìran Èkìtì ló máa lágídí o. Ọmọ Èkìtì tí ò bá ti lágídí ọmọ.
Bọ́yọ̀mọ̀ Ọ̀ṣun ni.
Èmi tí mo wà bí mo ní tèmi.
Ah, ẹ
Ṣé ẹ
Àwọn tí mọ̀mọ́ lágídí tiwọn.
lóòótọ́ ni, ẹ lóòótọ́ ni.
kàn rí nǹkan tí máa wo fìlà kẹ́ máa wo bẹ̀ ní kẹ́
Wọ́n rí mi ni wọ́n tẹ̀dé.
dé
Ẹ ṣe
Network.
tá máa wo bẹ̀ dojúkọ gbé mọ́lẹ̀ pé kíní justice ọmọ yín lẹ̀ ń wá, òun náà ní kẹtẹra mọ́ eléyìí tán tó ní Kàrímọ́ àmì eléyìí tí Kàrímọ́ kàn ń ṣe o.
Yes. Òun náà ni, òun náà ni. Ọ̀rọ̀ Kàrímọ́ àfìsẹ́yìn ní náà ni ẹ má dá yẹn lóhùn.
àwa ò dá yẹn ló, àdá yẹn ló.
Ẹ̀jẹ̀ nú ẹbí wọn ni.
Ọ̀sà kan ṣo.
Ẹ̀jẹ̀ bí wọn ní wọ́ ní wọ́ọ̀rì rẹ̀.
Bẹ́ẹ̀ ni,
Ṣùgbọ́n pé ìyá kàálà rẹ̀ tèkìtì bá yẹn ti yẹ kí mo rúwà mọ́ yòówù. Ṣùgbọ́n ẹ̀jẹ̀ ìranran ò ní wọ́ lọ́ra rẹ̀. Ìgbóhùn tẹ́lẹ̀ ni rè.
bẹ́ẹ̀ ni. Àdúrà tí mo fẹ́ ṣe fún yín náà ni mò ń ṣe fún yín yìí.
Ẹ ṣe mà.
Lágbára Ọlọ́run, ẹ̀ ojú sọ wọn lágbára Ọlọ́run àdúrà
Màá gba nọ́mbà ní lọ́wọ́ kọ́dìrì, so màá ráyè báyìí sọ̀rọ̀.
fìlà
Ẹ ṣeun.
lọ́ọ̀yà yín tó dẹ̀ lóun fẹ́ gba 9 million lọ́wọ́, ẹ rọra fi pẹ̀lẹ́kùtù ẹ fi ṣẹ́ẹ̀tù ẹ.
Mẹ́jẹ̀lé o, mẹ́jẹ̀lé o.
Kò sẹ́ni ẹ mọ̀ pé.
Ah, network mi yóò dáa.
Ẹ bá wa kọ àwọn. Hello.
Hello, baba.
Ẹ ká àsán sà, ẹ káàbọ̀ sórí ètò sà.
Ẹ káàsán. Yeah, látòrí TikTok ni.
Ẹ ṣe gan sà.
Drawelt lórúkọ ti tèmi.
Dua
Ẹ kújọ́ mẹ́ta, Drawelt.
Wait.
Duawet, ẹ ṣe gan, inú mi dùn bó ṣe introduce ara wọn, wọ́n ní látòrí TikTok.
Yeah.
TikTok bẹ́ẹ̀.
Ẹ káàbọ̀ sà.
Bàbá mo fẹ́ béèrè ẹsẹ̀, bàbá mo fẹ́ béèrè ìbéèrè kan ni.
Okay.
Ìbéèrè yẹn dẹ̀ ń ta ọ́ tàṣẹ nínú mi tipẹ́tipẹ́. Ṣé wọn pé Yorùbá bọ̀, Yorùbá ní olè oníjàgbá kó má ṣe lójú fìrì.
Ok.
Bàbá pé Mohbad kú.
Parí mi pa.
Ok.
Ṣé ẹ rò wípé ikú ẹ̀ àmúwá Ọlọ́run ni àbí ejò ẹ̀ lọ́wọ́ nú?
Ejò lọ́wọ́ nù ni.
Níjọ́ yẹn ọkọ̀
Bẹ́ẹ̀ ni.
Duawet, Duawet, Duawet látòrí TikTok. Ok, ṣé ẹ gbọ́ question tẹ́gbọ́n yẹn béèrè?
mo gbọ́ yín o máa kọ́.
No, mo ń torúkọ yín pè ní question tẹ́ béèrè yẹn, mo rí pé everyday wọ́n ní ṣe rò pé àtọ̀dọ̀ Ọlọ́run ló ti wá àbí
Bẹ́ẹ̀ ni. Ohun tí èmi ń rí níjọ́ yẹn, ejò lọ́wọ́ nù ni.
ṣé wọ́n ti kúrò ní? Hello sir. Ok, ṣé wọ́n ti drop? Ok, mo rò pé tó fẹ́ drop náà nìyẹn.
Wọ́n ti drop nítorí fẹ́ béèrè náà nìyẹn.
It's okay. Ejò lọ́wọ́ nù o. Eléyìí kúrò ní natural o. Kúrò ní natural.
Akí mọ́mi wa, Mrs Adébùkọ́lá láti Canada, ẹ káàbọ̀ sí orí ètò.
Canada. Ẹ káàbọ̀ màmá.
So a sì torí ẹ̀ ló jẹ́ kí n tètè ṣí phone number yẹn sílẹ̀ because hello, hello sir, ṣé sir ni àbí
Ṣé òpó lẹ̀?
Hello.
mà?
Sàá ni o, sàá ni o.
Ẹ ṣé gan sir.
Bàbá Mohbad, hello, ṣàlàfíà ni o.
Àlàáfíà ni sàn.
Àdúpẹ́ sir.
Ṣé mo lè dá sí o?
Ẹ dá sí bàbá.
Ẹ lè dá sí, ẹ dá sí.
Ok, bàbá Mohbad, àbálẹ̀ àgbẹ̀ o.
Ee, ń ṣeré.
Èkìtì tún làwọn náà.
Ikú ọ̀rọ̀ ọmọ o.
Yes sir, ń ṣe.
Àbórí láti ẹ̀fún aláàyè.
Ah, ìyanra.
Egbe Manchester.
Ee o, ń ṣeré o.
Ó bàbá Mohbad o.
Ayọ̀ ni. Ee o.
Ọ̀ wẹnu sí ọlá. Mo fi ọba Elédùmarè, ọba Ọlọ́run bẹ̀ ọ́. Ọ̀rọ̀ àbó rẹ, ọ̀rọ̀ àbó rẹ ń fẹ́ kó yanjú rẹ̀ kí gbogbo ayé mọ̀. Àbó rẹ ké gbèlú ìbò.
Okay.
Mo fẹ́ ẹjọ́ nítorí Ọlọ́run, ọ̀rọ̀ ẹ̀, ẹ jẹ́ kí ayé mọ̀ pa ọ̀rọ̀ ẹ̀.
Okay.
I think it's this one.
Tí ẹ bá ti kí ẹ lè wẹ̀ kẹ́ yán mọ́ kẹ́ yán kọ́ ìkọ̀
Yeah.
Okay, call this one.
ẹ wọn kọ́kọ́ pa owó GoFundMe.
Call this one and see.
Ẹ ṣe.
Ẹ bá wọn ná owó GoFundMe kọ́ má sọ̀rọ̀ dọ̀tí sí yín mọ́.
Ẹ gbọ́.
Ó ń bí mi inú.
Kẹ́ni ẹ pèsè orí nọ́mbà ẹ̀.
Ẹ ṣe. Ẹ kú àkíyèsí tó dáa. Ìyẹn náà ni mo sọ fún yín pé nígbà tí bá padà sí Nàìjíríà, a máa ṣe gbogbo àlàyé yẹn fún gbogbo ayé kó gbọ́.
Okay. Okay.
Ṣe rí ẹni tí wọ́n sọ̀rọ̀ nípa èyí, ẹni tí mo rí tán ni.
Yeah. Aha.
Sí bẹ́ẹ̀, even ṣe ojú mi ò tọ́ òun o, ṣùgbọ́n ó fẹ́ yọ owó ń bẹ̀, ó ní láti pè mí.
Ẹ ń tẹ́ rí tán ni.
Bẹ́ẹ̀ náà ló ṣe ń sọ fẹ́mi, mi ò gbọ́dọ̀ lọ láì ṣe pé òun lọ́wọ́ sí i.
Okay. Okay.
Sí.
Ṣé mi pé irú ẹni yẹn, ah, mo sọ pé gbogbo tá à ń ṣe inú ẹ̀jẹ̀ ló wà.
Okay.
Ṣe rí ìwà tí n bá wù, ó yẹ kí ẹbí mi kan lè gbèrú ìwà yẹn jáde.
Bẹ́ẹ̀ ni.
Àbí ńgbà tí ọ̀rọ̀ case Mohbad ti ṣẹlẹ̀, ọmọ alọ́ba wo tó jẹ́ alọ́ba gidi lẹ́pẹ̀ tí ọ̀rẹ́ ò tí ò mú òótọ́ dání? Ẹ kọ́kọ́ kíyèsí yẹn. Ẹ jẹ́ mọ̀ kí wọ́n lọ bá ìyá mi lẹ́kìtì, ẹ wo àwọn ọ̀rọ̀ tó ṣe fún wọn. Ẹnìkan sọ pé, ah, irú ìyá wo leléyìí tó sáré pé account number ẹ̀ lórí afẹ́fẹ́ láì tẹ̀ lówó òwe? Tí ẹ bá máa jẹ́ òpònú kékeré lẹ́ẹ̀ ti rí. So tẹ bá ti rí ọ̀rọ̀ tó bá ti jẹ́ tọmọ alọ́ba tó jẹ́ alọ́ba gidi, ọ̀rọ̀ gbọ́dọ̀ sharp lẹ́nu ẹ̀. Sir, so ẹ má worry, gbogbo kinní yẹn.
Ẹ jọ, ẹ jẹ́ kí n repeat kíní yẹn. Ẹni tẹ́ bá ti dé Nàìjíríà, ẹ jẹ́ kí n tún repeat ẹ̀ fún àǹfààní ẹ̀yin tó jẹ́ pé bóyá ẹ̀ṣẹ̀ wọlé, torí mo sọ fún yín, ẹ̀yin tó bá pẹ́ ẹ̀ṣẹ̀ wọlé sórí rédíò ni, orí fóònù tẹ́ ń pè sí yẹn àní gbé o.
Bẹ́ẹ̀ ni, a máa ṣàlàyé everything.
Mo sọ fún yín pé à lo nọ́mbà yẹn fún rédíò, so ẹ má pe nọ́mbà tó bá ti end pẹ̀lú 659. Ẹ̀yin tẹ́ ẹ bá gbọ́, ẹ bá wa sọ fún wọn, ó ti yé yín. Nọ́mbà ẹ bá ti ń pè sórí nọ́mbà tó end pẹ̀lú 659, àní gbé. Ẹ má pè síbẹ̀ yẹn. Eléyìí tá à ń lò lẹ́ni táwọn èèyàn ń pè tá a dẹ̀ ẹ ṣáà dípà ń gbé, àwọn èèyàn dẹ̀ ń sọ̀rọ̀. Hello ma.
Mo kí yín o, kú dédé àsìkò yìí.
Yes, yes ma.
Yes ma.
Ẹ ti níbẹ̀ yẹn, mo kí everybody o, God bless you. Ẹ ti ní ká ṣe é ṣókí tọ̀kí lè rọ́nà wọlé.
Ṣókì ni. Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Daddy, ẹ mo kí yín o, ẹ kú dédé àsìkò yìí.
Yes ma.
Nǹkan tí mi kàn fẹ́ béèrè, daddy, ni pé àwọn èèyàn ń sọ wípé ẹ̀yin lẹ̀ ń fa ọ̀rọ̀ case tó ń drag. Because tí àwọn ọlọ́pàá Èkó tó wọn bá ṣe nǹkan, wípé ẹ ṣe lọ sí ọ̀dọ̀ authority tó ní Àbújá. Ẹ jọ, ẹ bá wa tán náà mọ́lẹ̀ sí, because wọ́n fẹ̀sùn kàn yín gan lórí TikTok wípé tọ́lọ́pàá Èkó tó wọn bá ṣiṣẹ́, ṣèbí a ní IG àbí kí lẹ ṣe ń pè wọ́n mọ́ mi morúkọ tẹ máa ń pè wọ́n ní Nàìjíríà yẹn ẹ̀hẹ́, wípé wáyé tẹ ẹ gbé lọ báyẹn pé lóòótọ́ lẹ fẹ́ ẹ justice fọmọ yín, ẹ bá wa tọ̀nà náà sí, ẹ bá wa tọ̀ náà mọ́lẹ̀ sí. Ṣé mo sọ Yorùbá yẹn dáadáa? Ẹ máa dé tó bọ̀.
Bẹ́ẹ̀ ni, nígbà tẹ́ ẹni kan tàn mọ́lẹ̀ sí.
Mo nífẹ̀ẹ́ mo nífẹ̀ẹ́ bí ẹ ṣe sọ.
Wọ́n ní Yorùbá yẹn gan làwọn láìkì jù.
Mo dẹ̀ rí i pé ẹ nífẹ̀ẹ́ mi náà ni. Ṣé mi pé case Èkó ló wà, gbogbo ìfẹ́ tó ṣẹlẹ̀ Èkó náà ló ti ṣẹlẹ̀. Now ó wù mí, even àwọn tó wà lábújá gan, wọn ò fẹ́ kí n kúrò ńbẹ̀ torí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ó jẹ́ nǹkan tó lẹ́nu gan tó ń pe kò síbi tí ò pè nítorí ọ̀rọ̀ yìí. Gbogbo àwọn kan tí bàbá yẹn dẹ̀ ṣe, gbogbo àwọn kan tí bàbá yẹn dẹ̀ ṣe, ó jẹ́ ká rí ìmọ́lẹ̀ sí ohun tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́.
Ẹ hold on sir, ẹ hold on sir, ẹ hold on sir.
Òun ló jẹ́ ká mọ̀ wípé ibi tán ti lọ ṣe test o, ọ̀dọ̀ ẹ̀ náà ti la sọ pé ibi báyìí làwọn lọ, MMS ní kinní, ọ̀dọ̀ ẹ̀ náà ti lanu bẹ́ẹ̀.
Okay.
So tí ò bá sí ti ọkùnrin yẹn ni a ní rí ìmọ́lẹ̀ sí. Ṣùgbọ́n ibẹ̀ kọ́ ni case wà, ibi ni coroner wà, ibi ni wàhálà ti ṣẹlẹ̀. Òun ló jẹ́ ká faramọ́ sẹ́kọ̀ọ́, kò yí ọ̀pọ̀lọpọ̀.
Okay.
So tá bá tiẹ̀ máa lọ sọ́dọ̀ IG, tá bá máa lọ sí anywhere, Èkó yìí náà láti máa lọ sọ́hùn. Now coroner tó dúró yìí, ó pẹ̀lú nǹkan tó lè tó dá case yẹn dúró nígbà táwọn kan show interest pé àwọn làwọn yẹ kó control.
Okay.
Ok, gbogbo nǹkan tí yẹn ń ṣe yìí, ó dà bẹ́ẹ̀ ṣe ní interest, but interest yìí ò gbọdọ̀ borí tọ̀dọ̀ mi.
Kò yẹ kó borí ẹ̀, kò yẹ kó borí ẹ̀.
Èmi lọmọ mi kùnà, mo dẹ̀ ń wá ẹ̀yin lè máa sọ pé ẹ já support bàbá yìí, èmi dẹ̀ ready àti gbọ́ ohun tí ẹ̀yin bá sọ. So bí ọ̀rọ̀ yìí ṣe bó ṣe rí nìyẹn. So ẹ jọ̀ọ́, Èkó ni case wà, òun ló jẹ́ kó rí bẹ́ẹ̀.
Ok.
Ṣe gbọ́.
Mo rí kọ̀ọ̀kan tó wọlé láti Norway. Hello sir, àbí màá ní?
Sá ní sá ó.
Ẹ káàbọ̀ sórí ètò sir.
Ẹ kúrò lẹ́sà.
Yes sir. Ẹ jọ sẹ́yìn tí TikTok ní.
Inú mi ṣe TikTok o.
Ok, mo ti ń retí kọ́ọ̀lù wọn kò pọ̀ lẹ́nu ẹnìkan náà. Ó yẹ ẹ bá wa béèrè ìbéèrè tẹ́ bá fẹ́ béèrè.
Lọ́ọ̀bù mo ti ń pè lóòótọ́.
Ẹ bá wa béèrè ìbéèrè yẹn sir.
Ìyá mi kò fẹ́ bèèrè lọ́wọ́ bàbá ni. Mo fẹ́ bèèrè àwọn kan lọ́wọ́ bàbá tó fẹ́ kí n bá kọ́ tọ̀ mọ́lẹ̀ sí. Ẹ Mr. Yomi máa ń sọ àwọn ọ̀rọ̀ kan tó lè jẹ́ pé ó máa ń rìyàn lójú.
Sọ nípa ọ̀rọ̀ Mr. Muyiwa, bí wọ́n ṣe lọ ṣe CCTV tó lè sọ fún bàbá, ó dẹ̀ bí wọ́n nú tó dà tó fẹ́ fàrọ̀ pé wọ́n sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá ń bèèrè lọ bàbá, ṣé wọ́n lè tọ̀nà sí pé ṣé lóòótọ́ ni Mr. Yomi bá wọn sọ̀rọ̀ kí wọ́n dẹ̀ fèsì sí fún bàbá? Wọ́n ti máa ti Mr. Yomi sọ̀rọ̀ lánàá, wọ́n sọ pé kí ni wọ́n pè pé bàbá ò fún wọn lésì látìgbà yẹn, kò dẹ̀ sọ lọ́bẹ̀. So nǹkan tó fẹ́ béèrè nìyẹn, kán jọ kán bá wa béèrè lọ́wọ́ bàbá pé ṣé lóòótọ́ ni nǹkan tí Mr. Yomi sọ. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ sà, ẹ ṣé gan sà.
Yeah, ọ̀rọ̀ tí Mr. Yomi sọ pọ̀ lóríṣiríṣi, ṣùgbọ́n mo kò fẹ́ kí imú àwọn kankan tó wà very very important. Ní àkókò tí wọ́n sọ pé àwọn get CCTV camera, ipe ibi tá a ti máa gbà á, wọ́n ní ká lọ gba court order. Now, court order yìí, ní àkókò yẹn àwa ò rí. Wọ́n ní òkè àwa rán ìkan nínú àwọn lọ́ọ̀yà wa lọ síbẹ̀. Ẹjọ́ àti fẹ́ máa lọ o, ẹ fún wa ní nọ́mbà ẹni tẹ́ ẹ ní ká pè yìí. Wọ́n ní kò ní ìdí nọ́mbà. Ah, ok, nígbà táwọn ibi dé àdúgbò, kò sí bó ṣe lè pe ẹni yìí jáde. Ṣé ilé tó kọ̀ tí lè Mohbad náà máa kàn ni? Ọ̀rọ̀ yẹn dojúrú ní àkókò yẹn. Òun ni àbúrò mi sọ pé ok, tẹ́yìn bá ní NGO lọ́ọ̀yà yín, ẹ lò ó. Ohun tẹ́ bá wá lò, ẹ wá padà sọ fún wọn pé ah, lọ́ọ̀yà yín òun gbà tẹ́ fẹ́ lọ gba court order yìí, iye báyìí ló ṣáàjì fún o. Èmi rò pé lórí ìyẹn ló yẹ ká dúró sí. Kókò wá lọ báyìí, kókò gba court order yẹn dé, kó dẹ̀ sọ pé CCTV camera tí ó hàdì fún àti gbà, mo ti gbà á dé o. Ibi tí èmi tiẹ̀ ń retí nìyẹn. So nígbà tí Ọlọ́run dẹ̀ wá ṣe, tí Ọlọ́run tó fẹ́ kí case yẹn tún bẹ̀rẹ̀, ló mú kí àwọn tí wọ́n lọ ń ṣàtú Yomi wípé àwọn ní 3 seconds, 3 seconds tí wọ́n wá ní ó ti wá borí ti ti CCTV.
Ọ̀rọ̀
Bẹ́ẹ̀ CCTV yẹn gangan ní bá clear jù, but 3 seconds nísìnyí, Ọlọ́run ló mọ̀ ọ́n mọ̀ fẹ́ bẹ̀rẹ̀ case yẹn ní àárín yẹn. Ká kíyè sára yẹn. Mo sọ pé tí obìnrin bá, tí ọkùnrin réjò, tí obìnrin bá pa á, kò sóhun tó léwu bẹ́ẹ̀. So gbogbo tí wọ́n ṣe, mo nífẹ̀ẹ́ sí. Ọlọ́run ló ń lò wọ́n fún ti àkókò yìí, ṣùgbọ́n kí wọ́n farabalẹ̀ láti mọ irú bàbá tí wọ́n bá sọ̀rọ̀, sórí pé justice yẹn ló jẹ mí lógún, tí mo dẹ̀ dúró tí bí aṣáájú, tí mo dẹ̀ dúró pé tí ọmọ mi gan tó bá wà láyé, tó bá yẹ pé mi ló ṣẹlẹ̀ sí, bó ṣe máa dúró ní sà, mi ò gbọ́dọ̀ jẹ́ bàbá tó rìn dì.
Ẹ̀yin tí ẹ máa ń jí ọ̀rọ̀ èèyàn gé, tó jẹ́ pé ibi tí ò dalẹ̀ máa ń gé, àárín tí bàbá sọ yìí,
Ẹ gé full o.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ẹ gé.
Ẹ jọ.
Torí àwọn kan sọ pé bí bàbá ṣe ń sọ̀rọ̀ sí Yomi Fabiyi, wọ́n ní kò dáa, but bàbá ń repeat ẹ̀ pé àwọn ready láti bá Mr. Yomi Fabiyi ṣe. Wọ́n ní tí Mr. Yomi Fabiyi bá pe àwọn, àwọn ṣetán láti wá jẹ́. Ẹ bá wa sọ fún Mr. Yomi Fabiyi náà, bàbá ti ju ọwọ́ lẹ̀ látàpá àtọ̀dọ̀ tiwọn, kí Mr. Yomi Fabiyi náà pe bàbá kan, book appointment kan jọ ríra. Ṣé ti get? Kò ń ṣe pé bóyá àwọn náà ò ní pé wọ́n á kàn ní bàbá ò wá. Tí wọ́n bá ti nídìí bàbá, bàbá ló lọ́mọ tó kú, Mr. Yomi Fabiyi kọ́ ló lọ́mọ. Wọ́n wá ń jà fún Mohbad bí ìgbà tó jẹ́ pọ̀ mọ́ tiwọn ni. So tó bá rí bẹ́ẹ̀ yẹn, definitely ẹni tó ń jà fún Mohbad àti bàbá Mohbad, ó yẹ kí wọ́n jọ close.
Ọ̀rẹ́ ló yẹ ká jẹ́ náà.
Ó yẹ kí ẹ jọ close. So Mr. Yomi Fabiyi náà mọ step tí wọ́n ń gbé lórí ọ̀rọ̀ yẹn. Ibi tó bá ti kan bàbá, ẹ pè wọ́n, ẹ jẹ́ kan gbọ́. Ṣe é pọ̀rọ̀ yẹn kò rújú bẹ́ẹ̀ yẹn? Because bàbá Mohbad lè má mọ ìgbésẹ̀ tí Mr. Yomi ń gbé àti ibi tí wọ́n bá dé, but ẹ bá wa sọ fún Mr. Yomi pé tó bá ti tó time tí wọ́n nídìí bàbá, kán pe bàbá pé bàbá, lọ́jọ́ Sunday, lọ́jọ́ Tuesday, Ẹ jẹ́ á pàdé ń bí báyìí, mo gbégbèsè báyìí, kán lè rẹ́yìn náà tẹ́ ẹ bí ọmọ yìí.
Jẹ́ pàdé o.
Ẹ jọ̀ọ́, bá wa jíṣẹ́ fún wọn. Ẹ jẹ́ á tún mú call ẹlòmíì. Mo rò pé torí àwọn èèyàn la fi tètè. Hello.
Hello, kí ètò àbá, èmi mo pè lẹ́ẹ̀kan bọ̀, bàbá ò dá mi kàn dáhùn question yẹn.
Ah.
Question àkọ́kọ́ yìí mi.
Ok, ẹ jọ̀ọ́, wọ́n ti fẹ́ dáhùn báyìí. Ṣé ẹ rántí question yẹn?
Mi ìrántí mọ́, ẹ bá mi repeat ẹ̀.
Ẹgbẹ́ mi, ẹ jọ̀ọ́, bá wa repeat question yẹn sà.
Ṣe rí question yẹn ni wípé ó lè oníjà àgbà rè. Nǹkan ẹ̀yọ̀ kan tèmi gbọ́ àti gbogbo story tá à ń gbọ́ nípa gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nílé Mohbad, bàbá pẹ̀lú wọn, wọ́n jọ gbé ọmọ yẹn jáde kúrò nílé. Ọmọ yẹn dẹ̀ padà wọnú ilé yẹn láti gbà yẹn. Wọ́n jọ gbé body ẹ̀ jáde kúrò nílé yẹn. Now, mo ti níyẹn nu ọkàn mi gẹ́gẹ́ bí ẹni tó ń wá justice fún Mohbad. Mo wá fẹ́ bí ìlọ bàbá ń sìn pé ó lè níjà àgbà kó má ṣe lójú fìrì ní ìjọ yẹn.
Ṣé ẹ kàn rò wípé ikú yìí àmúwá Ọlọ́run ni, àbí ẹ̀yin gangan ti mọ̀ wípé ah, à ń fi rẹ̀ gbèrú mi látẹ̀yìn? Báwo lọkàn yín ṣe rí jọ yẹn?
Ìyẹn náà mo sọ pé
Ìjọba kẹ́ tó dáhùn yẹn, mi fẹ́ pẹ́ lórí ẹ̀. Mo bá fẹ́ fún yín ní advice kan, bàbá, gẹ́gẹ́ bí bàbá Mohbad, lẹ́yìn tí gbogbo kíni bá lọ, mo fẹ́ kẹ́ ẹ ro nǹkan kan nípa Mohbad. Wọ́n ń pe kíní yẹn, wọ́n máa ń pe kíní yẹn ní reputation, nǹkan tó fi sílẹ̀, nǹkan táwọn èèyàn máa sọ nípa ẹ̀. Ẹ jọ ń tọrọ, nǹkan tó bá ṣẹlẹ̀ nu family yín, ẹ má yẹ kó affect image ọmọ yẹn. Ẹ mọ̀ pé olórin ni, ṣó yẹ yín?
Bẹ́ẹ̀.
Ẹ̀jẹ̀ sì máa wà lọ láéláé. Tó bá ń kọrin ẹjọ́ kan, gbogbo tó ṣẹlẹ̀ yìí, wọ́n á sọ ọmọ.
Ẹ ṣí gan. Ẹ ṣé. Ẹ ṣí gan.
Ẹjọ́ tó Ọlọ́run, ẹ ṣe family tìyín ló kú òru, ẹ má yẹ kó affect ọmọ yẹn. Ẹ dáhùn question tí mo béèrè lẹ́ẹ̀kan.
Ẹ ṣeun, brother.
Ẹgbà yẹn.
Ẹ wà lórí rédíò, mo fẹ́ kẹ́ ẹ dúró báyìí kan fi sáré dá yín lóhùn. Ṣé ẹ rántí question yẹn?
Bẹ́ẹ̀ ni, wọ́n ní ikú tó kú, ṣé a lè sọ pé ikú àtọ̀dọ̀ Ọlọ́run ni? Ikú yẹn jẹ́ abàmì tí mi ò gbàgbọ́ pé látọ̀dọ̀ Ọlọ́run ni. Ìyẹn bẹ́ẹ̀. So wọ́n ní ohun tí ó ń ṣẹlẹ̀ yìí, kí ọ̀rọ̀ ẹbí wa kó má ba reputation ọmọ yẹn jẹ́. Ṣé pé ọmọ onílàkàyè lọmọ yìí? So but ohun tó ń fà
Ẹ ká ẹ jẹ́ ẹ bá mi ó dọ̀ mọ́, ẹ bá mi ó dọ̀ mà.
ni wípé ẹ jẹ́ ká sọ pé irú ọmọ tí ó jẹ́ ló kọ̀ sí ẹ̀.
Yes, sir. Mo hold on, sir.
Ó dàbí Ó dàbí aláboyún tó lọ bímọ sínú ọjà, ó tún jọ pé aago 12 ọ̀sán tọ́jà kún, ó ń lọ, kò mọ̀ ipò máa bímọ ńbẹ̀.
Irú ọmọ tó jẹ́. lọ́sàn-án.
Bó ṣe wá bímọ yẹn, àyè wọn fẹ́ rí díẹ̀. Àwọn ìrìn tó rìn àti irú pé bóyá irú èèyàn tó jẹ́ ló jẹ́ kó fọ́ yánkanyànkan báyìí. Kò ń ṣe ẹ̀ẹ́dì pé tó máa ń béèrè mi àtọ̀rọ̀ yẹn, mo bá ní ẹ jẹ́ ká fìyẹn lẹ̀, ṣùgbọ́n títí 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 tí wọ́n tọwọ́ bọ̀ mí lẹ́nu.
Ó jẹ́ fọ́ yánkanyànkan. Ntẹ́ máa ń sọ tẹ́lẹ̀ nígbà tó tíyàn sùn kan ògiri Ohun tó fẹ́ jọ nìyẹn. Ẹ ti dá question bọ̀dá yẹn.
Ó ṣe rí nìyẹn. Yes.
Ẹ ló máa ẹ káàsán lọ́dọ̀ tí wọ́n ń bímọ.
Ẹ káàsán, sir. Salaam alaikum, sir.
Wa aleykum salaam, mọ́mi wa, ẹ káàbọ̀ mà.
Yes, sir. Orúkọ tèmi ni Dẹ́tọ́lá Àdùkẹ́, sir.
Àǹtí Détọ́lá Àdùkẹ́.
Ẹ kú ètò.
Yes ma.
Bẹ́ẹ̀ ẹ kú ètò, sir.
Ẹ ṣí mà.
Wà tún Daddy ẹ ká ẹ̀kú ọ̀rọ̀ ọmọ
Yes ma.
pẹ̀lú yín, sir. One of the questions tí mo fẹ́ béèrè, Baba Mohbad ti dáhùn regarding Odumosu's Mr. Lawyer Odumosu.
Direct ẹ ṣé kí wọ́n bá ń bẹ̀ yìí. Ẹ máa sọ̀rọ̀ yín lọ mà. Ní kó máa bọ̀ ń bíbá èwo ni. Mò ń gbọ́ yín mà, à ń gbọ́ yín mà. À ń gbọ́ yín mà.
So yeah, ọ̀rọ̀ Odumosu. Mo ní mo fẹ́ béèrè ọ̀rọ̀ Odumosu ni wọ́n dẹ̀ ti dáhùn. So nǹkan tí mo tún fẹ́ béèrè sí ni pé kí ni way forward bí àwa kan ṣe lè assist Baba Mohbad? That's number one. Number two, níbo ni ọ̀rọ̀ DNA dé? Níbo ni ọ̀rọ̀ toxicology àti autopsy dé? Kọ́kàn yànnàná ẹ̀ fún wa. Kò ṣe nǹkan tán kàn máa just a little bit of answers ká kọ́ lè mọ̀.
Ìbéèrè ni.
Bẹ́ẹ̀ ni sir.
Kẹ́ ẹ lè mọ ibi tó dé dúró.
Now, ti toxicology yẹn.
Bẹ́ẹ̀ ni sir, bẹ́ẹ̀ ni sir.
Ẹ jẹ́ kí n sáré bẹ́ẹ̀ níbi toxicology yẹn. Result ti jáde.
Ah, ó ti jáde.
Bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí bàbá tó sanwó, èmi wá lọ ṣàyà gbangba pé ẹ fún mi result ọmọ mi, mo fẹ́ kà síta. So ẹni yẹn wá ní kò ń ṣe ohun tóun lè gbélé mi lọ́wọ́, torí bá tóun bá délé ẹjọ́, wọ́n á gbé òun dúró báyìí, ta lẹni tó ti mọ̀ nípa kínní, ṣé kò wá parọ́? Ah, ibi tọ́pá mi ti jábọ́ nìyẹn pé ìjọba lòun máa jábọ̀ fún, torí pé ìjọba ló fún wa ní àṣẹ láti lọ ṣe.
Ti jábọ́.
So ìyẹn ni tí coroner bá open ìjọ yẹn ni máa gbọ́ result pé ah, result Ni èmi gan ò mọ̀, ó wà lọ́wọ́ àwọn tí wọ́n ṣe.
Lórí ti toxicology. Màmá tó béèrè nípa DNA.
Nípa ti DNA, ìyẹn ni pé ìfúnra lóògùn àgbà. Ìfúnra tí èmi ní ni mo fi sọ pé ìwọ lọ́ọ̀yà yìí dúró, má jẹ́ kí lọ́ọ̀yà yìí kó gbàṣẹ́ ṣe.
Tó gbàṣẹ ṣe.
So ọ̀rọ̀ DNA ló fẹ́ fa tó fi ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Ẹ ṣe ìfúnra lóògùn àgbà. Nígbà tí lọ́ọ̀yà méjì bá pàdé ní court, wọ́n sọ pé wọ́n agree, kí lè agree lé lórí? Èmi náà pé court ló yẹ kán ti fi hàn tẹ̀tẹ̀ pé ó yá kí n lọ ṣe kínní. Èmi ni mo demand fún. So èmi náà tí mo dẹ̀ wá demand fún yín ni mo wá rí òye yìí pé ó yẹ kí lọ́ọ̀yà yìí kó dúró, kí n lo lọ́ọ̀yà mi. Ẹ ṣe.
Wẹ́ inú mi dùn pé àwọn èèyàn wọ́n ń fi àwọn nǹkan tó wà lọ́kàn wọn wọ́n fi ń
Bẹ́ẹ̀ni. Mo rò pé question méjì tó béèrè náà nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Méjì tí wọ́n béèrè, wọ́n náà tiẹ̀ fẹ́ béèrè nípa títò Dùmọ̀sù, wọ́n ní but àwọn rí i pé wọ́n náà rí i pé ẹ ti sọ, so ẹ jẹ́ àtún.
Ti dáhùn.
Hello.
Hello ma.
Ẹ káàsán, brother mi, ṣe wà ókè o?
Adúpẹ́ ma, ẹ káàbọ̀ sórí ètò ma.
Ètò ni.
Ẹ ṣé ma.
Ẹjọ́, daddy Mohbad ni mo fẹ́ bá sọ̀rọ̀.
Wọ́n ń gbọ́ yín mà, wọ́n ń gbọ́ yín mà.
Tí Yomi ò bá pe daddy Mohbad, ẹ̀tọ́ bàbá náà ni láti pe Yomi. Nítorí pé Yomi ń ṣiṣẹ́ takuntakun níwájú èèyàn àtọ́nà. Ó yẹ kí a dìde àdúrà fún Yomi ní wákàtí ọ̀wọ̀ yìí. Tí Yomi ò bá pe daddy Mohbad, ó yẹ kí daddy Mohbad kí wọ́n lè pe Yomi níwájú èèyàn àtọ́nà. Torí ọmọ wọn ló ń jà fún, kì í ṣe pé ọmọ ẹ̀ ló ń jà fún.
Ok ma. Ok.
Ṣé nǹkan tí mò ń sọ ṣe
Ẹ mọ́mì, ẹ mọ́ tó ṣẹlẹ̀ mà. Ṣé ẹ gbọ́ mà?
Ókè, mò ń gbọ́ yín.
Ẹ mo inú mi dùn pẹ̀lú ntẹ̀ sọ, ṣùgbọ́n tó jẹ́ fún yín láyè yẹn ni pé ìmọ̀ràn yín ó dáa, but tí ta fẹ́ káwọn èèyàn ó ṣe kó má bàa mú argument dání ni pé ìbéèrè ni kó jẹ́. Bàbá, nǹkan báyìí mo fẹ́ béèrè kán dẹ̀ dá if ẹ lè béèrè pé bàbá, kí ló dé kí fi ń pe Yomi Fábíyì? Ṣùgbọ́n tí gbogbo yẹn bá ń sọ fún wọn pé bàbá, nǹkan báyìí ni ẹ ṣe, eléyìí ni kẹ́ ẹ ṣe, ètò yẹn máa rọ̀. Òun la fi ní pé káwọn èèyàn sọ di ìbéèrè. Ìbéèrè wo lẹ ní fún bàbá? So kí á mọ̀ kọ́ bàbá ní nǹkan kan kí bàbá ẹ mọ̀ ṣe báyìí, kábí wọ́n ń béèrè. Ní tẹ́ ẹ sọ yẹn dá o, ọ̀rọ̀ gidi lẹ sọ o. Wọ́n dẹ̀ ti di nǹkan tẹ́ ẹ sọ yẹn, wọ́n ti nù tẹ̀. Ṣẹ gbọ́ mọ́ mi?
Òkè, ìkejì tún ní pé mo ti gbọ́. Ìkejì tún ní pé nípa ọ̀rọ̀ bossman, ẹ jẹ́ ká sọ̀tẹ̀jà yìí, àwọn ni bossman tẹ́ni ọmọ ológo, gbogbo àwọn yẹn ni wọ́n wà ní front line tẹ́lẹ̀tẹ́lẹ̀. Yèyé Kúdí, tíjà bá dé, mo rọ bàbá kí wọ́n bẹ gbogbo wọn ni. Bàbá sọ statement kan rí pé kí wọ́n fi wọ́n sílẹ̀ kí wọ́n máa jà.
A ti ẹ̀ ti pa, a ti sọ̀rọ̀ lórí yẹn.
Justice wà.
A ti sọ̀rọ̀ lórí yẹn, a ti sọ̀rọ̀ lórí yẹn.
Kò yẹ kó rí báyẹn.
A ti sọ̀rọ̀ lórí yẹn.
So tẹ́ bá ti sọ̀rọ̀ ọ̀rọ̀ lórí ẹ̀yẹn ti kọjá. Ẹ jọ̀ọ́, kí bàbá mọ wá àtúnṣe láàrin àwọn oṣù yìí, torí wọ́n ti jà takuntakun nínú kí ṣọmọ ara wọn ni wọ́n jà fún o.
Bẹ́ẹ̀ ni. Ok.
Ọmọ bàbá ni èmi tí mo bá yín sọ̀rọ̀ gan, mi kì í lè sùn torí ọ̀rọ̀ Mohbad. Màá mọ wábi tí wọ́n ti ń sọ̀rọ̀ ẹ̀ka ni. Ṣóye yín? Kí bàbá jọ àárín ìgbà kan gan, mo ní mo fẹ́ pèpè, kí ló dé tí bàbá ò ṣe lọ sí Ghana láti lọ gbé gbèsè?
Ẹ ṣe.
Because me and me kasa mi fi Ghana. Ṣé nǹkan tí mo sọ fún yín ṣóye yín? Torí mo mọ̀ pàtó àlẹ́ wà ẹ gbédè tí mo sọ ni.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ṣé mọ̀ àwọn ayé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, a dẹ̀ fẹ́ mọ ibi tó fẹ́ já sí. Mo dẹ̀ mọ̀ pé á já sí rere lágbára Ọlọ́run.
Àmín.
Àmín.
So ẹ jọ̀ọ́, ẹ bá
Ẹ ṣé mà. Yes ma.
Yeah.
Now mo fẹ́ announce kinní kan. Ẹ jọ, ẹni tó bá ti pè tí ò béèrè question, ẹ má kọ́ bàbá lẹ́nìtìn. Ìmọ̀ràn tí mọ́mí wa yìí tí wọ́n mú wá ó dáa o, bòmí ní fààyè sílẹ̀ fún ẹ̀yin èèyàn kẹ́ ẹ mọ́ pé kẹ́ ẹ mọ́ kọ́ wọn kí bàbá, nǹkan báyìí ni ẹ mọ́ ṣe, eléyìí ni ẹ mọ́ ṣe mọ́.
Ó dáa, ó dáa.
Àfààyè yẹn sílẹ̀ ìyẹn lé ní ayé eléyìí yọ̀ ń gbà mí. Ìbéèrè kó ìsìn tá a bá tó ẹni tó bá ti wá jẹ́ pé wọ́n fẹ́ ṣàlàyé ni a kàn máa drop call ẹ̀. Àti sọ́nsìn báyìí pé ìlú tí òṣòfin ẹ̀ṣẹ̀ ò sí mbẹ̀. Ẹni tó bá tún wá jẹ́ pé ó pè, ó tún fẹ́ máa kọ́ yín ní nǹkan tẹ́ ṣe, á máa drop call yẹn, because tá a bá ní kí gbogbo yìí máa gbà yín nímọ̀ràn, ìjà ó tún ṣẹra wa.
Ah, ilẹ̀ àti ẹ̀ṣú sórí gbogbo ohun tí wọ́n sọ yẹn ló ní point, bóyá mo ti sọ̀rọ̀ ṣáájú wípé gbogbo wọn náà ni máa pè torí pé ajá tó rí ni tó ń gbó, tó wá rí ni tó ń wò sùn, ó yẹ kíyàn kíyèsára pé nǹkan kan wà níbẹ̀.
Ẹ̀hẹ́n. Bẹ́ẹ̀ni. Ẹ̀hẹ́n. Bẹ́ẹ̀ni. Ẹ̀hẹ́n. Ẹ má kọ́ bàbá ìbéèrè nìkan, ìbéèrè nìkan la fẹ́, àfẹ́kẹ́ kọ́ bàbá lẹ́nìtìn.
Gbogbo wọn ló ti wúlò fún mi.
Hello ma.
Hello.
Yes.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ bá bàbá sọ̀rọ̀.
Yes ma. Ẹ jọ, ìbéèrè nìkan ni kẹ́ ẹ bi wọ́n máa o, ẹ má kọ́ wọn lọ́rọ̀.
Okay.
Ẹ ìbéèrè ni kẹ́ ẹ bi wọ́n.
Okay. Question tí mo fẹ́ bi bàbá. Hello sir.
À ń gbọ́ yín mà, à ń gbọ́ yín mà.
Mo ń gbádùn yín, mo ń gbádùn yín mà.
Hello. Question tí mo fẹ́ bi bàbá ni pé time kan wà tí à ń gbọ́ rumour pé ilé tí Mohbad kú sí, pé Mohbad ló ní. So question mi ni pé ṣé bàbá find out nípa ilé yẹn pé ṣé Mohbad ló ní?
Ìbéèrè tó dáa ni, ìbéèrè tó dáa ni, ìbéèrè tó dáa ni.
Then secondly,
Secondly, okay.
mo fẹ́ béèrè lọ́wọ́ bàbá pé màmá tó bí màmá Mohbad, ṣé màmá yẹn gbé ìgbésẹ̀ kankan lórí ọ̀rọ̀ ikú Mohbad?
Súnmọ́ bí tó kàn lọ́dún sọ̀kan lọ́kàn ń gbé yẹn. You still there?
Ṣé màmá yẹn ń communicate pẹ̀lú bàbá?
Ṣé màmá yẹn gbé ìgbésẹ̀ kankan láti bá ọmọ wọn sọ̀rọ̀ lórí gbogbo nǹkan tí question méjì tí mo ní nìyẹn.
Ẹ jẹ́ kí n sáré dáhùn ti mọ̀mọ́ yẹn ná. Lórí ìyẹn, mọ̀mọ́ ò communicate pẹ̀lú mi o. So èmi gbà wípé mọ̀mọ́ ti gbà wípé àwọn tí wọ́n handle ọ̀rọ̀ Mohbad ó ti tó, pé kò kàn wọ́n, torí ọmọ wọn ti wà, àwọn tí wọ́n bí náà ti wà, bí àwọn bíi Ṣadé, ọmọ bímọ tó pọ̀ náà. So ó dẹ̀ pé àwọn yẹn ti gbẹnu wọn sọ̀rọ̀, kò jẹ́ kí wọ́n sọ anything nípa ọ̀rọ̀ kú Mohbad. Ìyẹn grandma tó bí Mohbad, ìyẹn tó bí mọ̀mọ́ ẹ̀hẹ́n.
Ìyẹn ṣé ìyá tó bí Tó bí ìyá Mohbad, ok.
Tó bí ìyá Mohbad. Pé ó yẹ kí mọ̀mọ́ yẹn kó sọ̀rọ̀, káwọn rí pé bá bóyá ó tiẹ̀ ń tọ́mọ ẹ̀ sọ́nà ni o, níbi tó rìn sí. Wọ́n á rí i pé ohun tí wọ́n ń ṣe yẹn ó tẹ̀ ìyá yẹn lọ́rùn, kò jẹ́ kí ó sọ anything, torí nígbà tí ọmọ ẹ̀ wà ń bẹ̀, èyí tó tún ṣèkejì náà wà ń bẹ̀, ọ̀rọ̀ tó ń sọ yẹn dà pé ó please mọ̀mọ́ yẹn, kò jẹ́ kí mọ̀mọ́ yẹn dá sí i. Ìbéèrè àkọ́kọ́, torí pé mi ò pẹ́ gbàgbé, kí ni ìbéèrè tàkọ́tọ́kọ́?
Wọ́n ní ilé yẹn pé ṣé ẹ ti confirm pé ṣé òun ló ní ilé yẹn?
Tí Mohbad, ní àkókò tí ijó àkọ́kọ́ tí màá kọ́kọ́ wọ ilé tí Mohbad lọ rent, tí Mohbad dẹ̀ ti mọ̀ pé àwọn nǹkan kan tó máa ń bí mi inú ni wípé ọmọ yìí ò ra block, èmi ní bàbá ẹ̀, báyìí ni kò ṣe, báyìí ni kò ṣe. Nítorí kò fi pàdé mi ni wípé, "Daddy, mo ti ra létí ẹ ní kí n rà."
Ó lóun ti ra létí ẹni kò wọ́n rà.
Ọlọ́run. Níwájú Ọlọ́run àti yẹn, ó ní òun ò kàn tí ì san balance tó kù, òun dúró de owó tọ́ọ̀nù tóun lọ ṣe epo òun ṣẹ̀dé ni mo wá kí òun. Màmá ẹ̀ ti wà ń bí ìjẹta, èmi wá débẹ̀ bí irú èní ló kọ́ fi yẹn pàdé mi. "Are you sure?" Ah, ah. Ó tún wá jáde síta, onílé yẹn ló wà lọ́ọ̀kan yìí.
Ó nàka sí.
Ó nàka sí. Ó ní tóun bá ṣe tán sí òun àti pa òun, wọn á lọ san balance, tí n bá wá padà wá, màá wá ṣàdúrà sílé yẹn.
Tó sọ nìyẹn.
Ohun tó bá mi sọ nìyẹn. So ìyẹn ó fún mi ní assurance pé between that 12 days ló yẹ kó ti rí owó ẹ̀ tó fẹ́ gbàgbà, tó dẹ̀ ti máa ra ilé yẹn ní complete. Èmi àwọn èèyàn kan ti ń congratulate pé ẹ kú oríire ò nípa tilé, ṣùgbọ́n èmi ò tí ì lọ síbi ilé tuntun yẹn, torí pattern kan náà fi kọ́ gbogbo ilé tó wà
Ẹ wà mọ̀ bóyá lè tó kú sí.
Wọ́n lè n tí ò yé mi, mi ò ń sọ. Ó lè jẹ́ pé the same pattern ni, bóyá ilé tó wọ́n ń kúkú ń gbé o ni wọ́n retain pé kó jẹ́ titi ẹ̀ o.
Since tó jẹ́ pé Ṣùgbọ́n ẹ̀yin mọ̀ pé ó lóun ti ra lé.
N tí ò bá ti yé mi, mi ò ń fẹ́ sọ, ṣùgbọ́n ó ní lọ́ọ̀yà. Lọ́ọ̀yà yẹn, èmi máa kọ̀wé sí i kó ṣàlàyé gbogbo àwọn ohun tí ọmọ yẹn ní lọ́wọ́. Ṣùgbọ́n the major thing tó ń dùn mí lọ́kàn ní ò jẹ́ kí n lè rántí àwọn wọ̀nyẹn ni pé kí ló pa Mohbad?
Hello, sir. Ìyẹn gan ni kókó.
Ọmọ tán gbé lọ́wọ́ sọmọ mi ni.
Ìyẹn ni kókó. Hello sir, àbí mà?
Hello, hello.
Hello sir.
Hello sir.
Yes, sir.
Ẹ káàbọ̀ sórí ètò, sir.
Ẹ káàsán, ẹ kúṣẹ́.
Yes sir.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Sir.
Kí mo dẹ̀ kejì tó wà lórí ìlà ní ibẹ̀, mo kí bàbá Mohbad.
Ẹ ṣé sir.
Ẹ ṣeun sir.
Ohun tí mo fẹ́ sọ ò pọ̀, ó kàn máa yà sí oríṣiríṣi ọ̀nà.
No, ìbéèrè ni, ìbéèrè ni ẹ máa béèrè o.
Ẹ béèrè ìbéèrè, sir.
Ok, ẹ jẹ́ kí n rí ìbéèrè yìí pé ó dà pé púpọ̀ nínú ọ̀rọ̀ tí ó ń ṣẹlẹ̀ àti nǹkan tí ó rí lè pọ̀ jù ní nípa àbáyànjà ààrẹ pẹ̀lú yàn àbá fẹ́ ṣe settlement. Mo fẹ́ béèrè lọ́wọ́ bàbá Mohbad ni wípé ṣé ó ní ọ̀nà kan tí àwọn èèyàn lè máa gbà láti fi bá yín sọ̀rọ̀, yàtọ̀ sí pé kakọ̀ máa kọ́mọ̀ láì kọ́kàn bó di pé ó dìgbà tí ẹni tẹ́yìn àti ẹ̀ bá ní nǹkan papọ̀ tó máa máa wá káàkiri, àti tó yẹ kó sọ àti tí yẹ kó sọ, tó máa máa pariwo? Ṣó dìgbà tó bá ń dà bẹ́ẹ̀ kó tó di wípé a máa wá sí national radio láti máa ní ká parí ìjà pẹ̀lú ká parí ìjà pẹ̀lú bí? Kí ni ẹ̀ṣẹ̀ tí ẹ̀ṣẹ̀ wọn, àti pé ọ̀nà wo náà lè máa gbà láti bá yín sọ̀rọ̀ tẹ́ máa máa jẹ́ wọn? Bí wọ́n ṣe ló ń dàbí ẹni wípé gbogbo afẹ́ parí ìjà yìí, wọ́n á kọ́kọ́ sọ̀rọ̀, wọ́n á kọ́kọ́ bẹnu jẹ́, wọ́n á kọ́kọ́ sọ̀rọ̀ jẹ́ pé ọ̀rọ̀ tìjọ ọ̀rọ̀ yamayama.
Ẹ ṣe, ẹ ṣe sir, ẹ ṣe sir. Ẹ ṣe sir.
Mo ní evidence, mo ní so mo fẹ́ béèrè lọ́wọ́ bàbá Mohbad pé kí ni ó fà á, àti pé ẹ jẹ́ kí n tẹ̀lé lọ́wọ́ presenter pé ọ̀nà owó gan làwọn ará bí ilé máa gbà bí kò pọ́nyàn lé, kò sẹ́ni máa bú mi tó máa fẹ́ bá mi ṣe tẹ́mi máa bá ṣe.
Ẹ ṣé sir.
Kí ló dé tó fi jẹ́ pé tó bá ti ṣe bótóbótóbótó tán náà ṣẹ̀ṣẹ̀ máa wá national radio, tó máa sọ wípé kán parí ìjà, kán máa parí ìjà?
Ọ̀rọ̀. Hello sir.
Yes sir.
Hello sir, ṣe rí
Báyìí bàbá Mohbad mi ò bóyá náà mi ò wá o.
question tí brother wa ìbéèrè, ìbéèrè gidi ni.
Yeah. Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ṣe rí social media yẹn, wọ́n ń béèrè pé ọ̀nà wo ni wọ́n fi lè máa bá yín sọ̀rọ̀.
Yeah. Yes.
Ṣùgbọ́n inú mi dùn pé wọ́n direct ẹ̀ sí mi náà. Ẹ wò sà, ṣe rí social media tá a wà yìí, ẹ̀yin tẹ́ ń wò ó, ẹ̀yin lè má mọ bọ́n ṣe ń ṣe. Ẹ wò sà, kí bàbá Mohbad pe fóònù nọ́mbà wọn, ṣe ìgbọ́ àwọn kan mọ nọ́mbà wọn, kán tó tó nọ́mbà wọn pè ń sìn, kí bàbá Mohbad tún ra fóònù kọ̀ọ̀kan fún gbogbo ẹ̀ tó wà social media. Àwọn èèyàn, ọ̀pọ̀lọpọ̀ èèyàn oníkan ṣe o, wọn á tún máa bú wọn náà ni. Ibi tí mò ń lọ ni.
Ìjà náà máa bú bàbá Èkó tó di pé wọ́n ní lẹ́yìn ìgbà tó bá ti pariwo bàbá ìtàn á fẹ́ kí bàbá bá wọn ṣe.
Ṣó ti yé yín?
Ẹ máa búyàn, ẹ máa pè lórúkọ, ẹ máa fẹ́ kó wá bá ẹ máa ní kó má bínú.
Wọ́n wá ní kán má bínú, wọ́n wá ní kán má bínú gbà tán.
Àwọn kan tún wá pè pé ká fi tọlọ́run ṣe o, ká má wà báyà so ẹni tó bú wọn yóò lẹ́tọ̀ọ́ àti bú wọn.
Hello, hello, hello sir. Hello sir. Hello sir. Ẹ
Ta ló lẹ́tọ̀ọ́ àti bú ẹni tó tọ́mọ ẹ̀ kú? Ta ló lẹ́tọ̀ọ́ àti bú ẹni tó ń wá justice fọ́mọ ẹ̀?
ẹ jọ̀ọ́.
Ó dìgbà tó bá bú bàbá yẹn kán tó máa ní pé ẹjẹ́ àparí ìjà fáwọn tó bú. Ṣáwọn tó bú ni lọ́ọ̀yà? Ṣáwọn lọ́lọ́pàá? Ṣáwọn ládájọ́?
Ẹ ṣé gan sà.
Ojú tí èmi fi wò ó ni pé
Ṣáwọn ni gọ́vnà? Ìkà ni wọ́n o,
Ẹ ṣé gan sà.
hello, hello sir.
ìkà ni gbogbo wọn.
Ojú tí èmi fi wò ó ní mo ti ṣètò, mo ti sọ̀rọ̀ nípa ẹ̀ pé tó bá máa fi di bíi Sunday, màá pe àwọn tí ó jẹ́ tèmi. Mo mẹ́ni tó ń sọ̀rọ̀ yìí dáadáa o, ìkànnì àwọn olólùfẹ́ mi náà ni, láti pé kí n bá wọn sọ̀rọ̀.
Ok, ẹ mọ̀ wọ́n.
Wọ́n ti ṣe dáadáa fún mi rí. So tó bá wá di ní àkókò yìí tí ajá tó rí ní tó ń Yorùbá ń gbó, ó yẹ kíyàn náà kíyèsára. Ohun tá a bá rí pé a lè ṣe, ká tún jọ sọ̀rọ̀ pọ̀, màá kọ́ gbogbo wọn sí àkíyèsí. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ wá mọ kinní kan tó ń jẹ́ tí ọ̀rọ̀ TikTok kó máa dàbí pé ó wá di orí ilé ìjà, torí pé kò sẹ́ni tó tan TikTok ẹ̀ sílẹ̀ ńsìn tán fún lówó tó padà wá sọ pé bàbá Mohbad, ìgbà tí mo sọ̀rọ̀ yín, owó tán fún mi, mo dá padà fún yín.
Bẹ́ẹ̀ ni, mo dúpẹ́.
Ó lè ní ọ̀pọ̀lọpọ̀ wọ́n ti mẹ́pọ̀ ọ̀rọ̀ bàbá Mohbad náà máa mú mẹ́nu, ọ̀rọ̀ bàbá Mohbad náà máa twist. Tó bá ti wá twist ẹ̀ yẹn, owó tán wá gbà ní àkókò yẹn, wọ́n á fi sára rin dín.
Bẹ́ẹ̀ ni. So ẹ̀yin ẹ̀yẹ má gbàgbé o, ìbéèrè nìkan la fẹ́ o, ẹ̀yin yẹn, ẹ̀yin ará lé.
So a máa address wọn, even máa sọ nọ́mbà tí wọ́n lè máa pè láti
Okay. Ẹ kú ètò.
Ẹ má tiẹ̀ kí tó fẹ́ bá yín sọ̀rọ̀.
wí pé kì í ṣe nọ́mbà mi,
Yeah.
Ah, ẹ ṣeun.
kì í ṣe nọ́mbà mi, nọ́mbà PR mi tán lè máa bá sọ̀rọ̀.
Hello. Hello. Ṣé ẹ̀ ń gbọ́ mi?
À ń bọ̀ mà, à ń bọ̀ mà, à ń bọ̀ mà, à ń gbọ́ yín bàbá Mohbad.
So máa sọ nọ́mbà yẹn síta tí gbogbo èèyàn máa rí.
Okay.
Even mo ti post ẹ̀ kan lọ́wọ́ page mi, kan lọ́wọ́ page mi bẹ́ẹ̀.
Ok.
So nọ́mbà yẹn ni kán máa pè, wọ́n á lè reach mi.
Torí mo rí pé ọ̀pọ̀lọpọ̀ wọ́n ní nọ́mbà ẹ ló mà.
Ṣẹ́gbọ́ mọ́mí ìyá wa pẹ̀lú yín mà.
Hello, Alhaji. Ẹ kú ètò.
Á ti ń gbọ́ yín mà.
Yes ma.
Daddy Mohbad, mú kí yín o.
Yes ma, ẹ ṣé ma.
Ìbéèrè tí mo fẹ́ béèrè púpọ̀ náà ẹ̀ ló lọ lórí bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ àti ọ̀rọ̀ toxicology tẹ́ ti béèrè. But èyí tí mo wá fẹ́ béèrè, ó tẹ̀lé nǹkan tí mo sọ lánàá ni wípé nígbà tí coroner tó dá dúró, tí ó dẹ̀ jẹ́ pé ìjọba Èkó ló ṣe atọ́kùn pé kán lọ exhume Mohbad.
Yeah. Yes. Yeah.
Daddy Mohbad, ẹ jọ̀ọ́, mo fẹ́ bi yín ni, yàtọ̀ sí pé bẹ́ ṣe ń polongo fún wọn pé kán jọ̀ọ́ kán ràn yín lọ́wọ́, ǹjẹ́ ẹ ti kọ lẹ́tà, formal letter sí wọn wípé coroner inquest tán gbé dìde láti ṣe ìwádìí ikú tó pa Mohbad ó ti dúró, kí ni
Yeah. Wow.
ìrànlọ́wọ́ tán lè
Tán lè ṣe.
Yeah. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé mà. Ara nǹkan tí hello, ẹ ṣé mà.
òun gbé ti sọ pẹ̀lú bẹ̀rẹ̀
Ara nǹkan tí mo ti sọ ṣáájú náà ní.
pé ìjà ní Èkó dẹ̀ níṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni.
So kí ni nǹkan tí ẹ ti ṣe pẹ̀lú Lagos State Government tí wọ́n ṣolókùnfà tá a fi bẹ̀rẹ̀ nípa pé à ń lọ sí coroner?
Ẹ ṣé, ẹ ṣé.
Kí ni ìgbésẹ̀ tẹ́ gbé láti call attention bàbá Sanwó-Olú, yàtọ̀ sí pé wọ́n gbọ́ wa, ẹ̀dẹ̀ ń ra àwọn ẹ̀bùn sí wọn?
Bẹ́ẹ̀ni, yes.
Kí ni ìgbésẹ̀ tẹ́ gbé formally pẹ̀lú àwọn lọ́ọ̀yà yín láti tẹ̀síwájú nínú ọ̀rọ̀ coroner yìí?
Ẹ ṣé mà, á dáa fún yín mà. Yeah. Ṣe rí ohun ìgbésẹ̀ ìgbésẹ̀ tí mo ti gbé ní ìgbésẹ̀ tí mo ti gbé ní, mo ti lọ sọ́dọ̀ Sanchitu.
Ẹ ṣé sà.
Wọ́n dẹ̀ ti ṣèlérí fún mi pé àwọn máa write IG, wọ́n dẹ̀ máa write Lagos State kí coroner kó wà open padà. Wọ́n ṣèlérí yẹn fún mi. Ṣùgbọ́n bọ̀dì tó wà ń bẹ̀ náà ni wípé ṣé mo ti settle pẹ̀lú ẹni tí ó ń bá mi ṣiṣẹ́ tẹ́lẹ̀? Lóòótọ́ wọ́n jọ wà lórí system ni, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ohun tí òfin wọn sọ, kápẹ́ńtà lèmi, mi ò mọ much, torí tí n bá tí ẹnìkan kan lé lọ, tẹnìkan wá pè mí sí pé ok, ilé yìí bá mi mọ́lé lórí, ìwọ ni kó máa kàn án. Bí èyí tí máa béèrè lọ́wọ́ ẹ̀ ni pé ṣé ẹ ti settle pẹ̀lú kápẹ́ńtà àti tẹ́lẹ̀, ṣé ẹ jẹ́ lówó?
Ohun tí èmi mọ̀ nìyẹn. So gẹ́gẹ́ bí àgbàlagbà, wọ́n ti fún mi ní àwọn ọ̀nà tí máa tọ̀ tí kinní yẹn máa fi tètè dán. Òun ni mò ń ṣe létò nípa ti Barrister Barrister Sansitu, ó ti advice mi nípa ti Odumosu pé Ó yọwọ́, tó bá wá yọwọ́, ìgbésẹ̀ yẹn á wà fully into him.
Yẹn Sansitu. Barrister Odumosu. Ok, pé kẹ́ ẹ lọ settle pẹ̀lú ẹ̀.
So ká wá sọ pé ohun tó ń ṣẹlẹ̀ ń sìn nínú àwọn barrister yẹn ló ń delay mi o, tó ti jẹ́ kí bàbá yẹn akin yẹn.
Ẹ ti sọ bẹ́ẹ̀, A dẹ̀ a máa gbé ìgbésẹ̀ lórí.
bó ṣe jẹ́ kẹ́ bá mi bẹ
A máa gbé ìgbésẹ̀ lórí. Hello.
Barrister kìíní o, pé kàn jọ o, kàn bá mi fi gbogbo ẹ̀ kàn fi sílẹ̀.
Ẹ Ẹ káàsán látọ̀dọ̀ wa sà.
Ẹ káàsán látọ̀dọ̀ mi, mò ń pè láti Kútọ̀nù, èmi Honourable York Daddy.
Ẹ ṣé gan sà.
Lórí TikTok.
Ẹ ṣé gan sà.
Quick one, ọ̀rọ̀ mi kí ni mo fẹ́ sọ, ẹ kú ètò.
Yes sir.
Ilé yín náà á da, ọ̀nà yín náà á da.
Àmín sà.
Ẹ jẹ́ kọ́kọ́ ṣe, mo fẹ́ béèrè lọ́wọ́ bàbá Mohbad. Bàbá ní wọ́n ní ọ̀rọ̀ toxicology, wọ́n ní result ti ready. Wọ́n ní wọ́n sọ wípé òkè o, wọ́n béèrè lọ́wọ́ ẹni tó ní kó ṣe pé ó sọ pé kóòtù lòun ti lọ máa kà á síta. Ǹjẹ́ bàbá béèrè lọ́wọ́ Sanshitu pé ṣé ìlànà tó tọ́ lẹ́ni yẹn sọ fún òun? Ó ń déwájú, ó ń dẹjọ́, kó ló má lọ wá jẹ́ wípé ìgbà táwa bá máa dé coroner tó máa fi kà á, nǹkan míì la máa bá ń bẹ̀. Ṣé bàbá béèrè lọ́wọ́ Sanshitu pé ṣé ìlànà Ṣé then also the second one is this, yeah?
Good question ni. Good question náà béèrè.
Kò sí bí QH, ẹ̀yin nìkan lẹ mọ́nú ara yín o.
Bẹ́ẹ̀ni.
Èmi tí mo bá yín sọ̀rọ̀, ẹ̀ mọ́nú mi o. So ọlọ́rọ̀ kan táwọn kan ti sọ síwájú tí kò lè work, kí gbogbo èèyàn come together yẹn kò lè work, torí àwọn kan wà, nǹkan tó wà nú wọn kí bàbá yìí má rí justice ni. Báwo lẹ́yìn fẹ́ parí ìjà lẹ́yìn?
Ẹ bẹ́ẹ̀ni.
Inú jìn.
Inú jìn.
Kólúkálukú máa ṣe ti tiẹ̀.
Inú jìn, inú jìn.
Ẹ ṣe gan.
Ṣe rí tiẹ̀ dá náà pé ẹ àwa ara wa náà lájọ ń Ẹ̀gbọ́n yìí sọ̀rọ̀ kan.
bára wa sọ̀rọ̀.
Àwọn tó sọ pé kẹ́ ẹ settle pẹ̀lú everybody, wọ́n ní point. Irú tí mo sọ lẹ́ẹ̀kan, ọ̀rọ̀ ẹ̀gbọ́n ìfẹ́ fara pẹ́.
Fẹ́ fara pẹ́.
Ìtàn sọ́nbẹ̀ náà ni pé Kò ṣùgbọ́n ṣẹ́rí ti yín, ẹ máa mú ní 50-50 ni o.
Ó ti yé mi, èmi á gbìyànjú.
Àwọn tó ní kẹ́ ẹ settle pẹ̀lú wọn, ẹ lè settle pẹ̀lú wọn kíjà parí. But dandan kọ́ ni kéèyàn jọ ṣe Àbí kán control yín.
Ìyẹn ò ní kán control mi.
Ẹ lè jọ̀rẹ̀ kẹ́ ẹ má jọ ṣe, kẹ́ ẹ má ṣe meeting lórí ìta jọ ń béèrè. Ìyẹn ò ní kán control, gbọ́ kẹ́ ẹ má jà, kó má sì já láàrin gbogbo yín pátápátá.
Ìdẹ́ sí gbogbo àmọ̀ràn tó bá gbà mí ni máa tẹ̀lé.
Kódà ìyẹn wọn tiẹ̀ lè control yín, kódà kẹ́kẹ́ mọ́tò báyìí.
torí èmi náà mo lọ́gbọ́n tèmi. Now, wọ́n sọ̀rọ̀ onílàákàyè kan bẹ̀. Wọ́n ní ṣé mo ti béèrè lọ́wọ́ Sanchitu lórí tí ṣó tọ̀nà now.
pé sí ọ̀rọ̀ yẹn tọ̀nà? Ẹ ó dọ̀ mà mo bá bọ̀.
Èmi gba lọ́ọ̀yà méjì, mo dẹ̀ gbà pé òfin yìí kò pé méjì náà. Ohun tí wọ́n sọ fún mi ní àkọ́kọ́ tó yẹ pé Barrister Odumosu pé ó tọ̀nà bẹ́ẹ̀, èmi dẹ̀ gbàgbọ́.
Odumosu. Ṣé Barrister Odumosu ló tọ̀nà bẹ́ẹ̀?
No, bẹ́ẹ̀ ni, torí a jọ sọ̀rọ̀ lórí pé ah, mo fẹ́ gba result lọ́wọ́ ẹni. Nígbà tó ẹni wá sọ̀rọ̀, wọ́n wá sọ pé ah, ohun tí ẹ fẹ́ ṣe yìí kò tọ̀nà bẹ́ẹ̀, lóòótọ́ ẹ̀yin lẹ fún mi lówó o, ṣùgbọ́n ilé ẹjọ́ ló endorse, ilé ẹjọ́ náà ló yẹ kóun ti lọ sọ síta. Ẹ tún wọ̀ wọ̀rọ̀ yẹn pẹ̀lú pé làákàyè yẹn pé ohun tó dáa ni.
Ẹ ṣé Barrister Odumosu sọ fún yín pé ó tọ̀nà?
Ẹ wá gbọ́, tí èmi bá gbọ́, tí n bá gbọ́ result yẹn, kò sí bí òun ṣe tí mi ṣe ní sọ fẹ́ lòmíì, tí n bá sọ fẹ́ lòmíì, ṣé a máa present ẹ̀ tí gbogbo ayé ti gbọ́?
Ẹ etí mo fẹ́ ká ṣe ń bẹ̀ yẹn ni pé ẹ̀yin ò sọ fún lọ́ọ̀yà yìí.
Mi ti sọ fún Sanchitu.
Ìtọ́kọ̀fẹ́ gbọ́ náà nìyẹn.
Ní tí mo fẹ́ gbọ́ nìyẹn. So, tó bá
Ṣùgbọ́n ẹ̀yin gbé ọ̀rọ̀ yẹn, ẹ fòye gbé. In fact, kí n má parọ́ fún yín, bẹ́ẹ̀ ṣe ń sọ yẹn, èmi gan rí i pé kò betí mu kọ́kọ́ sọ fẹ́ yín.
Pé, ah, wọ́n ti gbọ́ lọ́dọ̀
Tí wọ́n bá gbọ́ àṣírí kinní yẹn ń ta, wọ́n á suspect yín pé bóyá ẹ̀yin lẹ sọ fẹ́ nìkan.
Pé èmi ni mo ta. Ẹni tẹ́ ń ṣèlérí fún mi pé òun nìkan lòun ní result yẹn lọ́wọ́.
Ìtọ́ fẹ́ fàyọ.
Wípé àwọn tí wọ́n jọ ṣe gan, wọn ò fi result yẹn wọ́n bá.
Ẹ̀gbọ́n yẹn kàn fẹ́ mọ̀ bóyá ẹ sọ fún wọn àbẹ́ ẹ sọ fún wọn.
No, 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 no.
Ẹ ló ẹ káàsán mà lápò ọ̀dọ̀ wa.
Hello, ẹ káàsán sir, ẹ káàsán sir.
Ẹ káàsán.
Bàbá Mohbad, ẹ káàsán sir, good afternoon.
Yes, ma'am.
Àárín ló ń sọ̀rọ̀ látòrí TikTok. Ẹ jọ̀ọ́, mo ní ìbéèrè kan sir.
Ah, yes, ma'am.
Ìbéèrè tí mo ní yẹn, mi mọ̀ bóyá mo lè direct ẹ to you sir, QH Radio.
Ṣé ọ̀rọ̀ Mohbad ni?
Bẹ́ẹ̀ ni sir, ọ̀rọ̀ Mohbad náà ni sir.
Ẹ bá tì sí bàbá Mohbad yìí.
Ah, ok, ẹ jẹ́ kí n béèrè náà, so màá mọ̀ bóyá Daddy Mohbad lè answer, bóyá iná dẹ̀ ní kẹ́ answer.
Ok ma.
So in short, sir, lórí show àná yẹn mo fi ní question. Ọmọ kékeré ara mi ni mí o, and ọ̀rọ̀ Mohbad kẹ̀dẹ̀rẹ̀ àfi ń kọ́gbọ́n náà ni, ṣe understand, sir?
Bẹ́ẹ̀ ni ma.
So mo kàn fẹ́ béèrè ni sir wípé tó bá ní àwọn kan tó jẹ́ pé a ti rí wípé láti ìbẹ̀rẹ̀ o, bóyá wọ́n support ọ̀rọ̀ justice for Mohbad, but for one reason or the other, bóyá wọ́n ní bàbá Mohbad ò gbé call àwọn ọmọ ni o, àbí kankan ṣẹlẹ̀ ni o, wọ́n wá tì torí ẹ̀, wọ́n wá bẹ̀rẹ̀ sí malign bàbá yẹn, wọ́n bẹ̀rẹ̀ sí bu, wọ́n ń pè lórúkọ oríṣiríṣi, olè, nǹkan lórí TikTok, sir. Ẹ jọ̀ọ́ sir, ṣé irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn ṣá lè wá sọ wípé kọ́ wá parí ìjà pẹ̀lú bàbá Mohbad, kí bàbá Mohbad parí ìjà pẹ̀lú wọn nísìn, àbí ká fi gbogbo yẹn di ìgbà tá a bá rí justice gbà tán? Nítorí irú àwọn èèyàn báwọn yẹn o, ní ọmọ kékeré ara mi sà, èmi feel pé.
Èmi ni mo ní béèrè yẹn lóòótọ́. Èmi rò pé béèrè ọjọ́ tí wọ́n bí àti date of birth àti ẹ̀kan kan lè fẹ́ béèrè ni.
No sir.
Èmi mo lélẹ̀.
Bàbá wa farú àwọn èèyàn báwọn yẹn mọ́ra nísìn, ṣé kò léwu? Ṣé kò léwu?
Ẹ wò mà. Ẹ wò mà, sister mi, ṣe rí èmi mo ní béèrè tẹ béèrè yẹn lóòótọ́. Ṣe rí ṣe rí kinní yẹn, àwọn tó ní kán settle pẹ̀lú everybody náà, òǹkálùkù jọ ń wá peace náà ni.
Nítorí ẹ̀ náà mo ṣe ní bóyá ẹ̀yin ní kẹ́ ẹ bí sà.
Ṣùgbọ́n ṣé ẹ mọ̀ pé, sister mi, ìyàtọ̀ wà láàrin pé kéèyàn settle pé a ti parí ìjà, àjàmọ́, ìyẹn dá dúró. Kájọ máa ṣe, ìyẹn lè má pọn dandan. Ṣùgbọ́n kájọ máa ṣe tá à ń sọ yẹn, àwọn tí ó wà ní front line àánú kínní yìí, àwọn tó jẹ́ legal team ni. Ṣé ẹ pé legal team ló ní ọ̀rọ̀ ilé ẹjọ́, àwọn náà ibi tọ́rọ̀ ti máa yanjú, tá a ti máa gbọ́ answer pé a ti win ni, wọ́n ti mú àwọn tó pa o, ilé ẹjọ́ ni.
Bẹ́ẹ̀ni sà.
Ṣùgbọ́n àǹfààní tó wà nínú TikTok, Facebook, YouTube ni pé kákànlé máa gbọ́ ibi nìkan tó dé dúró, ibi nìkan tó dé dúró. Ẹni pé àwọn èèyàn mi wà tí pé kẹ́ ẹ bá wọn sọ̀rọ̀, kẹ́ ẹ make peace dọ̀la, nǹkan burúkú tán máa ṣíṣe wà nù wọn.
Bẹ́ẹ̀ ni sà, ẹ ti mọ̀ pé èèyàn àgbà náà lẹ pòwe tẹ ní pé ẹyin lọ̀rọ̀ tó bá ti jábọ́, tó bá ti fọ́, kò ṣe kó mọ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣé rí gbogbo ọ̀rọ̀ tí mi mọ̀ bóyá wà lórí TikTok sà?
Àti ẹ̀ ti fẹ́ wà ń bẹ̀ báyìí torí ẹni ẹ̀ ń bú wa ń bẹ̀, àwa náà sì fẹ́ tójú bọ̀ kákújọ máa búra wa.
Tó bá jẹ́ tẹ wà lórí TikTok ni, tẹ bá gbọ́ gbogbo àwọn ọ̀rọ̀ tí wọ́n ń sọ sí bàbá yìí.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Sà, ẹ máa béèrè lọ́wọ́ ẹ béèrè lọ́wọ́ àwọn ẹlòmíì wípé ṣó ní ẹni tí ó ti go through nǹkan báyìí rí, tó wá ní bí ìwé tó ti kọ sílẹ̀ pé tí irú nǹkan báyìí bá ṣẹlẹ̀ o, ọ̀nà báyìí ni kò gbé gbà, nǹkan báyìí ni kò sọ, eléyìí ni kò mọ. Ṣó ní ìkọ̀kan nínú wọn tó ti go through ẹ̀ irú ìwé yẹn lọ́wọ́, kó mú wá ká wò ó, ká lè fi hàn bàbá Mohbad pé ah.
Ṣé wá rí- Ṣé rí mà?
Ṣé understand?
Ẹ wò mà.
Because it is, èmi ò bá ní pé sá o, ẹ má bínú sá, ẹ jọ sá, ẹ má bínú, ọmọ kékeré ara mi ni mí sá, ẹ má bínú.
Ẹ wò.
Pé mi ò bá ní pé ṣẹ́rí àtẹni tó ń wá peace o, àtẹni tí ò wá peace o, ká fi gbogbo ọ̀rọ̀ peace dìgbà tá a bá rí justice gbà.
Yes, ma.
Ṣẹ́rí gbogbo àwa tá à ń wá justice fún Mohbad sà, ẹ kò sí púpọ̀ nínú wa àrí Mohbad rè. Àgbọ̀n pa Mohbad rẹ̀ ti gbà tọ́rọ̀ yìí ṣẹlẹ̀ sà. Olúkálukú lè máa fi gbogbo ọ̀nà títí wọn kọ́ máa fi wá peace. Dandan kọ́ ni ká wá papọ̀ kájọ wá, nítorí ṣẹ́rí àwa Yorùbá, àbòsí wa pọ̀.
Ọ̀pọ̀ o, àbòsí pọ̀.
Àbòsí wa ti pọ̀ jù. Ṣùgbọ́n kólúkálukú kọ́ máa wá peace yẹn ní ọ̀nà tó bá feel pé wọ́n lè fi wá peace yẹn.
Tó bá jẹ́ pọ̀ ní ẹ bá kọ́kọ́ rí i pé à ti rí justice yẹn, tètè máa bọ́ ó àkànṣe àìlọ́ mọ́tò ni pé wọ́n náà ti rí ní.
Ní gbogbo wa ń lọ bọ̀, ọ̀nà tá a fẹ́ gbàdé bẹ́ẹ̀, ó dà pé ó fẹ́ yàtọ̀ síra wọn díẹ̀.
Ó yàtọ̀ Bẹ́ẹ̀ ni.
So ẹ jọ̀ọ́ sà, èmi ò bá ní pé ẹ má bínú, ẹ jọ̀ọ́ sà.
Ọ̀rọ̀ gidi lẹ sọ.
Èmi ò bá ní wípé ẹ rí ọ̀rọ̀ peace yẹn sà, ẹ jẹ́ ká rí justice gbà tán.
Ọ̀rọ̀ lẹ sọ.
Tá bá rí justice gbà tán, àyẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ journey ọ̀nà peace.
Tó bá dásìkò tá a fẹ́ jẹun papọ̀ pé a ti rí peace o, kápẹ́ kálukú.
Àyẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ ọ̀nà peace yẹn.
Ẹ ṣé gan ni.
Tèmi fẹ́ sọ ni.
Ìmọ̀ràn.
Daddy Mohbad, ẹ wò, ẹ mọ̀ mí o, ẹ mọ̀ mí o, àsọ̀rọ̀ rí o, but we love you, sir.
Ah.
Some people say you are the father of the year. To me, you are the father of the decade. You are the father.
Ah, ẹlòmíì lè gbà mọ́ ọ lọ́lọ́la o.
God bless you so much. You are celebrated. You will continue to be celebrated. And by the special grace of God, Daddy Mohbad, we will get justice. And when we get justice, ìgbà ilẹ̀ máa tó mọ̀ wípé ọmọ tí ó wà ní ọwọ́ yín á ju mílíọ̀nù lọ.
Amen.
God bless you, sir. QH Radio, God bless you, sir.
Ẹ ṣé gan ni.
Ẹ jọ̀ọ́ sir, ẹ jẹ́ ká fi peace dìgbà tá a bá rí justice gbà.
Ẹ ṣé gan.
God bless you.
Ẹ ṣé gan ma.
Ṣe.
Ẹ ṣé gan ni, mummy.
Yeah, Alhaji, èmi á kọ́ sọ̀rọ̀ díẹ̀ lórí ọ̀rọ̀ tí màmá yẹn sọ.
Yes, ma.
Torí pé àwọn kan wà bóyá torí pé wọn ò rí mi bá sọ̀rọ̀, inú wa ń bí wọn, inú tó wá ń bí wọn yẹn wá ń ṣe ẹ̀tanú. Irú àwọn yẹn, tó bá yẹ pé torí pé wọn ò rí mi bá sọ̀rọ̀ yẹn ni mo fẹ́ fi ju nọ́mbà yẹn síta.
Tí gbogbo èèyàn máa kán lọ wo orí TikTok mi, nọ́mbà kan wà ń bẹ̀, ẹni tí wọ́n lè bá sọ̀rọ̀ tó lè pàṣẹ ọ̀rọ̀ wọn sọ́dọ̀ mi.
Ó wà ń bẹ̀. Bàbá.
Sà, so tí irú wọn yẹn tó bá lè bá mi sọ̀rọ̀, bóyá inú wọn á rọ̀.
Bàbá, bí wọ́n bá bá yín sọ̀rọ̀ gan, bí wọ́n ṣe lọ ọrùn yín sódì, wọ́n tún mọ́ bá yín sọ. Àníyàn mú màálù làwọn èèyàn mú. Bàbá, ṣé ẹlẹ́lòmíín wà tó jẹ́ pé kò sí nǹkan tẹ́ ẹ lè sọ fún àǹtí ìmúmọ̀ràn kan wá ń sìn gbogbo wa wájú. Ẹ wo QH Radio, ọ̀nà táwa mọ̀ tá a fi ń wá.
Fẹ́ fi wá.
Ẹ rí i pé tá a bá ti jọ sọ̀rọ̀ tẹ ní báyìí ní ká lọ, èmi máa jíṣẹ́ ń bí àwọn ìyá wa, wọ́n á dẹ̀ sọ pé ó ti yá, á dẹ̀ follow, á dẹ̀ ṣe tiwa, àwa ti jókòó padà, ẹ̀yin náà ti ń ṣe tiyín lọ́lọ́run. Ṣùgbọ́n àwọn èèyàn kan wà tó jẹ́ pé èébú gangan làwọn fi ń pawó. Ẹ wá ní kán má jà mọ́, kán já mọ́ sọ̀rẹ́, inú wọn ò ní dùn. Ẹ ló máa ká sánmọ̀.
Hello, Alhaji, salama alaikum sàwọn.
Aleykum salama.
Ẹ̀rọ sàmú kí orúkọ tèmi ni JK International láti ọ̀dọ̀ olórí ẹbí ní TikTok.
Ah, olórí ẹbí, ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n láti kọ́ yẹn.
Bẹ́ẹ̀ ni sà, láti snap, bẹ́ẹ̀ ni sà.
Ah, ẹ Brother mi dáadáa ni wọ́n. Ẹ káàbọ̀ sórí
Daddy Mohbad, mo kí yín sà o, mo kí Daddy Mohbad.
Yes, ma'am. Yes, ma'am.
Ẹ ṣé mà.
God bless sà, Ọlọ́run á rọ̀ yín lẹ́kùn lágbára Ọlọ́run ọba.
Bọ̀tí béèrè ní kẹ́ ẹ béèrè o.
Ìbéèrè tí mo ní Ìbéèrè náà ni mo fẹ́ béèrè.
Ẹ ṣé mà.
Ìbéèrè tí mo ní, bàbá Mohbad, mo fẹ́ béèrè lọ́wọ́ wọn. Alhaji, tẹ́nu bá dẹ̀ dá sí, kò sí ohun tó burú nínú ẹ̀.
Ẹ ṣé mà.
Ẹ tẹ́ ẹ bá sọ pé kán parí ìjà, tẹ́ pé àwọn kan tẹ́ pé àràbù ìbanilórúkọ jẹ́ kẹta ẹ̀ta nǹkan burúkú tí ò ṣẹlẹ̀ ló ń sọ nípa èèyàn. Daddy Mohbad, ṣé ó possible nígbà tá a bá rí justice fún Mohbad tán, kẹ́ ẹ wá settle pẹ̀lú àwọn yẹn? Ṣé ǹjẹ́ ó possible kí ìfẹ́ yẹn kó máa lọ, àbí kí there should be a cordial relationship between àwọn tó ti bú yín yẹn pẹ̀lú gba àwọn ẹ̀rọ tó fẹ́ fi bà yín lórúkọ jẹ́ tọ́lọ́run ò fún wọn ṣe? Ǹjẹ́ ẹ lè bá wọn ṣe padà gẹ́gẹ́ bí ọmọlúwàbí sà?
Ẹhẹ́n, ẹ jọ̀ọ́, má bínú mà, ṣé pé tá a bá rí justice tán lẹ́ ń sọ?
Kò bá jẹ tabari tán, kò bá jẹ nísìn, èmi ń bí ní Aláàjì, ǹjẹ́ ẹ̀yin lè padà láti máa bá wọn ṣe tó bá wá bẹ̀yẹn pé ẹ má bínú gba ẹ̀mọ́ ní o, tó ń gbàgbé wípé ohun lẹ ohun ní ẹ̀mí ẹ̀yin lóhùn tó bá ti jábọ́ tó bá ti jábọ́ ti fọ́nká.
Ok, ṣe rí ọ̀nà méjìlá Ọ̀nà méjìlá máa pín béèrè yẹn sí, kó kálukú lè mú tiẹ̀ ń bẹ̀. Èmi lè sọ pé tó bá jẹ́ pé mi tó bá jẹ́ pé mi ni, èmi máa dáhùn rẹ̀ bí èmi ṣe lè rò ó, kí daddy Mohbad náà sọ tiwọn láti inú ọkàn tiwọn
Bẹ́ẹ̀ni sà.
Ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ tèmi sà.
náà. Ok.
Ohun tí ó ṣẹlẹ̀ yìí, mo rí pé ìtara ẹlòmíì àti pé wrong information tẹlòmíì gbọ́ kò ń ṣẹjọ́ ẹ̀, ṣùgbọ́n nígbà tí ẹlòmíì dẹ̀ ti wá ń rí ìmọ́lẹ̀ yẹn, ó yẹ kó ṣe àtúnṣe. So èmi gẹ́gẹ́ bí bàbá Mohbad, Tí ò ṣàtúnṣe náà tẹ wá ní ká parí ìjà, ẹ jẹ́ kí èmi parí ìjà pẹ̀lú wọn pé èmi rèé o, mi ò bá yín jà o, ṣùgbọ́n èmi ni màá wá mọ̀ pé friendship yẹn kò gbọ́dọ̀ wà too close.
Àwọn ní ẹni tí ò bá ṣàtúnṣe. Tọ́lẹ̀ tó ti géèyàn jẹ rí.
Bẹ́ẹ̀ ni, tó ti gé mi jẹ rí, even ajá kan tó bá géèyàn jẹ, èèyàn máa pé ajá yẹn ti ń bọ̀.
Èèyàn máa sá fún o. Nípa ajá kan fẹ́ gé jẹ mọ́ ta dànù ni.
So gbogbo kinní yẹn lèmi máa kíyèsí wípé irú ẹni tó ti ronú kan báyìí, tó dẹ̀ sọ pé òótọ́ rèé, tó nírọ̀ o, nǹkan tí wọ́n máa ṣe ni ìyẹn mo fi sọ pé.
Wọ́n ta wèrè ni. Àwọn tó nífẹ̀ẹ́ yín làwọn tó ń béèrè béèrè yẹn ní béèrè tán béèrè.
Bẹ́ẹ̀ ni, Ẹ kíyèsí nǹkan kan sà, tó bá ti mú ọ̀rọ̀ bàbá Mohbad, orúkọ Mohbad ló ń tà lọ́wọ́lọ́wọ́.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, tó ń tà lọ́wọ́
Ẹnìkan tẹ̀ sọ pé ẹ òun ò tiẹ̀ sọ̀rọ̀ pa Mohbad mọ́, wọn á máa sọ̀rọ̀ míì. Nígbà tí ò wá rówó, ó padà sórí ọ̀rọ̀ Mohbad. Nígbà tó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ Mohbad, bàbá Mohbad tẹ́ ń wò yẹn, ó ti ń wọṣọ tuntun o, ṣé yẹ kó wọṣọ tuntun? Mọ́tò tí wọ́n rà fún, ṣó yẹ kó wọ̀ ọ́ sìn? Àwọn èèyàn lọ́rẹ̀ sí máa dá. Ok, owó tó gbà jọ yẹn, ṣó fún bàbá Mohbad?
Kò lè fún yín.
Ó lè lọ́pọ̀lọpọ̀.
Ètò ìṣẹ̀lẹ̀ nìyẹn.
Ó fẹ́ fi kú Mohbad máa jalè lọ́ní.
Bẹ́ẹ̀ ṣe wá rí àǹtí mi, ṣe rí àfikún tí daddy Mohbad sọ yẹn ni pé ọ̀rọ̀ yẹn náà tún repeat ẹ̀.
Okay sir.
Àtún repeat ẹ̀. Ṣe rí ẹni tó bá lóun ronú pé ẹ jẹ́ á parí ìjà, tí ò bá sí nǹkan míì bẹ́ẹ̀, èèyàn gbọ́dọ̀ takú pé àlá gbọ́dọ̀ parí ìjà ní wá sọ fẹ́ gba nǹkan míì bẹ́ẹ̀ ni. Bàbá Mohbad ní láti sọ fún everybody pé àwọn ò bá àyàn kankan jà.
Mi ìdẹ̀lẹ́ ọ̀kan ṣẹ́.
Wọn ò dẹ̀ rán yẹn kankan ṣẹ́ kọ́ lọ búyàn.
Torí àwọn ọmọ Ẹ blogger bàbá ni o, blogger bàbá ni o.
So, ṣe rí-
Ẹ jẹ́ níbi tí ẹ sọ̀rọ̀ dé sà, mo mi rántí ọ̀rọ̀ kan, even lọ́ọ̀yà mi gan, ó ń ṣe mistake yẹn. Ó ní ẹ lọ́ọ̀yà mi, mi ì wá bá sọ̀rọ̀. Mo ń fi àkókò yìí sọ fún gbogbo èèyàn.
Lọ́ọ̀yà yín?
Ó ní lọ́ọ̀yà mi, ó ní blogger mi ń bú òun. Mi ì wá caution Èmi rèé o, mi ò gbéṣẹ́ fún yàn o, mi ò gbéṣẹ́ fún yàn o.
Àṣẹ ní personal blogger ni? Ẹ lè ní-
Àwọn tí Ọlọ́run ń lò fún mi pọ̀ ń tòótọ́.
Ṣe rí àwọn tí ó nífẹ̀ẹ́ yín làwọn tó ń sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Á máa dùn wọ́n pé àwa tá à ń jà, àwa tá à ń jà, tá à ń gáìdì yín, wáyé tẹ́ wàá lọ parí ìjà pẹ̀lú àwọn ọ̀tá.
Mi ò gbéṣẹ́ fún yàn kankan.
Ẹ wo, wọ́n lè parí ìjà pẹ̀lú anybody, ìyẹn ò ní kán wá oyin wálé àbẹ́jọ́ ń jẹun papọ̀.
Ìyẹn ò ní ìyẹn ò ní kí Irọ́.
Ṣùgbọ́n ìjà apá ti parí láti ẹnu ẹnu pé a ti parí, kádẹ̀ wọnú ọkàn wa pé ó ti tán.
A ti parí. Torí èmi nígbàgbọ́ pé ara èèyàn nílé wà.
Bẹ́ẹ̀ ni, so Bíbélì yìí kìíní tẹ̀ pé bàbá dáríjì wọn torí wọn mọ tí wọ́n ń ṣe.
ló sọ Torí wọn mọ tí wọ́n ń ṣe.
Ẹ ń bá tó wà mọ nǹkan tó ń ṣe tó ṣagídí tó ìyẹn ti di bí àwọn ọmọ Júdásì nìyẹn o.
Tó tún ṣagídí, ìparun ló ń bá lọ yẹn.
Ó ti di ọmọ Júdásì nìyẹn, mi ní parọ́ fún yín. So ẹ jẹ́ kí àǹtí mi ẹ ṣe ẹ ṣe. Yes ma.
Alhaji,
Ah. Wọ́n dẹ̀ àǹtí wọ́n dàgbọ́ fẹ́ sọ̀rọ̀ kan o.
Wọ́n fẹ́ sọ nǹkan.
Ẹ jẹ́ lè wọ́n fẹ́ sọ nǹkan kan. Hello ma. Àwọn kóòtù ẹ̀rọ tá a tún sọ lọ́wọ́ yìí, àwọn kóòtù fi múra àjà tí wọ́n.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Àwọn nídìí controversial issue tí yóò mọ fa ká mọ búra wa, ká ṣáà mọ búra wa.
Tó máa fa bẹ́ẹ̀ni.
Tẹ́lẹ̀ mi bá pè mí báyìí tí ò rí mi pè, ìjà ti dé nìyẹn.
Hello ma.
Wetin dey do am sef?
Hello, ẹ káàsán o, látòrí TikTok ni o.
Ah, ẹ káàbọ̀ ma.
Ah, well, question mi ó máa pín sí ọ̀nà méjì.
Ok.
Mo ní one, alákọ̀ọ́kọ́, wọ́n ní pé kán máa kó àwọn èèyàn jọ. Bàbá, ẹ lè bá gbogbo èèyàn ṣe torí gbogbo èèyàn kọ́ ni ló ń wá ìdájọ́ òdodo lẹ́yìn fẹ́. Ẹni tí ò bá ti fẹ́ ìdájọ́ òdodo tó ń sọ̀rọ̀ nípa tó ń sọ̀rọ̀ tó ń bu yín, kò ṣèdájọ́ òdodo ló ń fẹ́.
Kò ṣèdájọ́ òdodo.
Irú ẹni yẹn, ẹ lè gbẹ́jọ́ rìn papọ̀ sá.
No, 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 no.
Another thing ni pé ọmọ tó ya wèrè sórí TikTok yẹn, tó ń fi ọ̀sán àti òru tó fi ń bu yín, tó ń fi ọ̀sán àti òru tó fi ń ṣépè fún yín, tó pera ẹ̀ ní àtọ̀lé.
Inú ẹ̀jẹ̀ ni. Inú ẹ̀jẹ̀ bí wọn ló wà.
Ẹjọ́, ṣé wọn lè pè lẹ́jọ́ ni? Ẹ bá wa béèrè lọ́wọ́ Sanshitu kíbi tó bá wà lórí ilẹ̀ ayé, enough is enough. Ṣé wọn lè pè lẹ́jọ́ ni?
Màá ṣiṣẹ́ lé lórí sà, màá ṣiṣẹ́ lé lórí.
Then ẹ̀yin fúnra yín, ẹ ti kọrin sà, ẹlẹ́ẹ̀mọ́ ọ̀tá yín, ẹ̀ẹ́dẹ̀mọ́ ọ̀rẹ́ yín.
Ìmọ̀
Bẹ́ẹ̀ni.
Kò possible kò possible kí gbogbo èèyàn kan fẹ́
Aláàjì, ó yẹ kẹ́ bá mi play orin yẹn káwọn ayé gbọ́.
Àwọn bàbá play.
yín. One ló ń sọ̀rọ̀, olórí one ló ń sọ̀rọ̀, olórí alọ́ba òun ló ń sọ̀rọ̀ látòrí TikTok.
Ẹ ṣé mà.
So kò possible kí gbogbo èèyàn fẹ́ yín sà. Àwa tí à ń fẹ́ justice, èmi ò kì í ṣe host o, ṣùgbọ́n àwa ọkọ̀ tẹ bá dẹ̀ ti ṣe tó bá ti jẹ́ tó wọ́n fún justice fún ọmọ yìí ni òun gbogbo wa a support yín.
Yes, ma'am.
Àwọn tí ò bá ti, àwọn tó bá ti bú yín, tó bá ti bú Olúwabámiwò Alọ́ba, kò ń ṣe ti yín, ọ̀tá yín ni wọ́n lè papọ̀ mọ́ wọn kọ́ lọ́ máa wá ìdájọ́ wọn òun ni mo
It's okay. It's okay.
Ẹ ṣe gan ma.
Ẹ ṣé mà.
Àwọn náà ti mú point. Wọ́n ti mú point jáde mbẹ̀. Wọ́n ti mú point jáde. Ẹ wo ọ̀rọ̀ tí mo wá fẹ́ sọ yìí, ẹ̀yin oní TikTok ló wà fún. Ṣé ẹ̀ mọ̀ pa ti ń gbọ́ kìnìkan ló sọ̀rọ̀ láti TikTok, kìnìkan ló sọ̀rọ̀ láti TikTok? A lè gbé call yín tán, àwa ti fẹ́ parí ètò ìsìnlẹ̀ ní kólúwọ̀ ẹ̀tẹ́ nípa àgbọ̀dọ̀ kúrò lórí ètò tẹ́lẹ̀ àgbọ̀dọ̀ sún bí ni o. Ìṣẹ̀lẹ̀ tó lọ tó máa sọ̀rọ̀ olúwẹ̀ TikTok pé à wọ́n gbé call tèmi àti gbé call nínú TikTok yìí o. Ọdún àmọ̀ pé kò sí ta lè fi tára yín lọ́rùn náà bọ̀ tá a kàn ṣe díẹ̀ ni. Àwa ti fẹ́ close program láìpẹ́ yìí o. Ẹja fèèyàn mẹ́rin láàyè sí. Hello, ẹ káàsán sà. Hello.
Salamu alaikum, Alhaji.
Wàhálẹ́kùn salam.
Salam.
Wàhálẹ́kùn salam. Ẹ káàbọ̀ sórí ètò sà.
Hello.
Hello.
Hello sà.
Ẹ ṣe gbọ̀n Alhaji, ẹ kúṣẹ́. Ṣé ẹ gbọ́ mi?
À ń gbọ́ yín mà.
Ok. Sáà ni o, ọkùnrin ni, ọkùnrin ló
Ah, sáà, ẹ má bínú.
Ẹ Daddy Mohbad.
Yeah. Mo wà pẹ̀lú sà.
Mo kí Daddy Mohbad o, ẹ kúṣẹ́. Alhaji, ẹ jọ ọ̀rọ̀ kan náà, ẹ̀yin fẹ́ direct question yẹn sí.
Màá rógo báyìí o.
Ẹ jọ, tí ẹ bá ní ọ̀rẹ́, ọ̀rẹ́ yín gidi, tẹ́jọ́ jẹ́ ọ̀rẹ́ gidi, tí orí bá ń fọ́ yín, tí ọ̀rẹ́ yín bá sọ fún yín wípé Aláàjì, ẹ lo paracetamol, tó dẹ̀ fún yín ní owó kí ẹ lọ ra paracetamol yẹn, ògùn yẹn, ẹ lọ bá dókítà yín, tí ọ̀rẹ́ yín yẹn dẹ̀ mọ̀ pé dókítà yín ni, dókítà wa sọ fún yín pé ẹ má paracetamol, ẹ lọ ra Phensic. Ẹ jọ, ìbéèrè mi ni pé ṣé dókítà yín lẹ ẹ jọ sà?
Ẹ jọ̀ọ́, ẹ bá mi tún béèrè yẹn béèrè torí àwọn èèyàn mi ó yé mi náà, but àwọn èèyàn ò gbọ́, ó break.
Ó yé mi,
Mo fẹ́ kí gbogbo èèyàn gbọ́ kó clear. Ẹ bá mi tún béèrè sà.
Ìbéèrè yẹn ni wípé sà, tí ọ̀rẹ́ yín bá fún yín pé orí bá ń fọ́ yín, ọ̀rẹ́ yín wá fún yín ní owó
Owó.
pé ẹ gbà, ẹ lọ, ṣùgbọ́n gbà tẹ́ ń lọ, ẹ yà sí ọ̀dọ̀ dókítà yín. Dókítà wa sọ fún yín pé Phensic ni kẹ́ ẹ lọ rà. Ẹ jọ, ṣé àmọ̀ràn dókítà yín lẹ máa gbọ́ ni àbí ti ọ̀rẹ́ yín?
Àbítọ́ rẹ̀ Tí dókítà ní tẹ̀lé, torí òní ti ń tọ́jú mi tẹ́lẹ̀.
Ọlọ́run á dó tì yín. Ní ìsìn, nígbà tí ọ̀gùn tí dókítà ní kẹrẹ ọ̀rà tí ò ṣiṣẹ́, tẹ wá tọ̀ yìí, àmọ̀ràn tó fún yín, àmọ̀ràn tí ò dáa ni. Ẹ wá ní ẹ fẹ́ lọ sọ̀rọ̀ yẹn mọ́. Ọ̀rẹ́ yín tó ń bá yín jẹ́ pé ẹ kọ́kọ́ gbọ́rọ̀ sóhun lẹ́nu, ó ti wọ́n di ọ̀rẹ́ tẹ́ fi dọ́kítà yẹn
Ibo náà wà tí kì í ṣe báyìí.
sí ta red flag ṣe ń gbọ́ mi sà?
Ó ṣe ń break, but à ń gbọ́ yín díẹ̀ díẹ̀ ṣá.
Ok, mo ní ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ ní wípé àwọn advice bàbá yí pé bàbá ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, ó wá jọ sọ́kọ́ wá di pé ẹni táwọn gbéṣẹ́ fún kò ṣiṣẹ́ yẹn bó ṣe yẹ kó ṣe é. Àwọn wá ní àwọn ò bá ṣe mọ́, àwọn kan fi wá sọ pé ẹni yẹn gọ́gọ́gọ́gọ́ làwọn máa pè for me. Red flag náà ó yé bàbá.
Ìbéèrè wo lẹ fẹ́ bí wọ́n sà?
Àwọn parí ìjà. Kì í ṣe pé ìbéèrè bí àmọ́ sà.
Ẹ àmọ̀ràn yẹn, ok.
Ó yẹ kó yí bàbá.
Ó ti yé wọn, ó ti yé wọn, ó ti yé wọn, ó ti yé wọn.
Ó yé mi dáadáa, ó yé mi
Wọ́n tiẹ̀ mú béèrè wá náà, àti mú béèrè bẹ́ẹ̀ náà. Èyí tí wọ́n sọ náà, wọ́n tiẹ̀ try bí láyìn béèrè náà ló bá lọ náà.
Gbé láì béèrè.
Ẹ òun náà fi ní pé tó bá jẹ́ pé dókítà sọ pé ọ̀rẹ́ sọ pé èwo lẹ́sẹ̀ ń bẹ̀ pé so a dẹ̀ mọ̀ pé tó ń try láti sọ ni pé ẹ lè tẹ̀lé ìmọ̀ràn gbogbo èèyàn. Ọ̀rọ̀ kan wà bẹ tí mo fẹ́ ká address, ọ̀rọ̀ kan bẹ tí mo fẹ́ ká address, òun ni pé ọ̀rọ̀ bossman. Ṣé ń gbọ́ bàbá? Ọ̀rọ̀ kan bẹ tí mo fẹ́ ká address lórí ọ̀rọ̀ bossman. Wọ́n ní ọ̀rọ̀ náà wọ́n fẹ́ dàbí pé bóyá a fi ṣe àwọn lánàá. Mo á ṣàlàyé fún wọn pé n táwọn là sọ kọ́ la sọ, tàbí kí n sọ pé tí wọ́n lè sọ kọ́ lẹ sọ, torí mi àti yín lájọ wà ń bí. Wọ́n ní ẹ sọ pé àwọn èèyàn ń sọ fáwọn
Wọ́n gbọ́mọ fún mi.
Ìpè ẹ sọ pé minimize ìpè ẹ sọ pé bossman ní wọ́n lè sọ pé wọ́n gbé ọmọ fún yín, pé wọ́n gbé obìnrin fún yín. So màá ṣàlàyé fún wọn pé n tẹ́ ẹ sọ òun kọ́ yẹn. N tẹ́ ẹ sọ ni wípé wọ́n á di obìnrin sórí ikọ̀ pẹ̀lú yín, kò ń ṣe pé wọ́n ń gbé obìnrin fún yín bí girlfriend. Hello ma.
Hello, sir.
Yes ma, ẹ káàbọ̀ sórí ètò ma.
Ẹ káàsán, sir. Ẹ káàsán, staff, family members, and Baba Mohbad.
Yes,
Ẹ káàsán, sir.
Ẹ káàsán.
I just have one question. Everything tí mo fẹ́ béèrè tẹ́lẹ̀, everybody had asked, so I am happy. Oh, sorry to bother you. Lọ́lí Mama ló ń sọ̀rọ̀.
Ẹ káàbọ̀ sórí ètò ma.
So, yes, àwa nìyẹn. So my only question is this. From what you have said, ẹ ti sọ pé Òdùmọ̀sù nínú agreement tẹ ní pé òun máa máa wálé, kò dẹ̀ wálé at least once in a while, pé ó máa yọjú sílé fún case yẹn, kò dẹ̀ yọjú, which is bad. Okay, based on that, a ti gbà pé Sanshitu, which is excellent, ló máa take over. In Jesus' name we pray. Mo kàn fẹ́ béèrè lọ́wọ́ yín pé how long lẹ feel, ẹ kàn fún wa láì díẹ̀, how long lẹ feel pé ó máa take kẹ́ tó ṣe transfer?
Ok.
That's the only question.
Látọ̀dọ̀, ok, pé láti transfer látọ̀dọ̀ lọ́ọ̀yà kínní sí Sàṣìṣù, pé ìgbà wo ni wọ́n máa bẹ̀rẹ̀ iṣẹ́?
Sí lọ́ọ̀yà.
Ó ní nǹkan táwọn ń tọ́ ẹ̀ láwọn yá continue kí nìkan.
Ṣe rí ìbéèrè tí obìnrin yìí ń béèrè, ẹ rí pé mi ò sọ̀rọ̀ nípa lọ́ọ̀yà
Ẹ súnmọ́ kí ni ẹ̀ dáadáa, ẹ súnmọ́ kí ni ẹ̀ dáadáa.
Lọ́ọ̀yà Odùmọ̀ṣù látijọ́ yìí. Ó ń dùn mí dénú gan tó lè sọ̀rọ̀ yẹn lénìí. Ó ní how long, ó ní bí oṣù kan láti on the 6 ni mo ti kọ ìwé wípé ah, ibi tí ẹ bá mi bá ṣe ìdè o, ẹ jẹ́ ká fi gígùn ẹ ṣẹ̀ mí o, torí mi ò lè borúkọ lórúkọ jẹ́, kí ni wà nínú ẹ̀jẹ̀ mi. But ẹ wá wo bí wọ́n ṣe wá ń dà mí, wọ́n ṣe ń dà mí ríbo ríbo, wọ́n ń demand fún 9,000. Ń bọ̀ láti agree 9,000.
Continue.
Now àwọn èèyàn ti ń sọ ọ́ sí mi létí tẹ́lẹ̀ wípé ẹni yìí o, ó ń fi case yìí falẹ̀. Tó bá yẹ pé ẹni tó nífẹ̀ẹ́ mi ni, odidi oṣù kan, ah, ah, láì jẹ́ lówó, ṣe ló yẹ kó yànda pé ah, bàbá, ẹ bá ṣe yẹn.
Ẹ bá wa ó dọ̀nù, ẹ ó dọ̀nù.
Torí èmi kọ́, torí ọ̀la ni.
Torí ọ̀la.
How long yẹn ni ẹ ọ̀dọ̀ mà à ń bọ̀.
How long yẹn Ó ti ń bó ṣe dùn mí yìí tí mo wá sọ̀rọ̀ síta lẹ́nìí, ó ti dùn ọ̀pọ̀lọpọ̀ èèyàn.
Pé ìtẹ̀ ń sọ ni pé ẹ̀ tí mọ̀gbà tí wọ́n máa dá yín lóhùn, àbí?
No, ó ti oyin mo fi pòwe ṣáájú pé alágídí àtàlágbára rèé o. Àwọn tó bá mọrú òwe yẹn ṣé rí, tí alágbára ò bá fẹ́ dáràn.
Alágídí lọ, ó fẹ́ wọn fẹ́ jọ̀gá alágbára ni, tó tá alágbára ò bá fẹ́ dáràn, àfi kó dá alágídí lóhùn.
Bẹ́ẹ̀ ni, tó bá fẹ́ dáràn, ó sì lè dúró sí i, torí case ọmọ yìí, a gbọ́dọ̀ rí justice. Tó máa fẹ́ dúró bí obstacle ni kó sì dúró pé òun fẹ́ mi ò jẹ́ lówó, aláàjì.
How long? Àní wọ́n ní how long làwọn ń béèrè.
Ṣé rí how long yẹn, ó ti ọwọ́ mi ló wà. Now, Ìdí rèé.
Ọwọ́ yín ló wà bọ́wọ́.
Ṣebí mi ò sọ̀rọ̀ síta, ẹ ṣẹ̀ ń gbọ́ lẹ́ni ni.
A ṣe ń gbọ́ ni.
Now, mo ti ń sọ láti on the 6 wípé ẹ jọ̀ọ́ sà, ẹ bá mi fi case yìí lẹ̀.
January
Mo ti lọ bá Sanchitu, àwọn sọ pé kí n rìn bó ṣe yẹ kí n rìn gẹ́gẹ́ bí ìlànà òfin tiwọn, kí n rìn.
Ẹ padà. Padà.
Kápẹ́ńtà lèmi, aláàjì. Tí kápẹ́ńtà bá fẹ́ gbaṣẹ́ lọ́wọ́ kápẹ́ńtà, a ní òfin pé ah, kápẹ́ńtà yìí o, ṣé ẹ̀jẹ̀ lówó o?
Kọ́mọ̀ jẹ́ pé owó ni ẹ jẹ́ tó ṣe fẹ́ gbéṣẹ́ fẹ́ lòmíì.
Kọ́mọ̀ yìí pé owó náà jẹ́ tó wá fẹ́ gbéṣẹ́ yẹn fẹ́ mi, èmi á béèrè. Ibi tí bá tún wá gba owó gẹ́gẹ́ bí iṣẹ́ kápẹ́ńtà tiwa, màá wá kápẹ́ńtà tí bí yẹn lọ, jọ̀ọ́ má bínú o.
Ìwọ lè kọjá ní tiẹ̀.
Ìwọ lè ṣiṣẹ́ báyìí o, bí tó bá ṣe ìdé, kì í ṣe pé kí n débẹ̀ kí wọ́n máa fẹnu bàjẹ́. Àgbàlagbà lẹ́ni ó ní kí n ṣe bó ṣe yẹ kán ṣe é. Mo dẹ̀ rí sì sí ọ̀rọ̀ yẹn náà, òun ni mò ń ṣe láti odidi oṣù kan tí Òdùmọ́sọ̀ dá mi lóhùn, tó wá ní ẹbí alọ́ba fẹ́ bọ́n sọ̀rọ̀ kan kọ̀wé sóhun. Èyíwọ́ tá a ti ń pè, tá a ti jọ ń sọ̀rọ̀, tá a ti ń ṣe bí tọmọ tìyá lórí case, bó ṣe ń dùn èmi náà ló ń dùn àwọn kan.
Bàbá. Ìgbà tẹ wá lọ́wọ́ yín ló wà, sọ́wọ́ yín ló wà ní àbọ̀wọ́ tiwọn?
Àìbóyá ìpariwo síta, torí ohun tí tó wà lọ́kàn mi sìn ni pé tí wọn ò bá ṣe àtúnṣe láti gbé case lẹ̀, àgbàdo ó gbowó àgbàdo.
But ó mì pọ̀wọ́ tiwọn ló wà.
Ọwọ́ tí wọn ló wà, torí mi ì jẹ wọ́n lówó.
Ọwọ́ tí wọ́n tó fi wà yẹn ń sìn ni
Ọ̀yẹ́
Nígbà mi ò sọ̀rọ̀ síta láti bí oṣù kan.
ọwọ́ tí wọ́n ní pé àwọn ò sọ̀rọ̀ síta, àmọ́ òun ló fẹ́ kó wà lọ́wọ́.
Ara kan tí mo fi sábà bá yín nìyẹn. Ẹ rí i pé wọ́n béèrè béèrè kan lánàá, mo ní mi ì ní sọ ipe ẹ jẹ́ kó di èní.
Èní.
Èrò ọkàn mi ni pé àjọ sọ ní tùbí
Tí mítìn yẹn ó yọrí sí rere lánàá.
Ohun tí àwọn wá gbé wá lánàá ni wípé tí ẹbí alóba bá fẹ́ bọ̀ ń sọ̀rọ̀, wọ́n kọ́ síwèé, òun wá sọ convenient time. Ìjọ wo la fẹ́ sọ?
Irọ́, wọn lè ṣe bẹ́ẹ̀ yẹn.
Lẹ́yìn ìgbà tẹ́lẹ̀ ti dúró láti January 6.
Èmi gan pè wọ́n fúnra ra mi kọ́ má ṣe bẹ́ẹ̀ yẹn.
Nígbà tó bá sọ pé wèrè náà fẹ́ ya ni, wèrè náà fẹ́ ya, ìjọ wo ló fẹ́ jájà gan?
Irọ́, irọ́, kò yẹ kó rí bẹ́ẹ̀.
Èwo ni kó sì máa yín mú? Ó yẹ kó ti wọnú ọjà ká ti gbé wèrè gidi ni.
Tó bá jẹ́ pé wọ́n ní kán lọ kọ́ sínú ìwé, ọ̀rọ̀ tó yẹ ká jọ sọ ni.
Kò make sense now.
Ẹ wo, ilé ayé kò jẹ́ nǹkan kan o, kò síbi tá à ń lọ tá à ń wẹ̀ wò ni ká pé ń tán sọ nìyẹn lóòótọ́. Á sọ fún ẹ, barrister, ẹ jẹ́ àwòtọ́ lọ́hùn ká dẹ̀ wòtọ́ ọmọ tó kù yìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ transfer kìíní yẹn fún wọn.
Ẹni ẹ nífẹ̀ẹ́ mi, ẹ fi bá mi ṣiṣẹ́ yìí. Ẹni àánú lẹ́ni ẹ fẹ́ ṣe fún mi.
Ìfẹ́ lẹ́ni. Mo dẹ̀ pé wọn ìṣe yẹn burúkú.
Ẹ dẹ̀ ti ṣàánú yẹn débì kan, mo ní àánú mi ìdè fẹ́ mọ́.
Hello ma, ẹ jẹ́ tún mú call tó wà mí. Hello ma.
Yes, sir.
Ẹ káàbọ̀ sórí ètò ma.
Yes, sir. Ẹ káàárọ̀, sir.
Yes ma.
Yes, sir.
Ah, ìrọ̀lẹ́ làwa wà o, a ti fẹ́ jẹun alẹ́ gan mo ṣe ń wò yìí.
Sir, ọlọ́ta ọ̀nà wà ní báyìí.
Ẹ ṣeun.
Àrọ̀là orúkọ tèmi ni Àfúnkì o.
Àfúnkì.
Àfúnkì.
Ìbéèrè tí mo fẹ́ béèrè.
Ṣẹ́yìn orí TikTok ni?
Bẹ́ẹ̀ni sà, Olúwafúnkẹ́. Orí TikTok Àfúnkì.
Ah, àtọ́nà máa ń bú wa rèé, àtọ́nà máa ń bú wa rèé.
Ojú yín rèé.
Àtọ́nà máa ń bú wa rèé. Ó yẹ bá wa dá sí.
Mo fi ń pè ní wípé ìbéèrè tí mo fẹ́ béèrè tẹ́lẹ̀, èèyàn kan ti béèrè, òun náà ṣe ẹ̀sán kan, ṣé bàbá jẹ
Mr. Odumosu.
Ní owó
Mi ò jẹ́ lówó o. Kó nílé ó gbọ́, kó sọ fún toko o. Ibi tó bá dẹ̀ rí pé mo ti jẹ wọ́n lówó, kan wá sọ ọ́ o.
Bàbá bá lọ́ba, bàbá Joseph, Ọlọ́run á wà pẹ̀lú yín.
Àmín.
My other question ni wípé ní ìsìn tí ò gbé fáìlì ti ràn yín lé ọwọ́ láti pé kọ́ lè gbé fáìlì yìí kọ́ lè ṣítù kọ́sá òun la dúró tì. Sanṣítù la fẹ́ kó bá wa ṣiṣẹ́. Sanṣítù la fẹ́, àwọn la sanwó láti pé kó bá wa jà ìjà yìí. A dẹ̀ ní ìgbẹ́kẹ̀lé nínú wọn. Ẹ jọ̀ọ́, kí ni a lè ṣe? Ṣé ká pariwo wọn síta ni àbí ká mú ní jẹ́jẹ́jẹ́ bá ta ṣe ń lọ yìí?
Ọ̀rọ̀ yìí ti kúrò ọ̀rọ̀ Ó ti kúrò ní jẹ́jẹ́jẹ́jẹ́ o.
Kí ni a lè ṣe tá lè fi ràn yín lọ́wọ́ bàbá?
Tí mo tó ti tẹnu mi jáde yìí, ẹ bá mi pariwo, kẹ bá mi béèrè lọ́wọ́ wọn o.
Sọ wọ́n ti sọ wọ́n ní bàbá jẹ wọ́n ọ̀nà la ṣe fẹ́ bèrè, ṣé bàbá jẹ wọ́n lówó ni?
Ẹ jẹ́ kí wọ́n ṣàlàyé.
Ká lè sanwó yẹn kọ́ gbé.
Ẹ wo géètì ló sọ.
Ẹ jẹ́ bẹ́ẹ̀ ni,
Sílẹ̀ ìgbà tí bàbá ẹ̀ tí lóun ò jẹ.
mi ì jẹ wọ́n lówó o, ẹ ṣàánú mi o.
Ẹ ló sà.
À ń gbọ́ yín.
À ń gbọ́ yín.
Mi ì jẹ wọ́n lówó o. Kápẹ́ńtà ni mí o, mi ò tí mo ti fẹ́ rí owó yẹn o.
Hello.
Ẹ kí ni nǹkan
Mi ò jẹ wọ́n lówó o. Tí n bá jẹ wọ́n lówó, màá sọ fún yín o. Mi ò jẹ wọ́n lówó o, kò síbi tá a ti jókòó sí o.
tí a lè ṣe, bàbá? Bàbá, kí ni nǹkan tí a lè ṣe?
Ẹ ṣe ṣe rí ohun tí mo lè ṣe
Bàbá ò ní lè dáhùn tí tẹ̀lé.
Pé kí ni nǹkan tí a lè ṣe tá a lè fi ràn yín lọ́wọ́?
yẹn, òun náà ni mò ń sọ fún yín. Ohun tí mo lè ṣe kò ń ṣe ohun tí mo lè sọ lórí afẹ́fẹ́ because oríṣiríṣi àmọ̀ràn náà ń gbà mí, ṣùgbọ́n
Tí mò ń sọ nìyẹn.
Okay sir.
èní nínú bí mi sì tí mo sọ̀rọ̀ yìí síta. Ẹ rí i pé mo àjọ bẹ́ẹ̀ ni meeting yẹn hold.
Látàrí meeting tẹ́ ṣe lálẹ́ àná. Ok, meeting yẹn hold.
Ó ní kí n kọ̀wé pé ẹbí Alọ́ba fẹ́ rí òun.
Ah ah, you know what le.
Ìjọ ọ̀la fẹ́ fa kínní ìdá. Mo ní mi ò jẹ́ lówó.
No, kọ́ máa ṣe bẹ́ẹ̀, kọ́ máa ṣe bẹ́ẹ̀.
Olúwa báyọ̀ gba hòtẹ́ẹ̀lì, èmi mo sanwó hòtẹ́ẹ̀lì. Níbo mo ti jẹ́ lówó? Ṣówó fóònù tó fi pé àwọn olóòtẹ́ẹ̀lì kémi tó dé ní kí n ní 9 million ni kó wá ṣàlàyé fún wa.
Ṣé ẹ̀rọ ẹ̀ tí ni? Ṣé wá sí ni?
Ẹ̀rù bà mí o, mi ò jẹ́ wọ́n lówó o, mi ò jẹ́ wọ́n lówó o.
Okay, bàbá.
Ẹ ṣe.
So ohun tí màá ṣe yẹn, mi ò ní mi tí ní sọ́ọ̀sìn.
Èmi á kàn sọ wípé sí ìtòyẹ pé Sanṣítù ẹ ti bá wọn sọ, wọn ní pé kẹ́ ẹ ṣe ní ìlànà òfin, a máa pariwo wọn síta ni by fire by ọmọ, a máa pariwo
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
Ẹ wo
bẹ́ẹ̀ni,
ọ̀fẹ́
mà, ẹ wo. Hello.
iṣẹ́ tiwọn náà bàjẹ́ náà.
Hello.
Sá, mò ń gbọ́ yín sà.
Ẹ jọ, ẹ̀yin ṣé ẹ mọ̀ pé kòkòrò kan bẹ tán ń pè ní ìjàlọ, ṣé ẹ ti rí rí?
Sá, mò ń gbọ́ yín sà. Bẹ́ẹ̀ ni sà.
Ẹ̀yin on TikTok, ẹ̀gbẹ́ tẹ́ ẹ bá sùrù bòyàn bí ìgbà tí ìjàlọ wọnú ṣòkòtò ni o. Ìbá ní ẹ fún wa lénìí, èmi náà fẹ́ pe Barrister Odumosu ká bi wọ́n léèrè. Ẹ jọ, ẹ fún wa lénìí.
Ok sà.
Ìta bá bábọ̀ lénìí sáàárọ̀ ọ̀la ní kó tó di tàbí ẹ bá wa bí àwọn èèyàn kán má ti sùrù bò wọ́n o. Ẹ dákun o.
Torí ó ti ń tú wa ní sà. Àkọ́wọ́ náà kàn ṣe normal sà o. Ẹ bá
Á pè wọ́n, á pè wọ́n lé, èmi máa pè wọ́n lénìí. Bàbá ti bá wọn sọ̀rọ̀, wọ́n ní wọn gbọ́rọ̀ sáwọn lẹ́nu pé wọ́n ní kàn lọ́ máa kọ̀wé ni, bọ̀tá máa sọ fún wọn pé kán má ṣe bẹ́ẹ̀.
wà pé àwọn náà abẹ wọn.
Ẹnu tán fi ń sọ̀rọ̀ láti ilẹ̀, òun náà ní kán máa fi bára wọn sọ̀rọ̀, kán dẹ̀ yanjú ẹ̀, kán yanjú ẹ̀.
Kọ́ kọ́
Ṣẹ gbọ́? Ẹ ṣe mọ̀.
irú ìwé wo náà kàn ṣe normal kí bàbá kan náà jẹ́ bá wọn.
Àwọn TikTok yín náà ń bínú yẹn o.
mo ti bínú.
Ẹ wo, èèyàn kan ló kù tí àsìkò ti tó.
Àsìkò ti tó
Èèyàn kan ló kù tí a máa lè fún láàyè sí because eléwo atún ni.
láti kí ìyá.
Ok, mo ti rí, ṣé rédíò ní sọ̀rọ̀? Ok, ẹ jẹ́ ká mú eléyìí gbà yẹn, last call lélẹ̀, last call lélẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ máa ní wọn gbé call yín, a lè gbé gbogbo call àbí ṣé a lè gbé gbogbo call ni?
A lè gbé gbogbo ẹ̀.
Hello, ma.
Ẹ káàsán, ẹ lẹ́ sà.
Yes, ma.
Ẹ sà, tó ọkọ tí mo fẹ́ béèrè ni pé 9 million tó bá jẹ tí yẹn, báwo náà ṣe come across sí 9 million tó?
A ti sọ̀rọ̀ pa ẹ̀.
Ìyẹn ní kí ẹ bá mi béèrè lọ́wọ́ wọn.
Orí ẹnu postman láti gbọ́ kọ́kọ́ já
Kọ́pọ̀ ṣàlàyé fún gbogbo yín náà pé ibi tí mo ti jẹ wọ́n lówó rèé o.
tó post nìyẹn.
Èmi ò ń parọ́ mọ́ yàn, Èkìtì mo ti wá o.
Ní tí mo ní a máa pè wọ́n, èmi gan personally máa wá pè wọ́n.
Èmi ò ń parọ́ mọ́ yàn lájì. N tí bá ti gbọ́ lẹ́nu mi, àbí mo kọ̀wé sílẹ̀ kí tó wá bí.
Irọ́, irọ́, kò ìwé kẹ̀.
Ẹ jọ sà, ṣẹ́ ní ẹ sà, ṣé òyìnbó ń bí tí ẹ bá gba lọ́ọ̀yà, tí lọ́ọ̀yà yín ò bá ṣe dá nínú kóòtù gan, ẹ lè fáyà, kò dẹ̀ sí nǹkan tó kò lè sọ pé ò ní release fine. Tí ẹ bá gba lọ́ọ̀yà nílùú òyìnbó, tí lọ́ọ̀yà yóò bá ṣe dáadáa ọrùn, ẹ lè sọ fún pé ẹ ní ìdí ẹ̀, kò dẹ̀ sí nǹkan tó fẹ́ sọ. So ṣe rí gbogbo ìtí Òdùmọ̀ṣù ń ṣe yẹn, tí kò bá jáwọ́, àwọn èèyàn tó wà láwùjọ gbogbo
Kán máa lọ jẹ́ kán máa pariwo lé àwọn lórí.
Kọ́ máa
wọn máa gbọ́ ọ̀gá náà
Ẹ má wò.
ṣe pé ìlú òyìnbó lẹ́wọ̀n wà,
because àdéhùn tó ṣe fún
Èmi á tiẹ̀ bá wọn sọ̀rọ̀ lénìí,
Nàìjíríà ní bíbá ẹ̀.
bàbá kò dẹ̀ wá sí Nàìjà,
èmi á bá wọn sọ̀rọ̀ pé èwo ni kán jẹ́ ẹjọ́ fẹnu sọ̀rọ̀, èwo ni àbúrò ọlọ́mọ kọ̀wé.
kò wá sí Nàìjà. A gbọ́ pé níwèé, a gbọ́ pé kò níwèé, a gbọ́ pé kò níwèé, a gbọ́ pé Òdùmọ̀ṣù ò níwèé ní òṣèlè wá sí Nàìjà.
Mo gbà wọ́n síṣẹ́ ní wọn defend mi ní kóòtù rí títí iṣẹ́ ọ̀dọ̀ ẹ fi jarí
Kán má ṣe bẹ́ẹ̀, kán má ṣe bẹ́ẹ̀ yẹn.
Nǹkan tó sọ fún bàbá kò láwùjọ fún bàbá pé wọn ò ní ìwé, ò lè wá wá àwọn ọmọ ẹ nínú ẹjọ́ apààyàn.
tó fi rí báyìí. Àwọn ọmọ wíwìn ló fi lé mi lẹ́yìn, ló fi lé mi lẹ́yìn. Àmì mo tún gbà yẹn mọ́ra, mo tún lọ gba ẹlòmíì.
Ṣùgbọ́n àwọn tí wọ́n tì mí ní.
Torí time, because tí mi nípa arọ́ fún yín, tá a bá jókòó tí kìíní yẹn mi nílùú kúrò níwáyé. So bàbá,
Ẹ bó ṣe ń káwọn èèyàn lára ni.
ẹ wo, tá a bá ká wọn lára wọn kàn dé mi mọ́lẹ̀ ni. Èmi ò sì fẹ́ kán dé mọ́lẹ̀ torí a tún máa ṣètò míì ní ọwọ́ rọ̀lẹ́. Bàbá, àti gbọ́rọ̀ lọ síwájú, àgbẹ̀ lọ sẹ́yìn. Ọ̀rọ̀ Òdùmọ̀ṣù, mo rí i pé ẹ fẹ́ sọ̀rọ̀ wọn lánàá, ẹ mú sínú, ẹ lẹ́ẹ̀fẹ́ kó dè ní pé torí Meeting kan fẹ́ wà tẹ́ fẹ́ jọ sọ láti sọ̀rọ̀ yẹn tùbí nùbí, ṣùgbọ́n tẹ́ ni wọ́n sọ yẹn, mo fẹ́ put into bracket. Tó bá yẹ pé lóòótọ́ ni wọ́n sọ, èmi ní faramọ́ ẹnu tẹ́ ẹ fi ń bára yín sọ. Ẹ ló barrister, báyìí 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 o. Even tó bá yẹ pé nǹkan kan ní wọ́n ti ẹ̀ fẹ́ gan, ẹnu yẹn náà ló yẹ kẹ́ ẹ jọ fi sọ fúnra yín. Tó bá jẹ́ pé ìwé lẹ̀ ń kọ síra yín láti ilẹ̀ tẹ́ ẹ fẹ́ nu sọ̀rọ̀ rí, màá ní bàbá, ìwé tẹ́ ń kọ tẹ́lẹ̀ òun náà ní kẹ́ ẹ lọ́ máa kọ. Bó sì sọ pé ẹnu lẹ fi ń sọ̀rọ̀ tẹ́lẹ̀, kán má tọ̀nà ẹ̀ sí ẹ lọ́ máa kọ sínú kọ́ wá jẹ́ pé láàrin ọdún kan.
Èmi ò jẹ wọ́n lówó o.
Ẹ̀bẹ̀ tẹ́mi wá ń bẹ Barrister Odumosu máa dẹ́ pé torí mo sọ èèyàn dáadáa lèmi mọ̀ wọ́n sí, ẹ̀yin náà dẹ̀ ní èèyàn dáadáa lẹ́ mọ̀ wọ́n sí. So mi wà ní fẹ́ kán jẹ́ kí táwọn ayé bá gbọ́pọ̀ náà gbé fáìlì lẹ̀, wọ́n á bá máa sọ pé àwọn ni wọ́n ń delay justice.
Àwọn ló delay ẹ̀ báyìí.
Mi wà fẹ́ kó rí bẹ́ẹ̀.
Odidi oṣù kan, ó yẹ ká ti kọ̀wé kí coroner open o.
Mi fẹ́.
Bàbá yẹn ò fẹ́ ṣiṣẹ́ láì ṣe pé Bí ìlànà òfin, kápẹ́ńtà lèmi, mi ò gbọ́ nǹkan kan.
Gẹ́gẹ́ bí ìlànà òfin. Èmi máa pè wọ́n pé kán jọ torí Ọlọ́run, kán má jẹ́ káwọn èèyàn máa pariwo wọn pé Odumosu ni ò jẹ́ ká rí justice. Mi ì fẹ́ kó rí bẹ́ẹ̀. A máa pè wọ́n, á dẹ̀jọ́ sọ̀rọ̀.
Kẹ́lẹ́ bá mi rántí àti pé ìjọba Lagos State náà kàn ṣàánú mi. Àwọn náà ń gbọ́ mo ṣe ń sọ̀rọ̀ yìí. Mo fi sátí mídíà kiri wípé kàn jọ bàbá wa Sanwó-Olú, kàn bá wa ṣí coroner yìí padà.
Bẹ́ẹ̀ ṣe ń sọ yẹn.
Bàbá wa ẹgbẹ́ tó kún, kàn bá wa kọjú, kàn bá wa mú àwọn tó ṣekú pa ọmọ mi. Mo ti fẹ́ kú sínú ilé. Bàbá wa Tinubu, kàn máa gbóhùn mi báyìí. Kì í ṣe ibi nìkan kọ́ ló ń pààyàn sílé o, ìbọn kọ́ ló ń pààyàn o. Àìrí ìdájọ́ òdodo gan ó lè pààyàn, torí ìrònú yẹn mú mi pé ṣé ó lè ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè tí mo wà yìí?
Pé kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀. Tó bàbá, ẹ dúpẹ́ lọ gbogbo àwọn fans yìí.
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí QH Radio wípé ayọ̀lẹ́ máa fi gbà lágbára Ọlọ́run.
Ẹ dúpẹ́ lọ́wọ́ fans yìí.
Gbogbo àwọn tí wọ́n ń support mi, iná ò ní tọ́wọ́ yín o.
Àmín.
Ó kù níbọn ń dún o. Ibi tó kù sí yìí, tí nǹkan bá gúnyàn lẹ́sẹ̀, tó bá tó àkókò tó fẹ́ yọ, ó lè jẹ́ àkókò yẹn ni ó máa dùn yàn. Ṣùgbọ́n mo nígbàgbọ́ wípé Ọlọ́run tèmi sì kò ní jójú tì wá.
Bẹ́ẹ̀ ni, ó fẹ́ yọ nìyẹn, ó fẹ́ yọ. Àmín.
So a máa rí ìdájọ́ òdodo.
Àmín o.
Ẹ ṣeun gan ni.
Tó gbogbo ẹ̀yin fans wa, a dúpẹ́ lọ́wọ́ yín títí gbàtà tó máa padà yọjú sí yín lórí ètò. A kì í pé ẹ kú kalẹ̀.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.